They truly love Mohbad and they want justice for this guy, or they are just doing it for something else?
The sniper, no one is doing justice for Mohbad without an underlying interest. Ìtorí ìrègùn láyé ń ṣoore o. Now, I will categorize people now and I will tell you what is the interest they or what is the gain they are, what could be their potential gain. Let me put it that way. You see, the first
Mind you, my question, hold on, mind you, my question is not just on the Baba side.
No, I know. That is why I want to Spread the discussion.
I'm talking about general.
I just want to spread it. Don't worry. The sniper, I deal with you. You see, everybody get, even myself, Dra, I have interest, I have a potential gain in this justice for Mohbad, but I belong to a particular group too. You see, the first group I will mention is the group of some hosts, because they have the leading effect in this justice for Mohbad movement. If you see anybody hosting, their gain might be, "I want more followers. After justice for Mohbad, I want to use these followers for my own platform." Some hosts might be, "I want to gain money. I want to gain fame." And then they might still belong to another group too. The second group now. The second group are these online vendors, online people that they have things that they are doing personally, but they want to use justice for Mohbad to push their business at the end of the day. So immediately you start knowing them now, they will have connection clicks with the enormous people that have associated with justice for Mohbad. Now, number three, this third set of people are people who have genuine interest to get justice for Mohbad. But of course, because of the effect of these hosts that are doing their own things and people peer pressure, online peer pressure, like this person is talking like this and they are giving him gifts. I can do more than this person. I can also abuse people and get gifts. Yes, or I can talk. I have a way of talking and people will laugh. Then, that's another kind of mental gain at the end, or to make good, make yourself good. You are massaging your ego. That is another gain. And then another gain where me I fall to is an injustice to one is an injustice to all. You see what happened to Mohbad, eh? Forget it. It can happen to your son. It can happen to anybody. Forget that Mohbad is singing.
Ọ̀rẹ́ mi,
You might have money, you might not have money. It can happen to you.
ò bá ní Enemy wà ní enemy mo ṣe yọ̀ sọnù, enemy sọnù, enemy sọnù.
Ẹ má máa tanra yín. Ẹ má máa mi ò
Aṣáàjọ Monday ló ń ṣá àwọn angel tó ń kọjá, abeg.
Yeah, I'm not talking to anyone now. I'm saying it into the atmosphere.
Abeg.
No, there's so pé kó ṣẹlẹ̀ sí anybody.
Dra, can I engage you a little bit, Dra?
Papariano, you're welcome.
Yeah. When you say that according to your observation, it's mostly seem like everybody in this justice for Mohbad is motivated by what they want to gain, mostly, or they are attached to what they want to gain. Is that how you put it, or how did you put it in your own words?
Yeah, I have not finished the last part, which many people also belong to, which is another form of gaining too. Yeah, so I would use, you are right, gain. Yeah, I use gain. They have something they want to do.
There's always something to gain, right?
But let me say the last part. Let me say the last part. Yeah. You see the last part, these are people who feel like anything can happen to anybody at any time. But let us always make a difference. This thing it is already in the forefront of the public. Let the public trash this thing like it happened during EndSARS, that the police are not, they are not, I won't say they've stopped, but it has reduced drastically now that they harass people on the road.
Because you are putting on dread, they feel you are irresponsible and they start, all those things are reduced in the public to a large extent now. And that was the effect that some people took it on them, that this thing must stop, which is the same thing in Justice for Mohbad. Stop bullying people, different different things that are associated with this Justice for Mohbad movement. And that is the gain of some people. Pé ká sì kan kí bó jẹ́ ìwà kan yìí la fi orí bọ̀bọ̀ yìí sọ pé torí bọ̀bọ̀ yìí ni àwọn artist ò ṣe ń sign rádaràda mọ́, torí bọ̀bọ̀ yìí ni everybody ló ń ṣe DNA, torí something ṣá about it. Yeah, that's my own gain. Yeah, thank
All right, so let us start from Baba Mohbad. Okay, from your observation, what do you think could be the interest of Baba Mohbad? Do you think he's also motivated by what he wants to gain, or he's just in for true justice?
Yeah, you see, Baba Mohbad is another entity in this whole movement that I realize that people, we all should sit back, look at him, look at his antecedents, look at what he has said in the past, look at what he has done, and look at what is on ground. We look, then we might see what is this man gain at the end of the day. Because there are so many questions that is begging for answers that I think Baba should come out and really answer it, answer straight, sọ̀rọ̀ sàn, which are many, many. I can mention like one or two. Number one, why is your family not together? Do you at any instance have any dealing with your daughter-in-law?
Ẹ̀yin mo tó bí ẹ lọ́mọ kò ní dáa fún olóṣó rádaràda.
Might recall back to Yeah, that you can recall back to.
Ìyá tó bí ẹ lọ́mọ ẹ̀yin mólì kò ní dáa fún.
That you can recall, that you can bring back to the table with this girl that àtijọ́ jẹ́nu ewé o, àtijọ́ jẹ́ ń bíbá yìí o, àtijọ́ ṣe dáadáa fúnra wa rí o, ọkọ ẹ ló kù yìí o, jẹ́ ká jọ wà. Ẹ̀hẹ́n. If that is not the case, then why is your family so divided that the public trying to help you are meeting an embargo because your family is not united? I can ask him those kind of questions, and then I want him to answer straight. Sọ̀rọ̀ láàrin ajẹ́múnímúní pẹ̀kọ̀rọ̀. Ah, ọmọ yẹn ni ò gbà ó, kinní kan, kinní kan. Then ọmọ yẹn ni ò gbà. Kí ni nǹkan tó jẹ́ kọ́mọ yẹn máa gbà? Kí ni nǹkan tó fà á? Kí ni ó break yín? Kí ni nǹkan tó break ẹ̀yin méjèèjì? Ok, ọmọ yẹn ni ò gbà. Ṣé nítorí pé ó ń fi
Òjò àbí pọ́ọ̀kì àbí tó gba 30 owó ọtí ẹ èwo ni ògbówó nu gbogbo yín sẹ́yìn tẹ́ fẹ́ dá 10 million yẹn, 10 million. Ọ̀gá yín kẹ̀ pátápátá, olórí oko káàfàtà yín, ó láwùjọ kọ̀ọ̀kan bú lọ pẹ̀lú bó ṣe ń fọwọ́ gbáyà tó 100,000, 100,000.
Karimo, let make am. You no go free for all this Dey fall upon you.
100,000. Tí ó tó $50 yẹn lọ fún bàbá Mohbad lóṣooṣù.
Where you sit down put now, you don put how many piece now?
Lọ jẹ́ ká rí mú mi. Ẹ 100,000 tí ò tó owó Baileys yìí gan, owó tí mo fi ra Baileys yìí kò tó, ó ju 100,000. Ẹ owó tí mummy Láìtọ̀ fi ra Baileys yìí fún mi, ó ju 100,000 lọ tó ń fún bàbá lóṣù tó ń jẹ́ kárí mú mi. Wọ́n láwùjú àwọn àǹtí ẹ̀ BJ ó láwùjú kọ̀ọ̀kan bú lọ.
How much for Baileys wey dey pass 100,000? How much dey sell Baileys?
Ẹ
100,000, no how much e be for Nigeria?
Ó láwùjú nǹkan lọ àgẹ́ àgẹ́ àgẹ́.
Olórí burúkú.
Èmi BJ tó ọ̀rọ̀ yẹn sọ̀nà ń kò gbọ́, ń kò gbọ́ dáadáa. Kó níyàn bá fẹ́ lẹ́nu, kó níyàn bá fẹ́ bú níyàn, á lẹ́nu, á tún lówó lọ́wọ́ pẹ̀lú. Lórí ìjókòó mi, ìjókòó mi, ìjókòó mi, lórí ìjókòó mi yìí mo jókòó sí lórí ìjókòó mi yìí, ẹ èmi lówó lọ́wọ́, mo ní mọ́tò, mo tún nílé, ilé ńlá, ilé kàǹkà, mo tún ní góòlù, Mo tún lówó lọ́wọ́.
Na the only ìjókòó na you dey put for body. Na only that one you get for this earth.
Ẹ ìṣẹ̀nu lásán iye èèyàn máa fi ṣe ẹnu lásán kọ́ bó tún níṣẹ́ lọ́wọ́, iṣẹ́ gidi pàápàá. Ẹ ìṣẹ̀nu lásán lórí ìjókòó mi kó nìyàn bá pé ká tákà, kó bá pé ẹ̀jẹ̀ ká fi iye báyìí tákà wàláì máa kó lẹ̀.
Na this one dem dey talk say you dey find
Ẹ iṣẹ́ yìí yàn máa wí pé kán bá bí yín dà kẹ́ẹ̀kó yé ó yá ẹ̀ tóyín kékeré nkè kán bá bí ẹ dà, ṣe transfer 5 million lẹ́sẹ̀yìn lẹ́sẹ̀yìn, ṣe 5 million, kémi náà ṣe 5 million. Ìyá Poor Grace, kán bá bí ẹ dà, ṣe transfer 5 million, kémi náà ṣe five transfer. Fóònù mi dà? Ó yá, ẹ ṣe transfer 5 million, kémi náà ṣe transfer 5 million lẹ́sẹ̀ lẹ́sẹ̀ yìí lẹ́sẹ̀ yìí lẹ́sẹ̀. Ìṣtọ́ọ̀kì Haúsá, Haúsá tó ń ṣe fọ́ J4M ẹ, Haúsá tó ń ṣe J4M, ṣe transfer 5 million, kémi náà ṣe 5 million lórí ìjókòó mi, lórí ìjókòó mi. Fẹ́ńjẹ́nàsì asùpàlẹ́pọ̀n onípàlẹ́pọ̀n, ìwọ náà ṣe 5 million, kémi náà ṣe 5 million. Kọ́ńfú kọ́ńfú ológun ṣọ́ torí sẹ́ǹtì ó ti fọmọ ṣe skit pa, ó tún ṣẹnu ọmọ bí ẹnu pẹ́pẹ́ yẹ ọmọ ọlọ́mọ iṣẹ́ ẹ̀dẹ̀ orí olórí, ó ti forí olórí ṣe skit pa, orí olórí déédéé, orí owó yóò pa lórí skit yóò ṣe. Ó yá, ṣe transfer 5 million, kémi náà ṣe transfer 5 million. Èsì náà dídá ń bẹ̀ báyọ̀ bílíọ̀nsì olóṣì onírùgbọ̀n funfun, adìyẹ funfun kò mọ́ra rẹ̀ lágbà dédé yín, orí olórí rẹ̀ ń lò èso orí gbogbo yín lọ́rùn yín. Who are you? Who are you that you are saying you want to talk to me on my WhatsApp number now? Ta ni ẹ? Kò ṣí dànù. Kò ṣí lọ. Do you have my WhatsApp number? You want to talk to me on my WhatsApp number? Kò ṣí lọ́jọ́ kó rẹ̀ lọ, má wàá divert mi kúrò níbí báyìí. Gbogbo yín ẹ rí 10 million ẹ máa pọ̀. Kí ló dé tẹ wá pọ̀ kò ṣì bẹ́ẹ̀ yẹn tẹ́ pọ̀ yànyà? Àbí mi gbọ́ ni wọ́n láwọn fẹ́ dà o, àmọ́ ṣe àbíná àbọ́dún ti wọlé o, owó ọdún tó wà ẹ ní tìjú, wàhálà ẹ ní tìjú, gbogbo yín kò ní tìjú, wéènà tìjú, wéènà tìjú rárá. Ẹ rí 10 million dá láàrin ara yín, láàrin ara yín, láàrin ara yín. Ẹ kàn pọ̀pọ̀ òṣì, ẹ pọ̀pọ̀ ya kí ni kókó pípọ̀ tẹ pọ̀, ẹ pọ̀, ẹ kàn jóye bá ń kún jọ, bá ń kún àga, bá ń kún ṣò, bá ń kún láìfù. Ẹ fọ́nbù yìí náà ni fọ́nbù, ẹ kàn pọ̀pọ̀ bá ń kún jọ. Ṣé ẹ mọ̀ pé inú pásítọ̀ kò ní dùn ní kérò kan pọ̀ kó fẹ́ ṣàjọ̀dún kan rérò pọ̀ rẹpẹtẹ, kó wá dìgbà ẹ̀dáwó, ẹ̀dáwó rìn àjò, ẹ̀dáwó kọ̀lé, ẹ̀dáwó tọrẹ àánú, kọ́ má rí 5 5 naira, 10 10 naira nù páànù. Kó wá dáàrin méjì, pásítọ̀ àgbà máìkì á bínú tán, á pààrà fún gbogbo yín, toró mọ̀ pé ẹlẹ́rọ máa wá gbowó lẹ́yìn àjọ̀dún, aláta pàápàá máa gbowó, oníyọ̀ máa gbowó, ẹ̀yìn adẹ́tù jẹ́ ráìsì kẹ́ tó máa lọlé lé ní gbèsè kójú má rí bí dédé ara ro oògùn rẹ̀. Pásítọ̀ bá gba máìkì á pé ẹ wá ẹ dáwó. Àṣẹ tí ẹ̀já mọ́ nǹkan kan, àṣẹ kò sí nǹkan kan lọ́wọ́ yín, ìyá Poor Grace ẹ. Ah, I am sorry on your behalf. ₦10 million. A sọ̀rọ̀ 20 million o, àbí 20 million ni? A sọ̀rọ̀ 20 million, ₦10 million. Kò sẹ́ni tó lè jáde gbà, kò sí ẹ lè pín láàrin ara kẹ́tì ẹ̀ wá sọ pé òkè o, àti rí 5 million bẹ́ẹ̀ o. Ẹ tí ẹ sọ pé ẹ ti rí 5 million, kẹ́ ẹ wá gba 5 million sí lọ́wọ́ public. So public yẹn ò mọdún ṣe. Mi fẹ́ bá yín fà jìnnà torí gurexi online. Tó bá yẹ pé kò ń ṣe pé ọ̀rọ̀ life ni ẹ You swear to God I can't give 5 million. Ogun ló máa pa ẹ́. San Francisco, ó ní délé pé ẹrú ogun ló máa jà. Kò ní dá fún ẹ, ayé ẹ bàjẹ́, olórí burúkú, wèrè, ẹrú ogun, olófò. Ebi ò lè fún 5 million, wèrè, olórí burúkú. Tọrùn mi yìí, chain àti pendant lọ́ta, wàá kó change fún mi. Chain yìí àti pendant lọ́ta, kò ní dáa fún ẹ. Chain lásán is over $3,000. Chain yìí tí mo gbé sọ́run, ìyá ẹ̀, ogun máa pa ẹ̀ ní. Bó ṣe fojú kéré mi yẹn, ọ̀rọ̀ àfojú kéré ẹ̀. Olórí burúkú, aláyé bàjẹ́, má lọ sóògùn pa fún mi, olórí burúkú. Bí gbogbo yín ṣe máa jóye wèrè nìyẹn, kẹ́kọ̀ọ́ ṣì dànù, olórí burúkú, aláyé bàjẹ́. Má lóògùn pàdé mi, olófò. Èmi ò lè fún 5 million. Ẹnu lóru pàwọ́ àbí ń ṣe mi. Ah, earring mi tí mo wọ̀ lọ sí kinní, earring mi yẹn má bàjẹ́. Ẹ jẹ́ kí n fi wọ̀nyí. Olórí burúkú yìí, olóṣù tí wàá dá ìbá tì mí, ọmọ àlè. Lóṣù, ẹ jẹ́ fi wọ̀nyí. Earring yìí ó wó, ẹ wò, ṣé ti ẹ tí kò ti wó? Ṣé ti mi dẹ̀ máa ń sòwò ẹ̀ẹ̀kankan ni máa wọ̀. Ṣé ti rí? Ó ti bàjẹ́. Ó ṣe wà ẹ́ sì máa ta ni. Méjèèjì yìí, ẹ méjèèjì yìí, over $3,000 tó wà lọ́wọ́ mi yìí. Olóṣì, ó mọ iye tó ń ta gíráàmù ń sìn. Ó ti yá wèrè, ó ti wó ń dànù. Kò sígbà tí mo lè wọ̀ báyìí, ó máa ń ro mí létí ni. Ah, mo bá béèyàn kan pàdé ní party ni. So bí màá yẹn ṣe hug mi lánàá báyìí, bó ṣe hug mi, wọn ò mọ̀ọ́mọ̀ ẹ earring yẹn ó wá ó ṣe mọ̀ mi fẹ́ ṣe bọ́n ṣe ní káwọn hug mi, ọwọ́ wọn ó wá press ẹ̀ papọ̀. Mo kàn gbọ́ káwọn ni, mo gbọ́ káwọn yẹn báyìí, mo ní, "Ah, kíní ti bàjẹ́." Ṣẹ́rí ibi ibẹ̀ yẹn gan mi wá, eérún yẹn ti rún sílẹ̀. Ṣẹ́ ti rí bó ṣe wà yẹn? Títà ló máa bá dé, máa lò ẹ̀kankan dẹ̀ máa lò. Etí ń ro mí lànà ni kí n tó bọ́lẹ̀. Olóṣì, èmi ò lè fún 5 million. How much is 5 million now? Tí dọ́là tiẹ̀ tún ti wá lọ sókè. How much is 5 million? Olódo, èló ní 5 million? Èló ní 5 million lọ́wọ́lọ́wọ́ yìí ní Nàìjíríà money? Tó bá ṣẹ́ dọ́là, how much is 5 million? Ó ti yá wèrè. Ẹ kọ́ sí dànù. Set àwọn smellos, àwọn olóòórùn, olóòórùn ni gbogbo yín, olóòórùn dọ̀tíánò òun ni gbogbo yín. Kò ní dáa fún yín. Tún padà wá, padà wá. Mi lè fún yàn 5 million, mi lè kó 5 million lé. Ó lè ṣì ọkùnrin dẹ̀ ní ẹ o. Àwọn òbú ẹ, àwọn tó ń pe baby, tó ń pe àǹjọ̀nù ń baby torí 200,000, àwọn yẹn ló pè mí ni. Ẹ ah, wọ́n lọ́dún wà ń ta o, wọ́n nítorí owó ọdún òun ò lè lówó fún búrẹ́sì o. Ẹ. Jájà mi wà. Mi máa rí orí chájà rẹ̀, níbo ló wà? Níbo lórí chájà mi wà o? I got this purse. I got it from H&M. Ṣé like it? H&M mo ti rà. Ó fine gan. It's beautiful, right? I bought it from H&M ní New York. I love it. It's nice. Ara àwọn ẹrù tí mo ní gbèsè ní ibi rẹ̀ pa mí, ṣé mi kò ní jẹun báyìí?
Ẹ ní tìjú. Ẹ lówó lọ́wọ́. Ẹ ṣe jàre. Ẹ lówó lọ́wọ́, ẹ tún bèèbù. Ẹni tó máa ṣàyín lẹ̀. Thank you jàre. $35. $35. Ó yá, wá máa lọ sógun pa olóṣì ọmọ àlè. $35 ni mo rà á bì. Èmi àti ìyá ẹ̀ lájọ rà ní store. Ẹranko lóṣì. Ẹ ṣe jàre. Gbogbo yín, ẹ kọ pọ̀pọ̀ òṣì, ẹ pọ̀pọ̀ yà, ẹ pọ̀pọ̀ ránu, ẹ lówó lọ́wọ́. Ẹ lè gba bàbá gùn ẹ sílẹ̀. Ẹ kẹ́tì ẹ̀ wá bọ́ta kẹ́ sọ pé at least ẹni tó máa dáṣọ fún ni tọrùn ẹ̀ là á kọ́kọ́ wò. Ó gbọ́ ni, ẹ gbọ́ bó ṣe kọrin yẹn ni. Orin màlá kan ló sọ ni. Ó ní kí wọ ẹlẹ́rù má ṣàfihàn. Tó bá fẹ́ kán gbèrú ẹ̀, ìwọ ẹlẹ́rù fúnra rẹ̀ gan má ṣàfúnra. Ó ní tó bá fẹ́ kán gbèrú ẹ o, kí wọ ẹlẹ́rù má ṣàfihàn, kí wọ ẹlẹ́rù má ṣàfihàn. Ẹ fẹ́ wá gbowó lọ́wọ́ public, èló lẹ́yìn fúnra yín ti dájọ́? Èló lẹ́yìn ti dájọ́? Ẹ kú lé o.
Ẹ káàbọ̀.
Ẹ kú lé o.
Ẹ káàbọ̀. Ṣé ẹ mú yàn dáadáa?
Ah, mo mú yàn, mo mú yàn, mo mú bọ̀bí. I suck bọ̀bí, bọ̀bí, bọ̀bí tó fresh ni mo mu.
Ẹ káàbọ̀, ẹ ò fẹ́ ṣe fáìdì.
Ẹ káàbọ̀, ẹ kú ọdún àná, ẹ kú ìnáwó àná.
Ẹ bá gbé dádì, ẹ jẹ́ gbé dádì àbá àtàtì Yétúndé sókè.
Ìyá ọ̀rọ̀ bọ̀. Ẹ kú ìnáwó àná. Wàhálà ìbí pé kí n wà bẹ́ẹ̀ ni. Kí n ṣáà máa jẹ, kí n máa jẹ, ó ṣú ọ̀bàjẹ́ àti mọ́mí Láìtàn. Ẹ̀yà mọ́mí Láìtàn ṣe ẹkú ìjọ mẹ́ta àná. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ó pọ̀ pọ̀ pọ̀.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, pọ̀.
Mọ́mí J, Mọ́mí J, ẹ bá ṣe ń dárúkọ dádì àwọn ẹ máa dárúkọ ẹ ti màǹtí Yétúndé. Ẹ ti màǹtí Yétúndé.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Ẹ kú ìnáwó àná, ẹ kú rìn àná. Báwo ni àwọn ọmọ mi ń kọ́?
Mọ́mí Python, mo mà ti yé tú ẹ àbọ̀ ìlélẹ́yìí ẹ ó lè lẹ́yìn.
Àbí o.
Ó lè lé. Ó lè lé.
Ó pọ̀. Yeah, àbí o.
Lélẹ́yìí ẹ ọmọ ilé Gbogbo wọn ni mo mọ̀.
Àbí o. Èyà, èyà, ẹ kú àná. Àwọn ọmọ mi ń kọ́, àwọn ọmọ mi ń kọ́, báwo ni?
Àríkẹ́ ń kọ́. Àbíkẹ́, Àbíkẹ́.
Jordan nǹkan àtàbíkẹ́, wọ́n ti sùn.
Ẹ rí pé wọ́n sùn lánàá ni. Wọ́n sùn lánàá ni.
Jó dáadáa, mo like bí Jordan ṣe ń jó.
Ọlá ìlọ.
Jordan má mọ̀ jó.
Ara yín.
Ìyá ò dẹ̀ mọ̀ jó. Ọmọ mọ̀ jó.
Ìyá ò mọ̀ jó.
Ẹgbẹ́ tí mo rí jọ́dá.
Ó mọ̀ jó.
Bá dẹ̀ yìí gbogbo lójú àgbọ̀.
Mo like step ẹ̀, àwọn stepping
Báwo ìyẹn káàárọ̀ sà.
Daddy o, daddy o, daddy o.
Daddy o. Olúwa dá bàbá sí fún wa, bàbá o, bàbá o, bàbá o. Olúwa dá bàbá sí fún wa.
Àbọ̀ ìyẹn.
Ẹ kú
Àbọ̀ ènìyàn.
Wọ́n ní ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ sà.
Money, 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 money.
Àbọ̀ ètò wà pa.
People.
Àbọ̀ ètò ní rival.
Happy, happy smiling people. Ṣé dáadáa ni?
Àlàáfíà sà, àdáadáa ni o, ẹ káàárọ̀ sà.
Orin àkọwọlé Ìbàdàn, ó ní gbé mi sókè.
Àbọ̀ ètò kọ́ mọ̀.
Gbé mi dìde, fà wá lọ́wọ́ sókè, kágájú ayé lọ.
Gbogbo ayé mi.
Ayé wa, jẹ́ kó yọ jáde.
Tètè ṣe ó Jésù.
Fà wá lọ́wọ́ jáde, fà wá lọ́wọ́ sókè, má máa jẹ́ kó pẹ́.
Olúwa ṣeun o. Àbí tayọ̀tayọ̀.
Àbọ̀ ètò ṣọ̀.
Ẹ jẹ́ à mute, ẹ jẹ́ ká bọ́ ìsọ̀rọ̀ ẹ̀jọ̀. Ẹ jẹ́ à mute.
Olúwa ṣeun. Àbí tayọ̀tayọ̀ wọnú ọdún tuntun.
Àmín.
Inú mi dùn pé gbogbo ẹ̀yin tèmi náà láyẹjọ́ pàdé ń sìn. Ayẹjọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ayọ̀ adẹ̀jọ́ tún fi ayọ̀ tún pàdé ara wa again.
Àmín.
Hey, as the host, we thank God for your life. We thank God for you, and we thank God for the dependable ally in Mommy Lighton.
Amen.
Ah, what a proud woman, what a proud mother.
You.
Abiyamọ tòótọ́, abiyamọ tó lè ṣe wájú tó lè ṣe ẹ̀yìn, abiyamọ alágbàtọ́ gidi.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Thank you.
Ẹ máa dúpẹ́ lọ́wọ́ mọ́mì mi.
Ó yá, màmá o, màmá o, màmá o, Olúwa dá màmá sí fún wa.
Màmá
Màmá o, màmá o, màmá o, Olúwa dá màmá sí fún wa.
Mọ́mí láti ẹ ṣé máa kó àlejò.
Nínú wa o.
Mọ́mí Láìtàn.
Ó kún èyí.
Ọlọ́run akẹ́kọ̀ọ́ tó wà máa pọ̀ sí.
Ó kún.
Mọ́mí Láìtọ́ máa pọ̀ sí o.
Mọ́mí láìtàn
Kí oúnjẹ bọ̀ fún mi.
Àbùsí àbùsí tó
Ẹ ṣé máa o.
Látẹ̀rọ wọ́n tún di oúnjẹ wálé fún mi.
Àríkẹ́ni ní o, thank you.
Mọ́mí
Mọ́mí ẹ ṣé máa, God bless you ma.
For you.
Thank you ma, thank you ma, ẹ ṣé ma. Mọ́mí láìtàn èmi náà ń bọ̀ New York láìpẹ́.
How I feel love.
Ọlọ́run á pọ́n yín lé.
Gbogbo ibi táwọn ọmọ yín náà bá wà, wọ́n á ràánú Ọlọ́run gbà o.
Ẹ wo pàtí Wo Karimọ́ rèé, Karimọ́ rèé.
Àmín o.
Karimọ́ ti di celebrity o. Àti wo pàtí wà ló ti pariwo Karimọ́. Tálílé Karimọ́ rèé.
Èmi kò yá tijú, èmi kò yá jó, mi yá tijú.
I hope say you don't pay for their
Makeup tẹ́rí lójú mi yẹn, mọ́mí Láìtàn ló ṣe makeup mi o. Wọ́n ní kí Ah, I feel like ẹ mọ bí mo ṣe feel ṣá.
Fine.
Like èèyàn ò kí ẹ̀ fún mi bẹ́ẹ̀ yẹn rí, yàtọ̀ sí ọkọ mi ò ṣe get like genuinely mi ìrẹ́ni tó kí ẹ̀ fún mi bẹ́ẹ̀, like mò ń bọ̀ wọ́n ti wá yàtọ̀ sí pé bóyá mò ń bọ̀ lè yọ ọkọ mi náà máa ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi ṣe get. Wọ́n ní kí wọ́n àwọn gan ló choose aṣọ tí máa wọ̀ lọ party fún mi. She choose the clothes she even gave me clothes tí mo wọ̀, àwọn size mi tán nílé, tag ṣì wà lára ẹ̀ o. Wọ́n ní kí n má wọ̀ tí mo wọ̀, wọ́n lọ káṣọ síta fún mi.
Wow.
Yẹn àwọn these are designers clothes o. Àwọn wọ́n tún wá ní kí jókòó, wọ́n tún ṣe make up fún ẹ. Ẹ rí pé make up yẹn yàtọ̀, ẹ rí pé yàtọ̀. Wọ́n kó oríṣiríṣi tó jọra ẹ̀ tó jọra wọn. I was like, wow, I feel loved. I feel like
Padà ní kẹ́ wọ́n láwọn
Gbogbo abiyamọ gbọ́dọ̀ yà.
Karimọ́ ló yá láwọn ò lọlé mọ́sẹ̀, àwọn ò lọlé.
Wọ́n láwọn.
Àmọ́ wọ́n jókòó nu mọ́tò tí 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 màmá tún padà àìjà lọ.
Wọ́n náà fẹ́ lọ tọ̀ jọ́dá fẹ́.
Sọ̀rọ̀ ètò owó kọ̀ọ̀pọ̀ mi papọ̀ mọ́ lánàá. Dóyin gist rẹ tán lánàá nígbà tá a jọ ń sọ̀rọ̀ nítorí mọ́ èmi wà bẹ́ẹ̀ ilé mọ̀ sọ.
Omi àwọn gidi.
To me, it's not to build up anything. It's not to build my activism. As a matter of fact, I'm even downplaying what I can do. I've been silently listening for so many times. It's just that maybe in the span of a month now, I've really come out. And me coming out is just trying to come and hammer some things because I've seen the people always fighting and calling each other name.
Whereas they are not calling for Mohbad that they are fighting for again. And that is why I'm here now. If I see changes again, màá tún shrink back in it. That is me.
The sniper, are you there?
I'm here, I'm here, I'm listening to you guys.
I want to do what this one top movie do. I mean, the way I engage those guys, I just want to try to engage him that way.
Yeah, go for it.
So that you can just listen. So just listen to him. Just listen. Okay, just listen. So what you are saying now, happy, okay, is that you are not yet sure, okay, of what you want in justice for Mohbad, right? Because you have not seen it.
Wrong. Because you are not listening to me.
Oh, no.
I've said
No, let me put it this way. What I'm saying is this: you have not seen something to gain yet in just for Mohbad, right? That's what I wanted to say.
I'm not here to gain. What I'm here to gain, I've not even seen it. And it is for everybody's gain.
No, that's what I'm saying. That you have not seen what you want to gain just for Mohbad yet, right?
I beg, no verse. Somebody dey at the reply comment section. Yeah, you said what, Papaya no verse. I'm sorry.
I said you have not seen what you are yet to gain in just for Mohbad, right? What you are yet to gain just for Mohbad, you have not seen it yet, right?
Papaya, no. Na me you dey deal with o. That question is ambiguous now. Look at what you asked.
No.
That I have not seen what I am yet to gain. What I'm yet to gain, I have not seen it now.
Yeah, what you are yet to gain in just for Mohbad. Have you seen it?
What I am here. Okay, you're saying here. What I am here to gain. I have not seen it.
No, what you are here, H E R What you are here to gain in justice for Mohbad as your own gain.
Okay, H E R.
Okay, have you seen it yet?
I've not.
Okay, so now what is your gain in justice for Mohbad?
Ọmọ Mose, leave me jàre. Ah, àbí kẹ̀kẹ́ driver, ṣé mi ò lè ṣe kẹ̀kẹ́ ni? Ṣé àwọn tó ń ṣiṣẹ́ kẹ̀kẹ́ wọn?
What is your gain? It's okay. What is your gain? It's okay. It's okay. What is your gain just for Mohbad?
My gain in justice for Mohbad is to see that the perpetrators of this evil are brought to book, and then people use the same energy that they are using now. I see a different energy with justice for Mohbad. That energy of togetherness that people are trying to break should not be broken. And that togetherness can make us use the same energy to fix Nigeria in a nutshell.
You are talking about so many things now. That's why I'm asking.
No, no. Papariano, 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 mi ti jẹun láàárọ̀, mo máa jẹ́ kọ́ lọ fi kọ́fì mi sára.
All right.
Yeah, I'm with you anyways. I'm with you, I'm with you, Papariano.
Are you listening?
I just, I just, You see, I mean, I'm listening.
Are you listening? Are you listening to me?
I'm listening.
All right. Okay. So what you are technically saying now is that you want to fix Nigeria at the same time you want just for Mohbad, right?
Yes, it's possible.
You mean you have an ambition, okay, to see Nigeria fixed through this case, right?
Yes, you are right.
So this your ambition, you have not achieved it yet, right?
It's very far. It's very far.
So what are the things? What are your setup? What are the things? What are the things you put in place? You know, when you want to build a house, you put things in place to build it. So what are the things you put in place and which you are still doing? And do you believe that you can achieve this ambition?
Yes, I believe. I believe. Which is
Oh yeah. Tell me the things that you're. Tell me the things.
I'm by 641.
Tell me the things. Yeah, tell me the things you are supposed to be doing, and promise me you are going to be doing it until you achieve that your ambition. Go on.
Thank you. You see, Papariano, first of all, I will promise you this, that I would never relent in my mission to get a united forum of people speaking the truth to power. Yeah, it's something I want to see in our people, in people that are coming together, in our social people speak the truth to power, not because of whatever they want to gain. They just speak the truth. They are liberal at mind. Good. Now, these are things I want to see happen in Justice for Mohbad. First off, I want to see people Opening their platform and calling on the government and leaving this family.
I'm talking about what you want for yourself. Like, I'm not talking about what you want others to do. You're not a politician. Like, what you are, it is you and government and your government. I hope you don't forget. It is you and Nigerian government now. So go on, tell me.
I can't achieve.
No, what you can't tell me what you want from other people.
I can achieve is from this kind Space I am.
What you want from yourself. Yeah, what do you want from your? What can yourself offer? And what is your gain?
Case, just for Mohbad or
You know, No, look, let's do it this way. You said some people are yet to gain different things, right? Hmm? Just from that.
Yeah.
Hmm?
Some people are yet to gain different things.
Yes. Some people are here to gain different things, right?
Okay, I hear, yeah, I keep misplacing. Yes, there are many people. Everybody is here to gain different things here. Yes.
Everyone is here to gain something.
Yes.
Right? Plus you too, right?
Right, exactly.
So according to you, you think some people are here to get money, some people are here to get followers, and some people are here to get justice for Mohbad, right?
And that was why I was asking you then that you should have asked me that what is my own justice for Mohbad? You see that you are bringing it back again now. Yes, justice for Mohbad, everybody, why everybody will say they want justice for Mohbad, but everybody is divided now, doing different things. So what's it? Is it not just for Mohbad that we are doing? But people are here doing different things. That is exactly what I'm preaching.
You see, this is one thing I want you to understand. There are so many ways to achieve a goal, right? Or there are so many ways to score a ball in the net in the goal in a football match. You can play free kick, penalty, you can knock the ball, you can use back foot to score the goal. There are so many ways to score a goal in the net, right?
Yes, you're right.
So why do you think somebody must follow your own same pattern to achieve the same goal? Do you believe everybody? Do you believe everybody wants justice for Mohbad in this case?
That is exactly what I'm saying. I don't even have a pattern. The pattern.
Oh, you don't have a pattern.
I don't have a pattern like what?
Okay, do you think, looking at the sniper, do you think the sniper has a pattern?
like Papariano, first of all, why do you think I'm here to always talk on your platform? It's because you are a liberal person and people that you bring on your platform are liberal. I'm not expecting everybody to take what I'm saying. I'm just expecting people to be able to hold on to what they say. If you are saying this thing now, then I ask you question based on that thing you are saying. You should be able to expatiate it well to me that I will understand that, okay, you are saying this because of this is what you think. I won't say you are doing. See, what if I see person that is saying don't abuse Baba, I will ask them that, is this a football competition? I want you to tell me that this is APC or PDP. If you can expatiate that Baba Mohbad is a team and Wunmi is a team, I will agree. Just explain to me that how Baba Mohbad should have a team.
What made you to be hosting live and then suddenly you stop hosting?
Thank you. Very nobody has asked this question, Papariano. Let me give to you. I'll give you one rose. Thank you. God bless you, Papariano. See, why I stopped is because of lack of information. Because when I started, the what came to my mind, I reflected on the whole thing, how the what surrounded his death, he left a record label and then he traveled, blah, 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 all those things. I realized that this thing might not only má ju gangsterism wọn ẹ lọ. Even if it is all these their cultists, it's still gangsterism. If it is record label bosses and all, it's still gangsterism. This their thing. Then I picked that gangsterism in Nigerian music industry. I always use the case study of US, that they are the way they do their own music there, and bring it in back to Africa that we can't practice this kind of thing. It doesn't work. That was the way I thought I would approach it. Then I started looking for information. You can't always come to people with the same garbage in, garbage out all the time. That's not who I am. I want to spice people up with new information that are genuine. I go to other people's platform to hear what they have, and I realize that they are only regurgitating. They are only, and when they bring new talk, They can't substantiate. It's not they will say, "Ṣebí kinní kan sọ pé kinní kan, ṣebí kinní kan sọ pé kinní kan." All those things, I don't do it. That I don't think I will get headway with that. I don't think I can really crack anything with that. And then what really made me, that is one, but and then what really made me stop at the point ni pé people, you have so many people on the platform, but what they come to do is to come and fight. This one have different ideology, this one have this ideology, but they cannot present that ideology to themselves in a civil way. Like I'm talking with you now, So, Papayano, we have not, we have different opinion, but we are arguing, we are discussing it. Then that was the only way I thought people could engage themselves. But I see bunch of people coming, shape upon, I couldn't take it anymore. And this is me. If this person is talking, I always want to give it time. Okay, you have made, or even if it's not time, if I see that you have made your point and I get your point, I will just tell you that point that you said this and you know. But you realize that people are not even making any point except they are saying, "Baba, Wunmi, come on, ṣépè, Liam," all those time. Oh. I felt like this is not what I want to do. Let me listen more. Let me just understand how people are saddled on the internet, how people are grouped. Then I realized that there are these particular hosts. That was when I started listening. You know. That's when I started going to people's platform. I would just be silent there listening to people. That was when I started seeing that, ah, àwọn host gan máa ń parọ́ jù gbà mí. Nǹkan tó sọ yìí nsìn, o kò ti fi kàrámọ̀ sí ni. Emotional being làwọn èèyàn yìí, everybody ó fẹ́ kàn tẹ aláyàn fẹ́ kàn tẹ nǹkan fún ẹ. Láwọn ti tẹ̀ ń sìn yìí, ó tún dọ̀là, the same thing yẹn ló mú wá. Then these people don't have information.
Do you know why women like? Do you know why ladies love you? Why they like you?
What? I
I think ladies, most ladies who's been saying they like you, like your voice.
Ah, Papayano. Okay, no wahala now. That's an something.
You and Imoli will do the perfect voice.
They like about me. My
You and the Imoli will do the perfect voice. Your children will be the best singer.
That was why I left. That was why I left. I left because I wasn't having information. No information, the same thing every time.
So if you start getting information right now, would you go back to what you started?
Ah, I'm not going back to kò sáyè yẹn. No time. You are doing a good job. We can always come. What is the difference between host and panelists? Is it not to come and exchange ideas? And somebody is already giving us the platform to exchange ideas. Why should I go host? If I want to host, that is why I changed my. That is why I have this my.
You see, You got me laughing.
I left that. I left that
You got me laughing.
That's why I left that account. I want to host on things, new things, not just for Mohbad. I will come to this platform.
You need to talk more. You need to talk more.
I will talk other things. I will talk other things on my own platform, not just from
But the thing is this, right? The thing is this. The thing is this, right? At some point, you must ask yourself. Most of us that you see firstly on my platform here, most of us that you see, okay, we support Baba Mohbad to the core, all right? Just that sometimes we see some things that is not good, all right, and we decide to be fair to say those things. But most of us here on this platform, that's why I say sometimes people have issues with him. It's because they are Baba Mohbad fan. Not that they're bad fan, but that is where they belong. Let me just say that, okay? Yeah, that's where they belong. So that's why if you, who is just, when you hear them speak, and you two just want to speak because they can say Baba Mohbad, you two want to do it, they won't let you do it because they do it with care. They do it with care. They do it when necessary. They do it where necessary. They don't just like get into it like that. So that's why it's a little bit difficult for you, okay? Where you, it will be difficult for you, okay? Aside from this platform, aside from here, all right? If you go to any other platform,
Yes, Papayano, I've realized that. I've realized that. I realized what you just said now. That's the truth.
They will not comprehend you.
Probably I don't know how to hide. No, me, I see it the way
You don't know See what my advice is, right? Okay, like me, at some point, I have to, no. I mean, you are so nice and maybe Cool. Let me not say sweet because I don't want to use words that you know describe. But I mean, you're cool, okay? You're cool. I think people like you already, okay? People like you. Not some witches and wizards who always have problem with everybody. Yes, but I think maybe you should speak more. Okay, when you speak more, like just like you like to speak more. You need more time to speak. Most time when you speak, I can see that, and I think people should also understand you and also give you more time to speak because that's what you enjoy doing. You enjoy doing your thing, coming back to your point. Okay, you may say many things, but you will come back to your point. And if somebody will take time to hear you analyze all those things, the person will just later come to agree, okay, with whatever you start talking about. But if the person cuts you, where you just, let me say, when you start, right, the person just cuts you, the person will miss everything, and you too, you will not be happy, and the person will just do it with you. All right, so you need more time. And secondly, I want you to also look at what killed Mohbad. Okay, look at what killed Mohbad, irrespective of what anybody says. Look at it profusely. If I let me not say, so you don't regurgitate on it. Look at it not let me not use profusely. This it's not used there again. Look at it carefully. All right. What killed Mohbad, like the situation, the incident that happened to Mohbad. Look at it carefully and look at everything that you have seen as an evidence. All right, and decide why you think that either Wunmi should be protected, okay, from the bullies that has been coming upon her, or Baba should be protected, okay, or the both family should not be listened to, okay, and should just focus on Mohbad. Then you have to develop your own strategy, how you want to achieve the goal, the same goal, right? It's all about goal. For example, on my platform, there's some time when I look into this case by myself, I look at things, I say, one woman is not speaking, and I get mad. Okay, everybody has spoken. Is there anything she's hiding? Okay. She's even if it's lies, anyhow it is, speak something. Don't make us a fool. Okay. That got me mad. That people who are supporting her, they are so confident and sure and stubborn. All right. And I told myself, yeah, it's because of the country where we are that things like this could be happening. I'm not gonna throw my support behind someone like that who has no regard for his community, for his society. Okay? Yeah, irrespective of, I mean, whatsoever, okay? We've come out, we have shown our concern for the family. People contributed money to baby Liam, okay? I mean, whatever. And this lady didn't even look at that, all right, for narrating the true story, what happened to the public. People were short of information. Lack of information is problem. It keeps us in darkness and makes us to think anyhow. All right? This is Nigeria. This place is not UK and it's not perfect. We are still a developing country, still struggling with our institutions. There are still so many policies that are not even functioning in this country. It is there, but it has never been used. Okay? Even all this Miranda law, right to remain silent. Do you know how many times people break it and nothing happens? So why are we acting like there is something that is so strong? You know, anytime people want to commit crime, that moment they act like, oh, they are on the side of the law. Oh, they are. But when they want to get away with crime, they don't think about the law. They don't think about it. Okay, that's how you know criminals. Okay, yeah. Nigeria is a developing country, not underdeveloping country. It's a developing country, please. So,
Papayano, Papayano.
Yeah.
Let me throw this question to you. Do you think the institutions in Nigeria have failed? I'm sorry that I said institution. I didn't mention any institution, but do you think the institutions in Nigeria have failed Nigerians or the government have failed?
Also, yeah, I'm going to answer that. First of I'm going to answer that, and I'm going to give you this advice, okay, because I think you're a lovely person.
You're a lovely person. Okay, sometimes you may not see most of the things you do, but I think it's helpful. Okay. Man die once. Most times, take risk, hits the nail on the head. When you speak, most times, you speak like a crown. Sometimes, okay. Let me not say Sele because Sele can, he can, I mean, Sele does, he can, Sele can navigate, okay. Sele can navigate. K Crown don't want to be, K Crown don't want to put himself in trouble when he speaks. He's very, very careful, right? He doesn't want to mention some people's name. It is very, very careful, all right? So you too, you are not like the boldness, okay, in the things that you believe. You are not exhibiting, you are not showing it, which it is killing your sweet conversation. You have a sweet conversation. For example, right now, okay, we are talking about the government. You say, you already say, I don't mention any institution. No. Are you worried about any institution?
No.
Eh?
I said I didn't make
Okay, mention an institution. Mention an institution. Mention an institution.
All right, let me. I don't want to use police because everybody will say, ah, the police institution has failed. Let me now use the Institute of I don't let me know, let me use the Ministry of Works and Power. Or the Ministry of Works. Let me just say the ministry. Then let me remove power. The Ministry of Works. Now that's an institution under the civil service, right? But this institution is being engineered and operated by the government, the politicians, right? Now, do the politicians allow these institutions not to work, or the institution have failed Nigerians not to do what they are supposed to do? Now, this is still the same question I will ask about the judicial institution. But let us just leave it on works so that we don't now make the question too big. Now, those works, they are not doing roads. Now, are they not getting allocation for roads to be fixed, or are the politicians the one siphoning those money getting to the institutions? Is the governor not paying the Ministry of Works, not so that the Ministry of Work could do roads? What is going on in Nigeria? I don't know if you understand my question.
Yeah. For me, I think that the institution itself is a body that is structured in a specific way. Okay, that the hindrance of one body, okay, if one body doesn't do what it was supposed to do rightfully, I think it may affect the other body or the other body which is embedded in the same structure. Okay. How do I break this down? Let's say, for example, the judicial process. Okay. In the case of Adedoyin, or where there are some defendants that have been sentenced to death by hanging, okay, for a very, very long time now, right? And some governors have not signed, they have not approved that yet. They are the last persons to make such approval, right? Even after a judge of the High Court has passed a judgment. Okay, so now the complete justice which will praise the institution is supposed to be achieved when everybody in the structure or in the system is being accountable, okay, or is being responsible. If the judge has already make their fair judgment, for whatever reason, the defendant should appeal. Okay, if defendant has appealed, okay, and appeal has held the same judgment, probably on the Supreme Court, the fate of that person has been decided. Okay, I see no reason why the governor who also have the power to make such approval for the person to be executed, not to give that approval, to have that person detained there until eventually the next government will come and that person will be granted amnesty or some sort of relief, which therefore jeopardize the justice system. So it means that person is likely to commit another bigger crime tomorrow because he committed this particular one, he got away with it. And if that particular person got away, later become powerful, okay? In fact, he's gonna by every means assist the other governor to keep winning. You see how corruption spreads, right? Man no man. So this effect, I think this is the reason why a lot of institutions are not functioning, because of the check and balances. That is, if this person don't do this, the next person who knows what to do, what is stopping him from doing it? Okay, so the system become like this. If you don't do A, I won't do B. Okay, everybody's watching on everybody. So I would not say it's because the institution is not functioning. Rather, I will say we just have people who don't like taking responsibility and accountability. Just take a look at the small case Justice for Mohbad. People are angry when you talk about accountability. So how do you expect Nigeria to get better anytime soon? They play with it. They don't know what they want. That's why I keep telling people, right? Anybody who is in foreign country, sometimes stop sending money to people who are in Nigeria as well. Sometimes they don't deserve it. Because they play with their life. Their life is in destruction. Again, they don't care. They play with it. When you speak truth to them, they laugh at you. They tell you they play. They will even tell you they play.
They will even, if they see that you are the kind of person that want to tell them the truth or want to open their yansh, they will just find one allegation that will discredit you. It happens very well. That Nigeria, they will just put something on you to discredit you, and everybody will just look at that thing like, ah.
So the sniper, do you think is going along your thought, your line of thought, the sniper? Can we bring in the sniper a little bit here? And naturally, if you are there too, I'm coming to you. I don't know why you have slept. So the sniper, yeah. Do you think his cooperating is going to your line of thought?
No, the reason I just think he's still hiding.
I'm still here.
Okay.
Yeah, I think he's hiding.
Yeah, okay, yeah. You know what I see here? Yeah. If you say that he's hiding, I will say he doesn't want to get himself in trouble. That's what I keep saying. Okay, just like K Crown. Do you see any similarity between him and K Crown? How the trash issue?
With K Crown, I have my observation about K Crown already. So I know K Crown and you know what I mean. So I just leave K Crown. Let K Crown do K Crown.
Okay, you already know. Okay, you already have your reservation about K Crown.
That's why I said I see through people, and most times I'm not wrong, but I just don't talk.
How about me? How about me too? Your observation about me, please.
My observation, I keep it to myself, Papariano. The reason why I came up to talk to Abike today is because I've listened to him like three or four times. I've never engaged him, but I just find him really funny and the way he
Moses, come up. Let me bring Moses up. Go on.
Then last, the one that triggered me was when Richie 757 was speaking to Abati about hospitals in Nigeria, guards, how they treat the dead body and all of that, if they give medical certificate or paper and all of that. And Abati said something which he followed. And I'm like, hold on a minute, why didn't you ask Abati? Because Abati said, oh, so Richie 757, go to Nigeria. If you have any doctor in Nigeria, ask them if they do this, this and that. And I was expecting him to ask Abati, "Abati, have you asked any doctor in Nigeria? And are you confirming what you're saying?" But he didn't say that.
He just went in line with Abati, and I'm like, hold on a minute. I thought you were being neutral. How can Abati say something and your 757 said it just like me saying A and you're saying B, and there's somebody who is meant to be the C. C is meant to be the middle person saying, okay, what you're saying, have you confirmed it? No, but he didn't do that. He just went with what Abati said. And I'm like, this guy don't really know what he wants. He's just portraying to be in the middle.
Sorry, Sniper, Sniper, I just remember something. Let me ship something.
I remember what you said.
And one funny thing that Abati was even saying that we are fame Baba supporter. And he was so happy with it. You understand? Happy, I'm being care. Hold on, hold on. I will not say you have your own belief. You know what you want.
Natural, Please wait. Let me just confirm from up there. Lady Iris, are you still there?
Yes.
Hey, Go on, Natural.
Now, Sniper, You see, I remember that day you're talking about.
Go on, Natural.
Do you guys think I'm sleeping?
Let me explain what happened.
No, don't explain. Don't explain. Let me just say something, please. Because you know,
Why, but do you need the space?
No. I don't know. I just want Ginger you.
you just want to know. You know, you know, Paparano is a lecturer.
Please. Sorry for asking. Sorry for asking.
You know, Paparano is a lecturer. He has patience, he's a psychologist. Me, I'm a psychologist too, but I don't have that patience he have. So I'm always here to learn patience from, to be patient with people and anybody I deal with. That's why most of the time I'm here. There are some things I don't just take. You get it?
Rich is there.
So you can come and speak to Paparano, Paparano, Paparano will pick from you.
Come up, yeah. Come up,
But for me, the very day I engage with you, and you notice something, and I've went to, you have different pages, you understand? I've seen something, you were really fighting for all this music stuff and the rest. But later, I noticed that you are one side of me, but it's just that you don't just want to bring it out. At the same time, you are like a person that also work with the police. I don't know. I'm just saying, no, I'm not saying that you are doing it. But the way you talk, because sometimes you are even afraid to mention the police. You get my point? And so when you say you're on your defense side, you are not. Because when you say you
Oh my God, don't drop Susan now. Moderators, be careful. Don't drop Susan. Stop making.
And there's something I've noticed. There's something I've noticed. Since you have been talking, you don't even talk to that side. You understand? Because we all we are here, we analyze everybody. Something happened to this boy, good and fine. The boy has a girlfriend. The girl did not talk. The father came in. The mother was not even too sure. None of them are talking. The brother is not talking. But you are just talking up, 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 rounding everywhere. You know, people don't have a way of not trying to get words from anybody and the rest. You understand? You are just turning up, go there, you want to find. Are you activist? You said no. You just want to be this. This is what you want. You are tired of people coming to the platform to be talking and the rest. No, now let's just hit one thing. This is what I want. Good and fine. Me, I always say it whenever I come to the platform. I say I'm here to learn. No product I'm supposed to be advertising, but I don't do it. No, I can't build my page and be advertising my product. I make my own things. But I'm here to learn. Do you understand? When people talk, you pick one or two things. The ones that don't make sense, leave them. That is when you are hammering Karimo, you told Paparano, why did you allow Karimo? And only you are even still saying that they should take steps and remove the end. That means we can also listen to Karimo and pick what you want to pick and allow Karimo to continue. The same way we allow you to be talking. Hey, that is my own, that is what I'm learning, you know. And that on this morning.
All right. Can I speak?
I don't want to prolong my talk.
Can I speak? All right. The sniper, thanks for your observation that day, and I will come back to you shortly. Natural, well, I like the fact that you are telling me what you think about me, and that is very good. I take criticism, I take it lightly, not any. But the truth is, you are not still getting the whole point. I'm not. I would never tell anyone not to come to platform to talk. I'm doing that too. But I'm telling you to do the right thing. And what is the right thing? Maybe that word, do the right thing, is what you think. Okay.
No, you are still not getting me too. You are still not getting me.
Hold on, Nacho, I'm answering you.
But no problem, you can continue.
I am answering you. Now, you see, people should talk. But what are you saying? Is it way forward talk? Is it what will give us justice? Now we are supposed to talk. If we didn't talk, they won't exhume Mohbad. It's because we were talking. So if we are doing that talk, we should do it. We should do things that will give us results. Abusing each other, have that been giving us results? And that is where I'm cross with everyone, that don't just come open your platform for to start abusing each other that you are fighting for the same thing. Don't call anybody anti-justice. Don't think that somebody is not fighting for justice. Think that they are fighting for justice, but what are they doing? Is whatever they are doing, is that a way forward thing? Now, you all might say Lagata or this person is not fighting for justice, is playing with this. But can you mention one thing they've done that is against the justice movement? If you can mention that, then we'll agree. But you can't mention just because the way they talk or what, it doesn't make any sense. Now, let me come back to.
No, wait, wait, Happy, when you are talking, try to at least reduce your talk a bit. Like what Bukhari said and the observation.
Told me that, and I will make amends.
You always take all your time and everything to talk and everything.
Yeah, I will make amends on that.
Me, I have a lot of things to say too, but I have to make it brief for you to pick one or bring your own. So when you say people are trying to abuse,
Maybe it's because I don't come online often. Once in a while I have chance. I just want to put up and all.
Okay. When you talk about Lagata,
Anyway,
Sorry, can we switch to Woto?
Can I answer?
People are not enjoying this. Can we switch?
Can I answer the sniper, please?
Can we switch to Woto Woto? People are not enjoying this.
Because I was listening all the while. That's why I came out to talk.
Yeah.
Woto woto. I like woto woto.
Thank you. You were here that day. And then that day when I
Woto, change the topic.
When I criticized that day, what I criticized was what I only said was that who is that document for? And in Mohbad's case,
Ẹni tó bá fẹ́ dúró nídúró wípé òun tiẹ̀ fẹ́ wà nípò aláṣẹ, ó gbọ́dọ̀ wí, ìwọ gbọ́dọ̀ máa ṣe nǹkan tó jẹ́ pé ó máa mú case yẹn lọ. Ìwọ tó jẹ́ pé gbogbo evidence ló máa bàjẹ́ sí gbangba, gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ ló máa dùn tó ṣe èrè tí wọn bá mi tẹ wèrè tó ṣe pè fún ẹ. Wo tó o bá pẹ olórí ẹbí tó ní wọn lọ bẹ́ẹ̀ tó ní tó bá pè wọ́n níbi 20, I won't allow that rubbish from you. If you come for me, wàá ya wèrè bí ìbọn. Màá yìnbọn fún ẹ pọ̀pọ̀pọ̀. If you come for me, if you come for me, wàá tẹ wàá fàtẹ́tẹ́ mi tó ṣe èrè kọ́mọ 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 gbọ́ kankan mọ́. Eléyìí tó gbé jáde, kí ló wà nínú ẹ̀? Ìgbà tó gbé tiẹ̀ jáde, sáwọn èèyàn dá lóhùn. Àwọn èèyàn kan kò sọ pé kọ́mọ pè é. Why? I'm jealous, you are too jealous. You are too jealous. Onílara ni ẹ́, ó máa ń ṣe lára àwọn ènìyàn jù. Ìlara ẹ ti pọ̀ jù.
Wọ́n eventually sọ̀rọ̀ lórí voice note yẹn. Lórí voice note.
Ó ṣe, my sister, mo rọ́wọ́ ẹ̀, ó ṣeun.
Tí wọn bá play rẹ̀ lọ́dọ̀ wọn, kò ní right. Ó sọ pé kò kọ́mọ̀ fún ní relevant, ó ti already go viral. Ọmọ àti mi kó wà minor ní yín nínú ọ̀rọ̀ yìí gangan ni anti justice. Ọ̀dọ̀ yín náà lẹ ti ń gba container, ọ̀dọ̀ yín lẹ ti ń gbowó, ọ̀dọ̀ yín náà lẹ ti ń sorí burúkú, ọ̀dọ̀ yín náà lẹ ti ń rí nǹkan tẹ̀ ní sọ. Ọ̀dọ̀ yín
Lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ o, ẹ má para ẹ lọ́rọ̀ ọlọ́rọ̀.
Lọ́sọ̀gbọ̀ minerals àwọn tẹ̀ pẹ̀lú ní 20, kò sẹ́ni bọ̀dọ̀ tó gbowó nínú wa. Sọ orí rẹ o, ẹni tó bá mú ẹ kán kìlọ̀ fún ẹ, tó o bá kọjá.
Bàbá Rihanna, kìlọ̀ fábúrò ẹ wà bẹ́ẹ̀ gbọ́n ẹ dẹ̀ ni.
Ọmọ orin tí
Juices, kìlọ̀ fẹ́ gbọ́n ẹ o.
Ẹ̀kọ́ ọmọ orin tó sọ. She cannot be mention my name, but tí òwe bá dálé tó gbé voice jáde. Ẹ má máa sọ òṣì ọ̀rọ̀ mọ́ pé lágbájá kò mention your name. Kí voice note tó ṣe jáde yẹn, tó gbé jáde níjó ni, ó wá gbé jáde. Eléyìí tí tó lọ gbé ti màmá Mohbad jáde. Kí wọ́n sọ pé voice note màmá Mohbad kan play yẹn tó gbé jáde yẹn kò wà relevant, ẹ dákẹ́. Sẹ́kìsọ̀ ni mò ń bá wí. Ṣẹ́kìsọ̀ ni mò ń bá wí. Ẹ má máa sọ̀rọ̀ mọ́. Ẹni bá sábòsí lórí case, ó máa ṣòfò lójijì. Ó máa ṣòfò lójijì. Tó o bá sí àbòsí lórí ọ̀rọ̀ tó wà lẹ̀, wàá sọ́kú lójijì. Èmi ò sí àwọn wèrè tẹ́ ẹ máa tẹ́. Èmi sí àwọn tẹ́gbẹ́ ìlú máa bà wọ́n. Ẹ̀rù ò bá èmi o, ẹ̀rù jò bá.
Supreme Lady, good morning.
Sunday ìwọ àtàwọn tẹ́jọ́ sọ ni Sunday ọ̀ni. Ṣé èmi dé bíbá yìí rí kí ẹ bá downgrade pé tó bá gbé jáde kán má gbọ́ rí? Orí ẹ̀ dà ọ́. Tá ló fẹ́ máa pàṣẹ fún ọmọ bàbá oníbàbá sọ de horo? Ẹni tó gbé voice note yẹn jáde sóò dá mọ́ ni. Sóò mọ́ tẹ́ni tó bá ẹni tó lọ record yẹn tó bá fi lè pè ní illiterate. Ajẹ́pẹ́ni tí wọ́n rán lọ sílẹ̀ gangan lọ pẹ̀lú illiterate. Onílara wúwú ìlara rẹ̀ ti pọ̀ jù bí kò jò nìkan nìkan nìkan. Ìlara rẹ̀ ti pọ̀ jù. Sọrí ìtumọ̀ra fún ọ lálẹ́ yìí preamble ni brief. Lórí bó ṣe downgrade lórí ẹbí tó ní nígbà tí mi wá wà bẹ́ẹ̀ lọ. Ó ní kí lẹ̀ ń lọ ṣe níbẹ̀ yẹn, kí lẹ̀ ń lọ ṣe lọ́dọ̀ àwọn illiterate yẹn. Wọ́n máa láwọn kan illiterate. Kí ni ìwọ gángan máa mọ iye ìbọn tí wọ́n gángan máa ń ta tó bá sọ̀rọ̀ gbà ni? Tí wọ́n náà bá lè fi English express ara ẹ̀, why can't you start like English? Why are you using Yoruba to express yourself?
Gbogbo wa gan ló ń bá wí, gbogbo wa ló ń bá wí, gbogbo wa ló ń bá wí. Kò sẹ́yìn nìkan ló ń bá wí, gbogbo wa ló ń bá wí, ẹ má bínú, ó ń jogún ní.
Tá a mọ̀ wípé ó wrong. Àwa tí a mọ̀ pé ó wrong, kí lẹ rò pé ó yẹ ká ṣe? Onílara.
All right, let's continue. The noise was becoming too much on the background.
Good morning, Papa. Good morning, the sniper. Please, I'm trying to understand what you mentioned that I did follow Abati on Saturday. I remember vaguely on Saturday. I think it was Saturday afternoon. What was the mistake that I made, or what was your expectation? Can you repeat that again, please?
He's not saying you made any mistake. What he is saying is that he is referring to me that that day you and Abati were having a discussion, and then you asked Abati that in the case of Mohbad, the PID, who should have it, the hospital should have the observation, that of that. Then I switched in. Both of you are having that conversation, and I entered that conversation. I was asking that now, in case of Mohbad, what was applicable? That in this case now, the hospital should have their observation, they should have a report, whatever they call it. But is it in their own concern now to give it to the patient that brought a dead patient, a dead body? Do you understand? That was what I was asking. That I wasn't even taking
I think we resolved that. I think, listen, listen, Africa. I think we resolved that. I actually even, I won't say regrettably, I forced out to even use myself as an example in case of my dead brother. I think I told you that story, if I remember vaguely.
Yeah.
So why are we going back to that?
No. What Sniper was trying to just do, what he was doing is he wanted to explain. I was on the hot seat today. Probably you were not there.
I was listening to her, believe me.
And then
I like the way Papa I like the way Papa and do you.
I was being grilled.
He's very patient. Yep.
Yeah, so I was being grilled, and the sniper was also grilling me in with my
I was listening to her. Trust me, I was listening to her.
Yeah, so it's not you are not mentioned. You don't have any.
No. I just want to understand the aspect. Sorry about this. The sniper, sorry. I just wanted to understand the aspect of the discussion. Do you?
All right.
Yeah. Sorry, you wanted to say something?
I want to talk.
Yeah.
Comes like he comes like
Oh.
So faulting for the role he played on Saturday.
Oh, you're wobbly.
Do you understand?
Sorry, what did you say again? The sniper?
So,
Yeah, your network is a little bit. Yeah.
The role play. Can you hear me now?
Yes, better now. Yeah.
Trying to blame me on the role I played that day, siding with Abati. And I didn't side Abati. I was just asking my own question. That now, if Kurabe
But you did though. You did though. You did. I don't know. Yeah, you did. That's why I actually raised my voice at one point. And what I was trying to do, because I mean, time was of the essence for me at that time. I would have stayed along, but I knew I was listening all along. I was driving, and I managed to park. So okay, let me address this before Abati runs away with that story. That's what prompted me to come up on the panel.
Yeah, probably.
And I remember I repeatedly mentioned that listen, a lot of people are listening, public are listening to this. So it's always good whenever we come to that kind of situation, come with the fact. Don't try to dissuade the public because this thing will happen again, whether we like it or not, unfortunately, by the way I'm looking at it. So it's always good, even though we're fighting, we're fighting, we're fighting, but let something come out of it. Like Paparino mentioned, in the computer system, you have an input and you have a design expected output, right? And if it deviates, that's a fault. So don't let us deviate and keep faulting people's, I won't use our imagination, learning skills. Let's stay on the right path of it, regardless. That's what really to tell me to come out. And I asked that question to Abati. And then you said, blah, blah, blah. I said, no, that's not an issue. That's not the way. And Abati threw the question at me and then forcefully, which I don't want to talk, and I used my own late brother as an example, what I did at that point.
And it was after you said, and it was after you said your own personal story.
I think
You remember I asked you, you were the one I was asking that. Now, in this case of Mohbad, what was applicable? And then I made mention of the fact that even if they have to give out this thing, they won't give it to the person who brought in the patient.
Why?
And that was the question I was trying to ask that day. That why should they give it to the that this is the document of the police or the hospital should have it.
Why? Oh, no, Apikera,
It was like a question that
Apikera, Apikera, listen to me, please. There's always what we call next of kin. Remember? Next of kin is responsible for the deceased immediately after the passing of that deceased. So don't bring that on, please. It doesn't hold any gram of paper. Even not 0.001 of gram.
So let us just let us ask let me ask you this question now, because I don't know this information. In Mohbad's case, what was applicable that day? Who collected that paper?
That's the question I asked Abati.
Anyone?
That's the question I asked Abati.
Did they give it to anyone? And if we are still
Are you asking me?
Yeah, because we don't know. Abati will not even answer you because he doesn't know. Now, are we supposed to just leave it go, or we are supposed to ask the hospital to provide the duplicate, whatever they handed out, and who received it?
Sorry, I just Sorry,
Can compel them to do it. That day.
Exactly my point. I remember Joseph Aloba even made mention at one point that accusing Wunmi that Wunmi never released the report. Do you remember?
Yeah, I remember.
And that's what made me even substantiate on that. That I believe in the working system, that report and observation report would have been documented, even with the three, four line, five points. It would have been documented. And I said, ask Wunmi to bring that report. That was where it came up. I challenged Abati, asked Wunmi to drop that.
Yeah, I remember that was what you did. But do you also agree that the hospital will have the duplicate?
Of course. Listen.
Why are we not compelling them to produce?
No, listen, listen. Let me tell you this. Sorry about this. We're discussing about the whole concept, Wunmi Baba issue. Now, if you bring in the hospital having the relevant duplicate, right? Yeah, the police has to do the due diligence and follow that route. Are you getting my point? But at the same time, I'm asking, listen, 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 listen. I'm asking why Wunmi, who was standing there as next of kin at that time, right? Why hasn't she provided that report?
That's what I'm asking for.
Okay.
Forget about the police. Forget about the police now. For now, just for a minute.
Just this question is not an answer, just for you to understand what I'm saying. Now, is Wunmi, do you think, in your own word, is Wunmi culpable for the death or
All of them, all of them. Listen, I don't want to be emotional about this.
Now, anyone that is anyone that is want to prove guilty, that is where I'm going.
Baba, listen, listen, listen. Don't don't generalize. I know, but don't generalize.
No, that is where I'm going.
Listen, listen. I pick. I've listened to you honestly. Sorry if I don't want to raise my voice. I just told you the scenario. Wumi was part of the people that brought Mohbad to the hospital. And she's the next of kin at that point. So don't even go, don't swear anywhere else. She was there.
Now, Richie, this is it. She was there. Let us agree. Or
Don't just Sandy may be asking if the next of kin is not there. She was there. So Don't even go, don't even go to any roof.
Okay, let us agree. Let us agree that No, I get my point. Let us agree Wunmi is the next of kin, and she had collected that document.
Yeah.
Now, let us agree that she is guilty, allegedly guilty, and
If she has, yes, if she has it, then she's guilty in all ramification. If she has that document, if it's proven that she had that document, then she's just sorry, I don't want to say. Don't let me say words.
How can we prove that she has the document if she is not coming out to say she has the document? And just that Baba Mohbad says she has the document. The only way we can prove this is to go back to the hospital to provide the duplicate and to substantiate who they gave the original to.
No.
That's the only way we can get it.
Okay, can I ask you a question? Because I haven't read all the CTC report. As and maybe oh, this sniper would have been the best person to answer that question. In Wumi CTC report, is there anywhere that she has mentioned about the hospital reports?
I don't know. I don't think so. I've not heard that story before. I've listened to people who read the CTC from A to Z. And I have not, I don't know if they even asked her that question that who received.
No, they would have asked. Listen, at one point, Joseph Aloba asked that question. He actually made reference to it. That not knowing that.
Let Papayano, Okay, well, I think Papayano could enlighten us on that because I don't know.
Yeah.
I've not
Okay, guys, I gotta go. They said Karimo is life. Ó ń fún Bukky jẹ, mò ń lọ, mò ń lọ, mò ń lọ, mò ń lọ, wòtòwòtò. Orí mi ti fẹ́ lago analysis mi ṣe analysis ó dà mò ń lọ wo wòtòwòtò. Bye.
Jàre, ẹ má lọ.
No, let's listen to this, please.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀ òun mo fi ní kó dàrú kí n send sí ọ. Hey!
Ní power ìgbà tí Genesis lọ sẹ́wọ̀n yẹn, òun ló ń push ẹ̀ tó rò bí òun ti ní power. Gbèsè kẹ̀ orí ẹ̀ burú, olórí burúkú lójú, ó sojú bí ojú ọ̀bẹ rẹ̀ lé.
Fẹ́ pè yé báyìí, a máa wò pé mo mà níyàn jẹ́ ń gbèyàn kan mo èèyàn kan tí mo.
Èmi ni mo tún lọ dá kan lọ́dọ̀ sísàtẹ́ lónìí. Mi ò ní gbọ́ ẹ̀wọ̀n ní.
Ẹniọlá, wọn á gẹ sọ̀rọ̀ pé òlòwò wọn á drag ẹ Ẹniọlá.
Mummy jẹ́ ìyọkọ yìí gidi cause trouble gidi ni ọkọ yìí.
Ẹniọlá ní
Cause trouble ni yọkọ wọn.
Mo ní bẹ́ẹ̀.
Ẹni ọlá kò gbédè tó gbèké.
Ah!
Ọlọ́run.
Extraordinary ni.
Àǹtí Tẹ́lẹ̀ kì í ṣe báyẹn. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n sọ ohun ẹ̀ ò lọ sókè o.
Ẹ jẹ́ kí
Ohun ẹ̀ ò lọ.
Ẹlẹ́ni ṣàlàyé.
Ẹ jẹ́ ṣàlàyé, ẹ jẹ́ ṣàlàyé.
Jẹ́ ẹ ṣàlàyé. Ah, ẹ ò níjẹ́ táwọn very wicked lady yẹn drag ẹ̀.
Bá ẹ̀dá láyé.
Níjọ́ táwọn very wicked, very very wicked lady tó ń drag ẹ̀. Ah ah, wọ́n bú mummy mi, wọ́n bú mummy mi. Ṣépè yẹn máa mú mi ṣá? Ṣépè yẹn máa mú mi?
Ẹ ṣàlàyé o. Omi tó fi ń dèpè jù ni ẹ máa lọ wẹ̀. Àwọn orí dèpè jù lẹ máa dì.
Wọ́n ṣépè fún mi, wọ́n ṣépè fún mi, wọ́n ṣépè fún mummy mi. Mummy jí, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín, ṣépè yẹn máa mú mi? Ṣépè yẹn máa mú mummy mi?
Kí ló dé báyìí?
Wàhálà wà lẹ́yìn ikú Mohbad o, lẹ́yìn ikú Abíọ́lá ló máa ń sọ. Àmọ́ lẹ́yìn
Oríṣiríṣi la rí.
Wọ́n ní wàhálà wà lẹ́yìn ikú Abíọ́lá, àwọn ti di lẹ́yìn ikú Mohbad báyìí.
Wọ́n ní non-entity ni wá and illiterate.
Mummy Yétúndé, Mummy Yétúndé, ẹ mọ̀ mummy, ṣé mọ̀ yín pé kí n tí kúrò lọ́dọ̀ Sister Tẹ́ni, àwọn ènìyàn wọnú inbox mi nínú TikTok.
Má dá wọn lóhùn ní ọlá. Àwọn tó bá ti wọnú inbox ẹ, máa block wọn dànù.
Wọ́n ní eléke ní ògbédè ọ̀fẹ́ ṣèké.
Wàhálà ìkání Yorùbá yìí, ọkọ ọmọ mi jẹ́ èyí ṣe kínní ni wàhálà àwọn èèyàn rògbò.
Ẹni ọlá, ẹni ọlá, sórí tó bá rí ẹni tó bá ti wọnú inbox ẹ, tí wọ́n bá ti wá bí ẹ, tó bá ṣe pé wọ́n á bẹ ṣẹ̀fẹ̀, wọ́n bẹ ṣeré, ọ̀tọ̀ nìyẹn. Ẹni tó bá ti wá bú ẹ nínú inbox ẹ, block wọn dànù.
Mummy, ẹsẹ̀ dúró ló mo ní mo wá sọ fún mo ní olórí burúkú ni ẹ́. Ṣé ìgbà tó sọ, ṣé èmi nìkan ló sọ fún mi? Kì í ṣe popular ló fi sọ. Èmi tí gbogbo ayé wò ó ló ti sọ̀rọ̀. Mo wá sọ̀rọ̀ ó ní ẹlẹ́kìí lè mi, olórí burúkú ni ẹ, kò ní yé ni. Ó ní abálájọ, ó ti yé mi, Kàrímọ́ ti fún gbogbo ẹ̀rọ ẹ̀.
Ọ̀rọ̀ kò yọ̀ dẹ̀ ní.
Má jẹ́ kẹ́rù bẹ́ẹ̀, má jẹ́ kẹ́rù bẹ́ẹ̀. Kò sí nǹkan tó èpè anybody lè fi tó lè fi ṣe ẹ́. Àtayébáyé lè pè tí wà tó mọ̀ pé èpè gan wọ́n fèpè gan kọrin, àbúkọ̀ kan fèpè kọrin. Má jẹ́ kẹ́rù bẹ́ẹ̀.
Ṣé mo ìgbà tí ẹ̀rù bà mí lọ́dọ̀ àǹtí tẹ́lẹ̀ ní, ìgbà tí ẹ̀rù bà mí ni ìgbà tí super mummy comment yìí pé ẹnu aláàtì sórí nǹkan tó dálẹ̀, sórí nǹkan tó dálẹ̀, super mummy nìyẹn, nǹkan tó kọ́ mọ́tẹ̀ mọ́ ní lọ́wọ́. Super mummy wá sọ nínú kọ́míṣọ̀ sọ pé ẹni ọlá, sórí nǹkan tó dálẹ̀, sórí nǹkan tó dálẹ̀, àwọn èèyàn.
Òótọ́ ni, ìwọ ló jẹ́ kí tẹ́lẹ̀ gbà náà jẹ náà ó. Ohun tó sọ ẹ ló ní tẹ́lẹ̀ ṣe ìjẹ ẹsẹ̀kẹsẹ̀. Tẹ́lẹ̀ dẹ̀ dìde, ló dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kájọ́ fún, ló dẹ̀ bẹ̀rẹ̀ sí ju lámbà fún.
Ẹ do me and do you ni aboy aboy, do me and do you ni.
Ẹni tó sọ̀rọ̀.
Ẹnìọlá ló mú sórí yẹn wá. Tẹ́ni ò mọ̀ ọkọ tó ń lọ.
Wọ́n á ti mẹ́jọ yín lọ.
Ẹni tó bá wí máa gbọ́.
Wọ́n á ti mẹ́jọ yín lọ fún BJ.
Àǹtí tẹ́nu wọ́n ṣáà máa gbọ́, àǹtí tẹ́nu wọ́n ṣáà máa gbọ́ náà ni.
Ẹni tó yàn bá ń sọ̀rọ̀ ẹ̀, definitely á gbọ́. Kò sí.
Tó bá mú lọ fún BJ, ṣó fẹ́ náà wá ní àbí kí ló fẹ́ ṣe? Tó bá mẹ́jọ lọ fún BJ, ṣó fẹ́ náà wá ní?
Sọfẹ́ àwa táwa àbí àti BJ lọ dáadáa. Èmi tí mò ń sọ̀rọ̀ BJ àti ibì kẹta mi lẹ́gbẹ́, mo jù lọ dáadáa.
Ó di BJ ṣé
Òun àtàwọn
Wèrè ò tí wọ 50, ó ti kó ewu sórí. Kètí wọ 50, ó ti wọ ewu sórí, ó wá dàbí arúgbó ọjọ́.
Ẹni tí ò tí
Mummy Yétúndé, Mummy Yétúndé, ṣé ìmọ̀ kan tí mi ṣe gba tiẹ̀? Tóun bá lọ ṣiṣẹ́, tó ṣe wàhálà lọ ṣiṣẹ́, tó dé, gbogbo a máa
Oh, na share Karimo, when I don't piss for that chair wey sit there put.
Tẹ́lómi bá wá ṣiṣẹ́, wàá wá fọ̀rọ̀ ẹnu wàá fi baṣẹ́ ẹnìyẹn jẹ́. Kí ló dé? Kí ló fẹ́ gbà ń bẹ̀?
Nǹkan tí ibi tí mo ti bẹ̀rẹ̀ sí ní dislike idea yẹn nínú ẹ̀ nìyí. Kó máa ba nǹkan táwọn èèyàn bá lọ ṣe, kó máa bà á jẹ́, kó ṣe nǹkan tó dáa. Àjọ ní àjọ ń wá justice ni, the same cause lájọ ń ṣe.
Exactly.
Why tó máa condemn iṣẹ́ àwọn kan, àjẹjọ wà ní the same cause yẹn? Kò dáa. Ibi tí mo tèmi náà ti ń wò nìyẹn pé no, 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 irú idea báyìí ò dáa, kò ṣe nǹkan tó dáa rárá. Tó bá dẹ̀ ń ṣe nǹkan tí ò dáa, tá a bá ń sọ, ìyẹn ò míì pé ẹ wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ àbí kíní kan kíní kan kó àdí tí ba lè la ṣe ń sọ̀rọ̀ létí àdí kó sọ̀pọ̀ ẹ̀.
Ẹ tiẹ̀ jẹ́ ká dúpẹ́ pé kò sọ lé ní pé nǹkan tá à ń tẹ́ni sọ, àwọn ti gbọ́ tẹ́lẹ̀, àwọn ti ní tẹ́lẹ̀.
Kíní yẹn ti wà lára ẹ̀ tipẹ́. Tó máa sọ ilé wọn náà, wọ́n ti gbọ́ tẹ́lẹ̀. Tó máa sọ
Mọ̀ pé bó ṣe máa ń ba gbogbo nǹkan tí mo nǹkan tí mo
ṣáà ni.
Gbogbo èèyàn ló máa ń ṣe fún.
Bàjẹ́ ṣáà ni.
Bó ṣe ṣe fún Yèyé Kúdí náà ni gbogbo èèyàn pátápátá ló máa ń ṣe fún.
Ìyèkúdì yẹn, ó yẹ àsìkò lẹ́ẹ̀kan gangan wá bóta kó wá fún un jẹ, ká bá dáàbò fàlàfàlà, ká lò náà wọlé fún 2 weeks.
Jáwọ́ lọ́rùn ẹ̀ mọ́tò bá ṣe ń ba.
Ó dà pé ẹ̀ mọ̀ pé Yèyé Kúdí ò ráyè gbogbo ìyẹn ti sọ pé kí ni ìwò ráyè àti bá rojọ́.
Tó tọ́jú àwọn ọmọ tó ń jayé kiri.
Lórí Facebook lẹ́ni ẹlẹ́ni ọ̀rá fèsì.
Ẹ wo nǹkan tó ṣe tó ṣe Kúdí. Ẹ wo nǹkan tó fojú Kúdí, kó tó fojú Kúdí rí. Ẹ kí ló dé?
Ẹni tó gbèjà Yèyé Kúdí ń gbà yẹn because èèyàn wò pé àbóyá jà fracas.
Ẹ pé ìjà wọn, wọ́n ti ń jàjà wọn ti pẹ́ ọdún náà. Wọ́n ti ń jàjà wọn ti pẹ́ pé wọ́n ti
Ṣé wọ́n ní Yèyé Kúdí náà ti sọ, mọ́mí Yétúndé, Yèyé Kúdí náà ti sọ pé kó pa àwọn pọ̀ tó ìjà wọn ti wàhálẹ̀ sí.
Later ni ìyẹn ṣẹ̀ jáde, later ni.
Ìyẹn kọ́ nìkan tá à ń sọ o, ó kópa wọn pọ̀ kọ́ là ń sọ. Àní ṣé ó máa ń fẹnu baṣẹ́ oníṣẹ́ jẹ́? Ṣé mọ̀ pé ní ìsìn báyìí gbogbo wa ti ń rí sí pé ó máa ń fẹnu ba tẹ́lẹ̀ àárí ìtòṣe lánàá yẹn, ó jẹ́ kójú tèmi là pé à wèrè làǹtí yìí o, kí ló dé tó ń fẹnu baṣẹ́ oníṣẹ́ jẹ́?
Máa ń fẹnu baṣẹ́ oníṣẹ́ jẹ́ ni.
Ìgbà tó ti fi mọ́mí jẹ́ yẹn ni mo ti
Orúkọ ló máa ń pè yàn.
Orúkọ èmi ò tiẹ̀ lè pè láǹtì rárá rárá. Búkì lórúkọ ẹ̀, Búkì ni bàbá àtìyẹ́ ẹ̀ sọ. Mi lè ever pè láǹtì bó ṣe wà, ó ti lọ tẹ́.
Mo ti lọ ń comment sọ̀ǹdà ọ̀dọ̀ ẹ̀. Ó kàn rí mi tó block mi
Ìwọ tó ẹni tó yẹ kó máa pé fi next year ló máa pé 50 o. Ó ń ṣe bí ó ń ṣe bí ọmọ 25 years.
Gbà tó rè yàn tó máa ń sọ̀rọ̀ fún Wá dúró síbẹ̀ wọ́n máa
Ó, ah, next year ló máa pé 50, àṣé 40 40. Mo ti sọ náà, ó ti darúgbó jọpọ̀ lórí ẹ̀ lọ, ó wá lọ kó arúgbó mọ́ra, ó ṣe yẹn wá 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 òfò.
Ẹ wò ó, lánàá lánàá lánàá.
Ọṣẹ dúdú ló mú ló fún Búkì ní ewu lórí, ọṣẹ dúdú ni Búkì.
Lánàá mọ́mì Lánàá lánàá mọ́mì.
aláyẹ ọṣẹ dúdú.
Àwa sọ pé òun máa ń ṣe prayer, òun gbààwẹ̀. Wèrè ń tóbi lọ́rùn, òun tóbi níjẹ̀, ọyàn ti kúnlé kúnlé bí ẹni tó ń fọ́mọ lọ́mú, olóṣì.
Àtúgbọ́rọ̀ yọ̀ọ̀kọ̀ ẹjẹ́ àtúgbọ́rọ̀.
Zainab yìí ó ń bú èbú ẹjọ́.
Zainab. Ah,
Ṣé egun ni wọ́n Zainab yìí ni?
Ìbàdàn ni mí o.
Zainab, kí ló dé tó ìpẹ́ ṣáà àwọn Zainab máa ń fúnyàn? Tẹ bá rí Zainab tèmi náà, dáadé àbọ̀ yìí, tẹ bá rí Zainab mi, ó máa ń fúnyàn bí.
Ìbàdàn ni mí o. Ìbàdàn ni mí.
Àpáti Ìbàdàn.
Àwọn Ìbàdàn lẹ́nu o. Àwọn Ìbàdàn náà tó wọ́n mọ
Ẹnu ẹnu falafala.
Mọ́mí Yétì, àpáti Ìbàdàn, àwọn tó bá sọ ní Zainab, wọ́n máa ń búyàn gan. Àní tẹ bá rí Zainab mi náà, tẹ bá dúró báyìí. Wàláì kò ṣe mí.
Mọ́mí jẹ́
Kò lọ́rùn mọ́.
Ó ti ń sọ̀rọ̀.
Wèrè ti gbó, ó ti náwó gbogbo go for me ni, ó ti náwó go for me. Olórí burúkú tán bá wá mẹ́nu bà go for me, á wá ní pé òun máa débẹ̀ tí bàbá Mohbad bá ti rí accountability ṣe, òun máa drag bàbá olóṣì, torí evidence, torí pé Sister Tẹ́ni ò fún nìkan tó wà lọ́wọ́ wọn ló ń dùn wọ́n. Nǹkan yẹn ló fi affect tàtọ̀ ẹ̀yìn náà wípé ẹ̀sọ́ àṣírí fóun, gbogbo yẹn náà ló ń dùn ní bó ṣe wà yẹn. Wèrè wá ń sọ lánàá wípé màá gbé yín débẹ̀, màá gbé yín débẹ̀, ẹ ní sùúrù o, màá gbé yín débẹ̀, ẹ jẹ́ kí wọ́n nǹkan tablet yóò dáná, tablet yìí máa fún mi problem. Wo Bukky Jesse, tó bá bí ẹ dáa, tó bá bí ẹ dáa, Bukky Jesse, tó bá bí ẹ dáa, tó bá bí ẹ dáa, máa gbé yín wá sókè lórí platform ẹ. Olórí burúkú eléyìí ṣàmúgà.
Wọ́n ti mí ìnà ìbàjẹ́ kó jáde. Àwa tá a máa mú ẹ sọ́wọ́ tó
Wo kọfí kọfí, ó lè drag wa, àwọn ò lè ever wọ kó máa ń torí ẹ. Ìwọ olóhùn burúkú olóṣì yìí, olórí burúkú tó kó aṣọ òkú sẹ́yìn, tó kó àwọn aṣọ 1,500 lóṣòdì, tó kó sọ́rùn, tó sọ pé òun wọ àwọn léèsì, òun wọ gíní, òun wọ Kampala. Olórí burúkú, wèrè, eyín irú san lórúkọ sàgbàdì wèrè. Ìwọ fẹ́ máa bú wa, ìwọ fẹ́ máa bú wa.
Àǹtí Zainab, ẹ rí pé aṣọ yẹn fọ́fọ́, ẹ rí pọ̀pọ̀, ó sì ń wọ̀ lọ, 4,000 lọ́ra wọlé.
Ẹ̀yin gan tó ń pọnlé ní 4,000, aṣọ 1,500 lóṣòdì. Olórí burúkú, aṣọ bẹ́ẹ̀ dance select tán tà táwọn tó àwọn tó ránṣọ tó ti tà tán lórí gbá tó wà lọ ta lóko ẹ̀ sí kinní.
Owó tòrótòrò tí bómi kò yọ má pòrò ọwọ́ mi ọdún dé gbà mí. Ojú rí lóṣòdì ọdún dé gbà mí. Arena Shopping Complex ọdún dé gbà mí. Òun ni kọ́.
Mọ́mí jẹ́ ṣé àmọ́ èyí tó kọ́kọ́ wọ̀ lọ sí ṣọ́ọ̀ṣì yẹn, èyí tó kọ́kọ́ wọ̀ lọ sí ṣọ́ọ̀ṣì yẹn, bàtà búùtù wèrè wọ̀ sálẹ̀sì, ó wọlé sí ó Gíní kíkọ́ fi wo bàtà búùtù. Ṣé ẹ wo fídíò yẹn dáadáa ni? Màá bá yín gbé jáde tí n bá má lọ́wọ́ orí péjì ẹ̀. Wèrè lọ́wọ́ búùtù lórí àǹkẹ́ lórí nẹ́ẹ̀tì olóṣì. Wèrè wá sọ pé yẹn kò máa ṣọ́ mú.
Zainabu.
Sáà, daddy mi, daddy mi.
Zainabu.
Ẹ̀yin tún wò.
Búùtù ló wọ̀.
Ẹ máa ń lẹ́nu náà yìí, Zainabu. Ìyá Àbàdàn náà bó ṣe máa ń lẹ́nu. Ah.
Ìyá Ìbàdàn kọ́.
Wo á bu ayọ̀ period jáde ní lábẹ́.
Ìyá Ìbàdàn sì máa ń yọ wá sọ́dọ̀ olórí ẹbí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wọ́n wá màdúrà, àwọn àdúrà àrìndùn. Bẹ́ẹ̀ sì rí.
Wọ́n máa ṣàdúrà bí àti ìpàkọ́.
Tani tani? Ìyá Ìbàdàn kọ́ o, Àdùnní ẹ̀jẹ̀ clear clear, Ìyá Ìbàdàn kọ́.
Ìyá Ọ̀yọ́, ìyá Ọ̀yọ́, ìyá Ọ̀yọ́ ẹlẹ́kùn.
Ìyá Ìbàdàn yẹn wá ìyá, ẹ má ṣe mistake o, ẹ jọ o, ẹ má ṣe mistake o.
Gbàdúrà.
Ìyá Ọ̀yọ́ ni wọ́n fẹ́
Sọ̀rọ̀ ẹ ṣàlàyé o.
Asunkún gbàdúrà, asunkún gbàdúrà ẹlẹ́kùn olóṣì ẹlẹ́gbẹ́. Wèmí gán lẹ́gbẹ̀gbẹ̀ tèmi gán ya wèjú ẹgbẹ́ ẹ lọ.
Ẹgbẹ́ àwọn ọmọ elékòlò. Ìyẹn ẹgbẹ́ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ ẹgbà.
Mummy J, Mummy J, ẹ jọ̀ọ́, everybody, ẹ jẹ́ n fi space mi lẹ̀, mo fẹ́ lọ shop. A tún máa pàdé ayọ̀. Dádì Aboy.
Ìjà wa o.
Ìyá ọ̀rọ̀ bọ̀, ẹni ọlá Princess, Àdùnní Àdè, Zainab.
Mummy Adépéjú, Mummy Adépéjú.
Àṣàwọ̀ bá yí platform yìí, àwọn wèrè.
Mummy Adépéjú, ẹ máa múra sílẹ̀ o. Mo ti rí ibì kan, wọ́n ti sọ pé àwọn máa drag yín o. Ẹ máa múra sílẹ̀ o.
Wọ́n ti náà máa drag mi. Èmi drag mi, èmi ò rán ọmọ ta lè mi ò má drag mi.
Wọ́n ti wọ́n ti ní pé àwọn ti wọ́n ti ní pé sọ̀rọ̀, wọ́n ti ní pé sọ̀rọ̀ tán níbí kan, ẹ tún wá lọ ọ̀tọ̀ nìkan tẹ́ lọ́n sọ lọ́dọ̀ lórí ẹbí. Ẹ máa múra sílẹ̀ o.
Ẹ kọ́ máa bọ̀, èmi ò rán wọn, kọ́ máa bọ̀.
Àwọn máa ṣe gbébo kiri ní àwọn ráyè, àwọn ògbọ́n kankan.
Kọ́ drag mi. Ẹ kọ́ drag mi, èmi ò rán yàn.
Bọ̀tán bá drag yín náà, tó bá bu yín náà, á bá yín gbẹnu sí i. Orí ẹlẹ́gàn ló bàjẹ́.
Ooo, ẹ fi wọn ìpàkọ́ ògbọ́n ṣùtì, orí ẹlẹ́gàn ló bàjẹ́. Tí mi bá ti rí tí mi síbẹ̀, ayé wọn bàjẹ́ nìyẹn.
Titus ṣé wèrè. Ẹ jọ̀ọ́, ẹ má
Wọ́n máa dra wo kọ́ tó bá lè dra, ẹ gbé fọ́tò mi síta, tẹ́ bá lè gbé fọ́tò mi síta, ayé yín máa bàjẹ́ ni.
Vengeance ti wọlé, vengeance ti wọlé, olórí burúkú. Vengeance ti wọlé, mo rí vengeance olóṣì.
Tó bá lè gbé fọ́tò mi síta, ayé yín máa bàjẹ́ ni, ẹ ní soríire tọmọtọmọ.
Oníragrétófò. Ó ní sóríire bó ṣe ó ti wọlé ti kú.
Ẹ gbé mi síta o, ẹ drag mi dáadáa, èmi ò rán yàn, kí ló kàn mí? Èmi ò rán yàn wàláyé, èmi ò ní bá yín sọ̀rọ̀ kankan, máa kọ́ máa wò yín ni.
Bí wàá ṣe máa rìn káàkiri bí òkú nìyẹn.
Sanwó fún ni mummy.
Ẹ mọ kéèyàn má sọ̀rọ̀, ṣùgbọ́n tí mi bá ti sọ̀rọ̀ yẹn, mummy ọ̀rọ̀ bọ̀, ẹ ní sùúrù.
Mummy,
Ṣé ní ibi tó ti fẹ́ drag mi yẹn, ẹ drag mi o.
Wọ́n máa fara tẹ gànà kiri. Òkú náà ló máa fara tì gànà kiri.
Èmi ò ní bá yín sọ̀rọ̀ kankan, ṣùgbọ́n tí mi bá ti sọ̀rọ̀, tí mi tiẹ̀ bá yín síta, ẹ bẹ̀rù mi.
Ẹ má worry, ẹ jẹ́ ẹ jẹ́ kán drag yín ká bá yín gbẹ́nu sí náà. Wọn ṣáà lè máa bu yín ká máa wò yín níran.
Tí mi bá ti sọ̀rọ̀, tí mi bá ti drag yín, ẹ bẹ̀rù mi. Kí ni mo sọ fún yín? Ẹ bẹ̀rù mi. Tí mi bá ti sọ̀rọ̀, ẹ bẹ̀rù mi. Ẹ drag mi tó bá ti bí yín rè. Ibi tí mi bá ti sọ̀rọ̀, ẹ bẹ̀rù mi.
Àwọn ajá búkì wọ́n wá wọlé bí òkú tí ò fọmọ sáyé.
Màá ṣó yín. Màá tún fi lé mi, màá tún sọ fún yín pé kẹ wálé mi, màá ṣó yín ní pẹ́pẹ́. Ẹ drag mi, màá ṣó yín ní pẹ́pẹ́, màá tún júwèé lé mi fún yín.
Á jatare nítorí yín ni.
Tó bá ti bí yín rè, màá ṣe ṣége fún yín, ẹ̀yin kẹ̀.
Á jatare nítorí yín ni. Ó dà pé gbogbo yín ti ya wèrè.
Wọ́n á gbáriwo ẹkún lé yín, ẹ̀ ní ṣerú ẹ̀ mọ́. Tó bá drag mi, ẹ̀ ní ṣerú ẹ̀ mọ́. Ẹ drag mi tó bá ti bí yín rè. Ẹ drag mi, èmi ò ní ẹ má drag mi, èmi ò dẹ̀ ní bá yín sẹ́nìtì. Màá kàn tún máa rẹ́rìn ni, màá tún gbé síta, màá tún máa rẹ́rìn. Ṣùgbọ́n nǹkan tí ò bá ti mú mi sọ̀rọ̀ tí mo rẹ́rìn, ẹ bẹ̀rù mi, ẹ má dúró dè mí. Ẹ bẹ̀rù mi, ẹ má dúró dè mí o. Mi ní sọ ju bẹ́ẹ̀ lọ fún yín.
Madam Bukky Jesse.
Ẹ gbé mi síta. Ẹ wo, mo ń lọ sí ṣọ́ọ̀bù ajé wá, gbogbo wa jọ tà sájà bọ́ọ̀lù.
Ajá wálé níjàre onílọ́jọ́ ajé ajá fowó wá ṣe bùgbé lágbára Ọlọ́run.
Ẹ ṣe àmì ìyá mi, àmì everybody, àmì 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 àmì.
Ọlọ́run á sìn yín lọ, á sìn yín bọ̀.
Àmì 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 àmì.
Àti èèyàn bíi Bukky ò ní wá ra nǹkan lọ́wọ́ yín, ẹ̀ ní fi Bukky Jesse sẹ́wọ́ kùtù.
Ọjọ́ ajé.
Zainabu.
Ajá wa fi lóye.
Sáá sáá.
Ẹni fi ṣẹwọ́ o, customer gidi o. Ẹ̀yin lẹ́jọ́.
Tẹ bá ti rẹ́sẹ̀ Bukky Jesse, ẹ yá mú gbálẹ̀ kẹ́ ẹ fi wọ́ ọdẹ kẹ́ ẹ fi gbá dáadáa dànù.
Ṣèbáwọn lọ́jọ́ òkú ọ̀rọ̀ adẹ̀ fún wọn lẹ́sìn, kí lẹ wá ṣe?
Bẹ́ẹ̀ ni, tẹ bá ń gbọ́ pé ó jura wọn lọ, ó jura wọn lọ.
Bẹ́ẹ̀ ṣe ìyá ọ̀rọ̀ bọ̀.
Rárá o. Network yín ni.
Má.
Ebu yìí ló dá mi mọ́ láìkí ẹ̀, mi ò láìkí ẹ̀ o. Mi ò láìkí ẹ̀, má jẹ́ kí mo ń ṣeré ni, mo ń ṣeré, mo ń ṣeré ni, dátà mi ló tọ̀
mo mọ ọmọ wọn.
Mo ṣeré
Jẹ́mọ̀ pé Búkì máa sọ pé òun ò kì í ṣe group. Wọ́n kó máa ń lówó ṣe group. Kí ló ń pè tó ń ṣe? Búkì ìyẹ́gbẹ́ má jẹ́ ó bàjẹ́. Ìyẹ́gbẹ́ bọ́mọdé òkú àgbà ló ń ta.
Ó wà ní group. Ó wà ní
Ọdún wà ń ta, ọdún wà ń ta, ọdún wà ń ta o.
Kí lè tó ṣe ìyẹ́gbẹ́? Ìyẹ́gbẹ́ ọmọ ẹgbẹ́ alẹ́ o. Ẹ máa wọ́n sí o. Ìyẹ́gbẹ́ onígbó. Ìyẹ́gbẹ́ oníbàjẹ́. Ìyẹ́gbẹ́
Bí gbogbo yín ṣe máa fọwọ́ gbọ́fà Mohbad nìyẹn. Bí gbogbo yín ṣe máa fọwọ́ gbọ́fà àtẹ̀tẹ̀ ń dáwó fún náà.
Ká gbọ́ àǹtí Zainab, ẹ jọ̀ọ́.
Ṣẹ́rí tó bá lẹ́ni tó bímọ tuntun nínú wa, torí iṣẹ́ mọ̀ pé Búkì tó bá yá sí wa tó máa jẹ́ èèyàn mọ́ra.
It's not justice for Mohbad, don't mind them. You know, so she dey preaching for her, they are concerning her. You understand?
Ṣẹ́rí èèyàn kan tó lọ kí lánàá tó gbọ́mọ fún un.
Na you concern. The girl na yeye girl.
Ẹyin tó bá sọ̀rọ̀ ẹ̀yìn ẹnu ẹ̀
They will never change in that their family.
Bó ṣe dọ́mọ yẹn padà lọ́ọ̀rùn yẹn.
That their way of life.
Ṣé wọn kó 111? Ṣé wọn kó 111?
Mọ́mí Lizzy gan, ẹ̀yin gan, tọ́ọ̀bù yín máa ń lágbára. Kí ló dé?
Bí mo bú ẹjọ́, ṣé mo bú gbogbo lé, ṣé mo bú Jésè yìí?
Ẹ bú jàre, ẹ bú jàre, ẹ kàn fún ní, ẹ kàn advice ẹ ní.
Búkì.
Àbọ̀ ìmọ̀ ń sọ fún yín o, ẹ má gbọ́mọ fún o.
Igun méjèèjì àwa.
Ṣẹlẹ̀ ní tó bá ń sọ̀rọ̀.
Àdó Mami J, àdó sanra ní wèrè ara ẹ̀ ń dò. Àdó sanra ní gbogbo ara ẹ̀ ló ń dò. Àdé sanra ló ń dò.
Ilẹ̀ ń fẹ̀.
Àdó sanra ló ń dò. Àdó sanra ló ń dò.
Manchester ni mo wà yìí.
Ẹ máa gbọ́ ìyá Mọ́mí J, Desacotin ló ń lò. Desacotin ló ń lò. Ṣé bí láyé ni?
IVF ní Búkì ṣó tí ń lò.
Nǹkan tó ń lò
Manchester ni mo wà yìí, tí máa rí mo fẹ́ advice ẹ̀.
Kí lẹ sọ?
Ẹ lọ advice ẹ ọ̀bọ ẹ lọ advice ẹ sà. Torí parí pé kò lẹ́kọ̀ọ́, níjọ́ tó ń pín ẹ̀kọ́ kò sí nílé.
Manchester ni mo wà yìí, mo fẹ́ advice ẹ̀, tí máa rí, màá wá. Màá lọ dúró sí màá lọ.
Àbọ̀ ẹ nípàdé wéèyàn lónìí lọ.
Wọ́n ní security ló ń ṣe, wọ́n ní security ló ń ṣe, wọ́n ló máa faṣọ bojú ni. Security ló ń ṣe, wọ́n ló máa fi nǹkan bojú ni. Security náà ní kó ń ṣe.
Ẹ má dúró, ẹ fẹ́ wá kẹ́ bá sọ̀rọ̀. Ẹ jẹ́ mọ́jọ ṣáyín mọ́ yín wájú orí.
Mo fẹ́
Èsì ọ̀rọ̀ tó bá máa fún yín, ẹ̀yin ẹ̀ máa ṣáyín ní o.
Mo fẹ́ advice ẹ̀ ni.
Mo ní ẹ má jọ ṣáyín mọ́, sábùgà wà bẹ́ẹ̀. Kò sọ̀rọ̀ tó tí a bá máa sọ̀rọ̀, ẹ̀yin ẹ̀ máa ń yọ bọ́lẹ̀ yìí.
Máa pariwo lé.
Mo sọ̀rọ̀ yín tó bá lẹ́nu artificial.
Mọ́mí Lizzy, eyín mi, eyín rẹ̀ dára ò, mo ti láya tó léyín. Tí n bá lọ sóko mi ò ní mọ́kọ́ dání, eyín yáyá mi ò ní máa fi wáṣu, eyín Búkì náà fi máa wáṣu.
Torí Torí Ọlọ́run.
Ilé ìbúyàn láyé.
Zainab kò lè kíkù sọ́ọ̀bù.
Ṣé University of Ebu ló lọ ni?
Ẹ mọ̀ kọ́ àti dáná tẹ́lẹ̀ kọ́ yín. Àti dáná orí wa dára wà sílẹ̀ tó léyìn tó bá ti
Tàbá lọ sí ọkọ̀ àní mọ́kọ́ wú dání, eyín Búkì la máa fi wáṣu.
Èyí Búkì Jésè la máa fi
Ṣé la máa fi wáṣu.
Tóun la máa
Wọ́n ti ya wèrè ẹ̀jẹ̀ àgbẹ̀ sórí bíbá ló ti máa wà diet. Bukky Jesse, orí kan nìyí òun ló ti máa diet wà tí kọfí kọfí o gbúdọ̀ lọ diet sẹ kọfí. Mo challenge láàárọ̀, gbẹ́kùn ẹ̀ sókè, mo fẹ́ wo ìsàlẹ̀ ẹkùn àti bí palapolo palapolo abẹ́ yẹn mo fẹ́ rí. Ah, ó ti máa dúdú, á máa rùn. Ah, Bukky, ah, wo.
Wọ́n ń parọ́ mẹ́ni, wọ́n ń parọ́ mẹ́ni, wọ́n fún wọn ń parọ́ mẹ́ni, má dá wọn lóhùn.
Ẹ máa gbọ́.
Má dá wọn lóhùn.
Ẹ máa gbọ́.
Ó yá wá máa bọ̀, ó yá wá ṣẹ̀ wá ṣẹ̀.
Kò ṣe Ṣé rí irú wọn yẹn tó bá gbẹ́ lóòótọ́?
Daddy ẹ̀gbọ́n, bí daddy mi ṣe máa ń pè mí lẹ ṣe máa ń pè mí yẹn tí n bá ti dáràn wálé.
Ẹ máa gbọ́, tó bá jẹ́ pé lóòótọ́ wọ́n mọ́, ẹ jẹ́ gbogbo àjọpọ̀ pátá wa pátá lórí wáyà ta káwo tẹni tí ò ní ṣe rí. Àti onípátá
Irú yẹn lè má wọ pátá.
Kọfí bó ṣe kọfí.
Àwọn ni mo lọ́ọ̀dù sí, mo fẹ́ Advice ẹ̀.
Mọ́mí Kọfí.
Kọfí, mo mọ nǹkan tó máa wọ̀ bó ṣe wà yẹn.
Kọ́kọ́ dákẹ́ lọ.
Wàá máa rán pátá wọ̀ ní bó ṣe wà yẹn. O ò lè wọ red made pátá.
Mo challenge ẹ lẹ́nu, ó lè wọ G-string gan, wọn bí ẹ dà.
Ṣé mo Yokozuna tó ń ja bọ́ọ̀sì? Nígbà bọ́ ìṣe tó ń jà bí wrestling Yokozuna. Ṣé mo pátá Yokozuna? Òun ní kò tó máa wọ̀.
Exactly.
Àwọn pátá tó máa ń wù, tó máa ń yòwú yẹn.
Bóyá àǹkárá lọ́dẹ̀ la fi rán pátá wá láti Nàìjà. Àrí.
Kẹ́rí ẹ̀mọ́ pátá tó ń lò, wọ́n máa ra lining material, wọ́n á kó fún tailor náà máa rán size ẹ̀. Lining material kò ń ṣe material tó dúdà o.
Àwọn àǹkárá pint.
Bẹ́ẹ̀ Ẹ̀hẹ́n, náà máa kó fún tailor tó máa bá rán. Ìgbà míì dẹ̀ wà
Àǹkárá yẹbẹyẹbẹ ó pọ̀ ní Gbági, oníkan fi kó sí. Ló ti ṣe ọmọ mi yídì.
Abẹ́rẹ́ ló fi rán lé abẹ́rẹ́, ó ní nílò àtìrẹ́dì ńlé. Ọjọ́ kan tó rán kan mẹ́rin, mò ń kọjá lẹ́yìn kùnlé, mo rí i nílò àtìrẹ́dì ló fi ń gan.
Wow. Kọfí
Mummy Lizzy, Mummy Lizzy, Mummy Lizzy, àǹkárá yẹbẹyẹbẹ ó pọ̀ ní Gbági, oníkan fi kó sí olóṣì.
Torí Ọlọ́run, dẹ́dí ẹ̀ ò Zainabu, èní Monday o.
Ọjọ́ ajé ni kọfí ò lè rájé jẹ o.
Àbọ̀ yìí.
Ìwà fẹ́ máa òfin ó fẹ́ máa bú wa. Ṣó olórí burúkú wọn sọ fún ẹ kó tó wọbẹ̀ ni.
Àbọ̀ yìí, ṣé pásọ̀ ni? Ṣé pásọ̀ ni?
Máa jà lọ́jọ́ Monday ni.
Ọjọ́ wo ló wá dáa?
Àwọn ò jẹ́.
A lè máa fi sí
Ẹ jẹ́ mi wọlé, ọjọ́ wo ló dáa? Friday. Òun tó wá búyàn lọ́jọ́ ìsinmi Olúwa ńkọ́? Òun tó drag èèyàn lọ́jọ́ Sunday ńkọ́? Ẹni bá drag èèyàn ní Sunday á gbé
Ó ti tó gba àwọn olùṣọ́ àgùntàn ṣọ́ọ̀ṣì wọn tán, olórí burúkú. Ó ṣe lọ sí ṣọ́ọ̀ṣì ọjọ́ Sunday. Olórí burúkú, ìṣòro wà lọ́la, ẹ máa wò pátá wa. Olórí gbogbo ló ṣe aṣẹ́wó, ó lọ yọ̀ dískin sí pásítọ̀. Ah, àwọn olùṣọ́ yẹn dẹ̀ ya wèrè gidi gan. Wọ́n máa ń wọ́n dẹ̀ mọ òbòdó, àwọn olùṣọ́ àgùntàn wọ́n mọ òbòdó bàjẹ́ bàjẹ́.
Wọ́n ti ṣe ti jẹ́rìí ni.
Àǹtí Zainabu, ẹ padà, ẹ padà.
Àti Zainab, ẹ lọ sùn, ẹ lọ sùn.
Ó rí pé wọ́n
Ṣé torí pàwọ̀ ti sọ̀rọ̀?
Jẹ́ ká rìtáyà Zainab yìí o.
Fọ́nrán tó ní kìmí.
Jẹ́ rìtáyà Zainab yìí o.
Wa kò ṣe dandan kọ́ gùn. Ọ̀bá máa ń ṣòfò
Ayé wá bàjẹ́ lọ́wọ́ Sister Zainab.
Wo tán bá mú ẹ sọ́wọ́, táwọn ọmọ ayé bá tán bá ti fa gbó, tán ti wà òǹkóló, tán bá dóbù kìjèsè, gbogbo ẹ̀kẹ́ yẹn máa jò ní straight.
Gbogbo wọ́nrọ̀wọ̀rọ̀
Wo gbogbo ẹ̀kẹ́ fọfúpọfú yẹn.
Búkì, ayé ẹ̀ ṣe wá di rú báyìí.
Búkì wọ́nrọ̀wọ̀rọ̀.
Olóṣì. Ìgbà tó ń bu Genesis àárí ẹ̀ ń gbà yẹn, ó ò rí báyìí gbà yẹn, ó ti gbójọjọ́ orí ẹ̀ lọ, age of 40 something years, ó ti kó ewu hánu, olóṣì.
Fine. Ẹ sọ pé kò fine gbà yẹn. Kò fine.
Kò fine. Ìgbà ṣe rárí ti Genesis yẹn ló fi ń bùgá náà láìpẹ́ bíi pé òun lẹ́nu, ó lẹ́nu. Wo lóṣì burúkú yìí, Jókòó Tádé gan fine jù ẹ lọ. Jókòó Tádé ó fine jù ẹ lọ.
Mi ò láìpẹ́ tí mo fi Jókòó Tadé wé.
Jókòó Tádé fine.
Máa bí ẹ má máa fi wé mọ́, mi ò láìpẹ́.
Ó ti o.
Wọ́n lè ṣe máa fi wé, ẹ ṣọ́ra yín o. Mo lè bá yín jáde bẹ́ẹ̀ yẹn.
Mo challenge Bukky Jesse, ẹlẹ́dẹ̀ gan fine jù lọ.
Kí ló dé? Ó yẹ ẹja pa láì fún ìjà. Bàbí jẹ́ lọ sùn. Lọ sùn lọ́jà pa.
Mo ní kí ó sùn, wọ́n ti lọ sọ́dìdì, wọ́n ti dé náà, ti miss wọn náà. Àbọ̀yì, daddy wa, á ní máa gbé yín wọlé wọn torí mo mọ̀ pé nìjí ká jà o. Àwọn náà kọ́ wá fún wa o. Mọ daddy, àwa máa ń di ìgbà táwa sì wà lé, àwa máa ń dìjà jẹ ìjọ ìjà kẹta náà. 3 days, a máa fi 3 days jà.
Ẹ ṣọ́ra yín.
Bukky Jesse tẹ̀.
Ṣáàjà ẹ má máa sọ pé à ń jà àgbà.
A máa
72 la fi ṣe cruise, 72 hours la fi ṣe cruise.
A kàn ń sọ̀rọ̀ ni.
Ìtàláwà.
Content creator.
Ìtàláwà.
Creator ni.
Ìtàláwà. Ó ṣì
Ìyá ọ̀rọ̀ bọ̀ táláwà.
Ìtàláwà, wọn lè gbé gẹ̀ẹ́sì, tó bá gbé gẹ̀ẹ́sì gan, àyà wọn gan máa là.
Lórúkọ yẹn gbé.
Máa.
Ọlá glory ò ṣèyàn. Á ní ìyá ọ̀rọ̀ bọ̀ táláwà.
Gbogbo nǹkan tí Mummy J náà ti ṣe náà la, gbogbo nǹkan tí Mummy J náà ti ṣe tán ti lọ, èèyàn wọ́n gbọ́dọ̀ jẹ gbádùn náà, wọ́n gbọ́dọ̀ jẹ gbádùn. So gbogbo nǹkan tá a ti máa.
Ẹ̀gbọ́n náà ṣe rí àbọ̀ ẹ̀, a máa máa gbé wọlé. Tó bá kàn ń sọ̀kọ̀ tí ò tẹ́ wa lọ́rọ̀, a máa máa mú tiẹ̀ ni.
A máa gbé wọlé, a máa mú
Ah, àwọn wà ní platform yìí, àwọn náà ní platform, ọmọ wọn ló ní platform. Tí daddy bá sọ pé Karimo mọ̀ sí life yẹn, kò síbi tá a fẹ́ lọ o. Ẹ mọ̀ ìkan dẹrù wa síta o.
Èmi gá mú tù yín.
A máa mú tù wọn nígbà tó ń ṣe ìtọ́jú òtí pa lọ́rùn.
Jọjọ gbogbo wa ní violence ni.
Kọfí ṣóṣì ní ṣá.
O tún fẹ́ dájà sí wa láàrin ni màá gbá etí ẹ̀ sì kan fi ṣọ́rọ̀ ẹ̀.
Kọfí ló subject Bukky Jesse sí dragging. Ó yẹ kí Kọfí mọ̀ pé kò ní fẹ́ Tẹni kí ló lọ dálẹ̀ fún jẹ́rí Kọfí yẹn wèrè.
Òun ni wàhálà ẹ̀.
Olórí burúkú ni.
Ó mọ̀ yẹn ni.
Mọ́mí Tẹ́ni, ẹ jẹ́ kí wèrè yẹn bù yẹn lẹ́dẹ̀. Ó sára polopolo bí ara ejò, bí ejò tó máa ń bọ́ra, tó máa ń change
Kọfí fi ọ̀rọ̀ Ó mọ̀ pé Bukky
Tó bá jáde lọ́la báyìí tí ẹ ti bà.
aṣọ. Olóṣì, ìwọ máa ń sọ wípé ẹ starch ó ní six pack kọfí.
Ìyá Poor Grace gan sọ̀rọ̀, ìyá Poor Grace.
Jẹ́ náà tún ti wá dé ayé ayé ayé.
Olójú gbígbẹ mà níyà yẹn, ìyá ṣíoṣío. Olójú gbígbẹ nìyá yẹn má.
Ó jẹ́ mo wà lọ́dọ̀ mọ́mí láìtàn náà, máa fún lẹ́sìn nǹkan tó ṣe lálẹ́ yìí.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ mummy J, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ à mute káwọn èèyàn náà lè gbọ́ wá sálẹ̀ jù.
Mo ní tó bá yẹ pé mo wà lọ́dọ̀ mọ́mí láìtàn náà ló sọ̀rọ̀ yẹn náà, kí má délé ni wàhálà ẹ̀ máa fún lẹ́sìn. Àní tí Bukky bá ti ń ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ kó tó tutù rárá, èèyàn máa fún jẹ. Túnṣe mi lọ́la, Bukky, tó bá tún bí ẹ̀dá bọ́tà kó tún jábọ́ lọ́la, máa tún fún ẹ̀jẹ̀ lọ́la yẹn. Mi ní jẹ́ kó tutù fún ẹ.
Tó máa gbé jáde lọ́la, fake ló máa jẹ́ bó ṣe wà yẹn, kò lè gbórí jìnnà jáde.
Language tó ọ̀nà ẹ̀yin ọmọ ẹ̀ náà ẹ recruit kẹ́kọ̀ọ́ wa. Láǹpù owó wà lọ́wọ́ mi.
Wọ́n ti
Mummy J.
Wọ́n pọ̀ tó.
J.
Sá sá.
Wo o sọ pé ọwọ́ tá a mú wá yìí, ọwọ́ ẹ̀rọ ni, àtọ̀dọ̀ mummy wa láti gbé.
Bẹ́ẹ̀ni.
So welcome back, jẹ́ ká ṣe máa wò wọ́n níran ká tó máa sọ̀rọ̀ sí wọn.
Ẹ cruise là ń ṣe Adé àbọ̀ yìí. Ẹ kò lè pè wá ní literate náà ká dákẹ́. Àfi ká wùwà literate yẹn náà fún daddy.
Irọ́, kò sọ pé àwa illiterate mọ́.
Bukky Jesse, mo lọ sí school, 36 book lèmi nìkan tà o.
Ó sọ bẹ́ẹ̀, mo ti play ẹ̀.
Bukky Jesse, mo gbọ́ English o, but 36 book lèmi kà o, tó bá fẹ́ wá fún mi o.
Ṣe lẹ́yọ kọ̀ọ̀kan tó dáhùn tó wà nísàlẹ̀, ẹ bá wa mute, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kí Daddy Àbọ̀yà àti ọmọ wọn kan sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Daddy àbọ̀ ẹ̀, ó tún sọ bẹ́ẹ̀ lé ní sà. Ṣé kí n tún play kẹ́gbọ́? Ó sọ bẹ́ẹ̀.
Mi ò gbọ́.
Ṣé kí n play ẹ̀?
Tó bá ti sọ pé ó sọ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí n play ẹ̀ díẹ̀. Ẹ jẹ́ kí n play ẹ̀ díẹ̀. Ṣe sure?
Ó gèdè àgbọn. Jẹ́ àgbọn. Jẹ́ kí n confirm ẹ̀.
Ní ìsinsẹ́ tí rí kó ti dùn.
Ọ̀fẹ́ kí dúdú bí àwọn èèyàn sí.
Ká confirm ẹ̀.
Ah, ah, ó sọ bẹ́ẹ̀.
Karimo no be person, na person.
Kọ́fí, ìwọ ló subject ọ̀gá ẹ̀ sí bully. Ọmọlẹ́yìn òṣì yẹn ò wà lóyà ọkọ̀ disguise. Ọmọlẹ́yìn àṣewọ́ ẹ̀fẹ̀ orí.
Very rather that family. After what they have
Ọmọọṣẹ́ tíwọ náà bá máa gbà á subject ẹ̀ sí dragging bó ṣe ṣe fún Bukky Jesse.
We forgive her, we accepted her before.
Kì í ṣe pé o.
She will not have voice now at all.
Ó ti mọ̀ pé góòlù ọ̀gá ẹ̀ gbọ́ kò gbọ́ kọ́ táwọn ìjì ni àǹtí Rámọ́tà senior ni.
If your husband is making love to you, I hope say no peace for that party.
That was why we thought.
Ọdún ti dé, ọdún wa ń tà.
Ó jẹ́ pé me personally, we don't like disturbing you people. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? If it is something we could do within ourselves, àtàwọn host, àti we would have done it. But ṣé ń gbọ́? But kò easy. La ṣe lókè. Let us come out and seek for people's support and we can take it up from there. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ tọ́lọ́, thank you. Ìyàkọ́lọ́ ti send 10,000. Ẹ ṣé, God bless you. Ẹni kò sí ẹsẹ̀ sọ.
Ilé Ọlọ́run náà mọ̀.
Every penny ó máa ń count. So kò sí
Ó pa 110 ṣàkọ́ tó ṣe tán. Ó pa 110.
Ẹ tí
Bí ẹnìkan àtàná yẹn mo ti post account number yẹn, ẹni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà lẹ́nu kejì rẹ̀ tọ́jú rẹ̀. So àti mo dẹ̀ gbàdúrà yìí pé Ọlọ́run máa pèsè fún.
Ambali àti kí ló dé máa ń pè wọ́n.
Àti Moniru.
Dàání àtàjìgbéga.
Ambali àti Ambali.
Dàání àtàjìgbéga.
Ọ̀bọ̀ ń gbọ̀bọ̀ gọ̀pẹ́.
Ẹ gbọ́, mo máa ń rí bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ lọ́dọ̀ yín náà.
Kò dẹ̀ kí ń wo show.
Gbọ́ yín ò yá wa.
Kò ń wo show.
Ó yá àwọn Àbẹ̀ní agbọ́n.
Mummy Rich Grace lọ́kọ ṣáá èèyà.
Mummy Paul Grace ọlọ́kọ̀ àwọn.
Wọ́n lọ́kọ ọkọ sweet, ìyàwó chewing-gum.
Okay.
Wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi because àbá ti sọ̀rọ̀.
Àwọn méjèèjì nǹkan panu.
Ẹ̀rùn kan panu.
So wọ́n wá ṣàlàyé fún mi pé nípa kíní test yẹn kí wọ́n á nínú we are not supposed to be mọ̀ pé mo ti wá sórí live sọ̀rọ̀ nínú ọkọ̀ yẹn.
Okay, ma.
Sẹ́yìn pé ìyá yẹn kò sọ̀rọ̀
Wọ́n díẹ̀ lélẹ́ẹ̀ ni.
Kò ní dandan nípa Gùrẹ́sì. At least ẹ wà àwọn YouTube gbogbo wọn gbọ́ yín.
Accepted, accepted. Èmi kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ fẹ́, mo kọ́kọ́ fẹ́ ṣé mo fẹ́ sọ pé ẹ I think ẹ ti ní pé platform ilé ni a máa enjoy ara wa ni. A máa ṣe gbogbo ẹ̀ ni. Lórí Ọlọ́run jẹ́ kí Ọlọ́run fi ọwọ́ àwa sí àyè ọpẹ́, which is very very beautiful. Ọba tí kò jẹ́ kó rí wa kó ká sọ ẹ̀ wípé a lose Gùrẹ́sì. That's a very very good one. And
Ọlọ́run tiẹ̀ ní jẹ́ kẹ́ lùzù gùrẹ́sì kẹ́ gbẹ́nu òṣì sàn.
Wípé kí n kí everybody, kí n dẹ̀ sọ wípé DJ one said, "Make it make sense." Am I communicating?
Profusely.
Ọdún wa ń ta.
Gbogbo àwọn yẹn ni mo fẹ́ sọ. We are here torí pé lórí York Daddy's platform, 3 a.m. la ṣẹ̀ṣẹ̀ sórí ọ̀fẹ́ tó àwọn
Ẹ wo gbogbo yín, ẹjọ́ mi lójú gan ni o. Ok, wọ́n léèyàn kan ti send 100,000. God bless you.
Wọ́n pa 110.
Ẹ̀yin tí TikTok, ẹ̀yin tí Facebook, YouTube. I don't want to talk about it.
YouTube.
TikTok nǹkan wá.
Ẹ ṣe gbọ́, ó ti bẹ̀rẹ̀ o, ó ti bẹ̀rẹ̀ o.
Ẹ̀yàn kan sọ fún I'm not interested.
Ẹ máa gbọ́ ọ̀dàdé àbọ̀.
Àfẹ́ bá wọn láòdì ẹ̀mí kọ́ ló máa láòdì lọ́dọ̀ tiwọn náà. Ṣé get kan tí mo sọ? Ẹ get kan tí mo sọ. Bàbá yín sọ̀rọ̀ later. Hello?
Where are you? Come up.
Ẹ lè dá sí o. But mi fẹ́ fún wọn ní platform mi láti fi announce, láti fi analyse nonsense. Ṣé ẹ get kan tí mo sọ ṣá? Because they are not our supporters. They are haters. They are not doing it intentionally. They are doing it because of the money they want to make from the public. Ṣé nǹkan tí mo sọ yẹn yín ṣá, Àǹtí Comfy?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín sẹ́.
Ṣé nǹkan tí mo sọ yẹn yín ṣá?
Yes, mo ń
Ṣàlàyé pé ibì kan ní kíní yẹn ti wá, voice note yẹn. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Bóyá ẹ̀kọ́ ló gbé síta. Bọ́tẹ́ni yẹn ń ṣe supporter for Mohbad. Àbí nígbà kan ó ti kú sọ́nà bí èéfín ló ti lọ rí. Ó tún ṣẹ̀ṣẹ̀ padà wá ní. Àbí kò yẹ yín? Ṣé nǹkan tí mo sọ yẹn yín? And
Mo ń gbọ́ yín, okay, mo ń get yín bẹ́ẹ̀.
Ẹ ti get mi. Now, ṣẹ̀dẹ̀ láwọn tó kórí jọ ọjọ́ wà ní group yẹn, they are not, I'm not part of them. Ṣé nǹkan tí mo sọ yìí? So I will not encourage anything coming from them. I won't even talk about it. Ẹ̀yin lè ṣe o, that is my ṣẹ̀dẹ̀. Anybody tí ò bá ti tó bá ti bú bàbá Mohbad tó bá ti kò sí nǹkan tó lè fẹ́ ṣe mọ́ tí mo lè jẹ́ party sí. Because báwo la ṣe sọ pé wọn ò tí ì fáwọn náà lówó, wọ́n fi yẹn distract wa. Ẹ ti gẹ́ nǹkan tí mo sọ. Tó yẹ pé ẹ̀yin lẹ gbé voice note yẹn sìn, we will analyse it here tonight. Tó yẹ pé dàdí yọ̀.
But gbogbo àwọn tó gbowó ló kó bọ̀ dì í náà.
But tó bá ti lè wá látọ̀dọ̀ àwọn non-entities, àwọn illiterate, I'm not talking here.
Ah.
We don't want to give.
Ẹ má ṣe à ó sì pọ̀, ẹ máa gbọ́, ó mẹ́yẹ bọ̀ lápò.
That is what I'm saying, my sister. I'm not going to make any nonsense they're bringing out to go viral on my platform. But when I supporter, say, I get what I'm saying. I'm not going to allow that. No room, God bless you. Because I am from one be by no. We are not going to, I'm not going to encourage that nonsense here.
Gọ́nà gọ́nà.
Ẹ jẹ́ káwọn náà káwọn náà tẹ́lẹ̀ sí náà àkókò gbọ̀ wà láì sísá kọ́fì mi gbọ́. Mi gbọ́ èèyàn kan lórí inbox mi pé àyà Mohbad ó tún ti jábọ̀. Bí ìdẹ̀ ṣe bòye pé ibo ló jábọ́ sí. Wọ́n ní èèyàn èyí wọ́n ní lágbájá kan ló pè é. Mo ní jẹjẹjẹjọ àwọn non living things wo ni ẹ jẹjẹjẹjẹjẹ. So bí gbọ́ gan. So bí ṣe gbọ́ tẹ sọ pé.
Ṣé ti get ẹ̀?
Irọ́ ló pa o. Irọ́ ló ń pa o. Ó gbọ́ o.
Káwọn náà kọ́ ṣe Náà ṣe dé náà, káwọn náà jẹ́ kó lọ viral lọ́dọ̀ tiwọn. I don't
Àbájọ ìdí tẹ́ fi ń kàn fún rèé, òkè nǹkan rèé.
Ṣé ti gbọ́, Miss Daddy Aboy? Ṣé ti gbọ́?
Àbájọ, mo ti rí bẹ́ẹ̀ yẹn tòótọ́.
Daddy Aboy, ṣe bẹ́ẹ̀ ti gbọ́, ṣe bẹ́ẹ̀ ti gbọ́. Ó ti ní illiterate ní non-entity nìyí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ mo ti gbọ́.
Olórí ẹbí ṣùgbà òdi ó gba voice yìí lọ tẹ́ni, ó dẹ̀ play ẹ̀. Ṣé Bukky Jesse ṣọ́wájú orí olórí ẹbí lọ ní olórí burúkú à kò ní dáa fún.
Bukky Jesse, ìwọ gangan ọ̀nà títì ni ẹ́, ìwọ gangan ọ̀bọ ni ẹ́.
Ẹnu ẹnu yìí ti máa ń jábọ́ ju ẹnu.
Onílara ni, onílara ni.
Onílara ènìyàn olórí burúkú Olóṣì, onílara ni.
Jesse onílara ni.
Ó ní.
Ó wá ní pé living things.
Ẹ wo.
Àwọn wo living things kò ní dáa fún ẹ.
Daddy Aboy, ṣebí ká ti rí justice là ń wá, ṣebí justice là ń wá.
Ìwọ olórí burúkú yìí.
Kò síbi tí ò lè gbà wá ipò ká ti rí. Kí ló dé tó ń pa àwọn èèyàn kan ní illiterate, not living thing? Tó bá jẹ́ tiẹ̀ ní, gbogbo wa náà la máa ń listen sí now.
Ìyàbọ̀, Ìyàbọ̀.
Iṣẹ́ rí.
Ìyàbọ̀.
Ìyálàyẹ ẹ̀, non living things ni. Ìrandíran kẹrin ẹ̀ látẹ̀yìnwá àti tó tún bọ̀ ní ọ̀nà mẹ́rin, non living things ni. Ẹni tó pe rẹ̀ tó pa àwọn kan ní illiterate, kó jájọ mú BSc certificate wa jáde, kó jájọ mú un jáde. She's an idiot. Ẹni tí ò ní primary six certificate ló ń sọ̀rọ̀. Ṣe ọ̀rọ̀ irú wọn yẹn, kéèyàn kàn máa wò wọ́n ràn ni bẹ́ẹ̀. Wọ́n ní the dragging lẹ́kọ̀ọ̀kan torí wọ́n ní ọmọ àlè ló máa rí inú tí ò kì í bí. Àdẹ̀ kì í ṣọmọ àlè. Nígbà tá a bá bínú tán, tá a bá fún lésì tán, á wá rọ̀ wá. Ṣùgbọ́n pé àní sọ̀rọ̀ yẹn, àbọ̀ ìṣe bẹ́ẹ̀ ti gbọ́n sìn. Ẹ wo, ẹ má caution wa for anything mọ́, torí à kì í ṣọmọ àlè, à ń ṣọmọ àlè o, à ń ṣọmọ àlè. Ẹ tó bá bú ìyá wa, ó lè ràn ká. Nǹkan tó mì ní wípé àwọn òbí wọn ò rówó tọ́ wa, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé òun rówó tọ́mọ? Ṣé kan fi rówó tọ́mọ lóde àjà kólókóló mọ́mọ́ ẹ̀ lórí tó fọmọ ẹ̀ ṣọ́ọ̀yàn débi tó wà, tí ò lè ra ticket fọmọ ẹ̀ direct, tí ò lè ṣe irun fún ẹ tó aṣọ tí aṣọ tọkọ ẹ̀ lò tó ń lò rárá, aṣọ ọkọ ẹ̀ tó jogún tí ò lè kó lọ́ngbà tó lọ, òun lọmọ ẹ̀ bá kó wá tó kó ságbádá aládàáda kan lọ́jọ́ bẹ́ẹ̀ díẹ̀ yẹn tó dé fìlà òfò sí tó wá. Ẹjọ́, ta ló fi ẹ́ fi ṣakọ? Ta ló fẹ́ fi ṣakọ?
Wèrè oní wig ọ̀rọ̀ Wèrè wèrè Wig mẹ́ta ni kọfí ní wig mẹ́ta, mo sì lè ka wig tó ní.
Ta ló fẹ́ sọ̀rọ̀ sí? Pẹ̀lú wig ọ̀rọ̀.
Ó ní afro afro ìrẹ̀lẹ̀ lọ́dọ̀ àwọn ọmọ Yíbò ló ti rà á.
Inú toilet
Ghana weave yẹn bẹ́ẹ̀, àwọn ọmọ kékeré ló máa ń dé Ghana weave yẹn, àwọn ọmọ kékeré ló máa ń dé Ghana weave tó dé yẹn.
Inú toilet ló ti ṣe
Ó tún wá ní kan ṣọ́ọ̀tì báyìí, olórí burúkú olóṣì.
Ṣebí ọjọ́ September tí Tẹ́ni ṣe A rí pé inú ilé ló jókòó
Ìwọ tó pé wig tó dé tí ò 100K.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Bíntì sọ̀rọ̀.
sí.
Ẹ jọ̀ọ́, mummy Lizzy, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Bíntì sọ̀rọ̀ tá a gbé wọlé. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ a gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Ẹ káàárọ̀ gbélé, ẹ kú àtàárọ̀, ẹ kú ètò. Ẹ wàá ṣe rí, ó ṣe mí láàánú fún Mr. Bukky. Mo ṣe bí orí wọn, ó yẹ kó rí wọn ti pé ni, mi ò mọ̀ pé orí wọn ò kí ń pé.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Nínú ọ̀rọ̀ ẹ̀, má pè ní sister ń bí mọ́, orúkọ ẹ̀ ló jẹ́ Bukky.
Because now ẹ̀yin àkọ́kọ́ nǹkan tó sọ ní pé anybody tó bá ti bú bàbá Mohbad rí, ṣé àwọn ti gbàgbé ni wípé àwọn lẹ́ni àkọ́kọ́ tó kọ́ drag bàbá Mohbad? Ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ yìí lẹ ti jáde wá bú bàbá yìí, ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n sọ pé ẹni tó bá ti bú bàbá Mohbad rí, ẹ̀yìn ìwọ lè bá ṣe, ìwọ lè ṣe kíní. Ipa pàtàkì wo ni làwọn àtẹni tí wọ́n jọ ń sọ̀rọ̀ náà ti kó nínú justice for Mohbad? Kí wọ́n kàn jáde kan wá sọ owó tẹ̀ fún bàbá Mohbad lóṣooṣù torí kẹ́ ẹ lè bá a máa gba information yìí pé ibi báyìí ní iṣẹ́ dé dúró, ibi báyìí ló dé dúró ni. Èwo ni mi ò mọ̀? Èwo ni ò hàn sí wa? Bàbá kẹ́ ẹ lè bá a mọ̀ rí bàbá control.
Ti bọ́ọ̀bù yìí, ẹ jẹ́ kí n tún bọ́ sí bọ́ọ̀bù yìí. Láwọn legal team yẹn, wàhálà 5 million kan lọ fáwọn legal team. Mo challenge wọn, wọ́n gbé receipt tó fi sanwó sáwọn legal team síta, kọ́ gbé síta. 5 million tó láwọn fún, wàhálà wọn fún wọn 5 million.
Ẹ wo gbogbo nǹkan báyìí.
Tá.
5 million owó kí ni?
5 million mà ní, 25 million, 25 bíntì ẹgbọ́n, 25 ni.
Ọ̀tọ̀ nìyẹn.
Owó logistic tó náà fún wọn 5 million, wàhálà ìwọ̀n fún wọn. Ẹ gbé receipt jáde.
Irọ́ ni gbogbo yẹn lọ.
ẹ fún
All and lie.
ẹ fún. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé àbọ̀ ẹ̀ àwọn ẹ máa pariwo pé àkí làwọn legal team ṣe. If àwọn legal team gan ṣe fẹ́ gbọ́, wọn fún wọn ní 25 million. Wàhálà ìwọ̀n fún wọn 25 million.
Mummy J, Mummy J, Mummy J, kì í ṣe 25 minutes. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Mo ti ń sọ ti pé ṣe rí àwọn legal team yẹn, àwọn SAN yẹn, àwa nínú group wa, àwa la kọ́ make mention wọn yìí pé àwọn ẹni báyìí Sansitu yìí, ẹ jẹ́ ká lọ bá wọn. A pè bàbá Mohbad ṣe meeting ní group call nígbà yẹn, tá a dẹ̀ ti agree yìí pé ẹ̀yà ọjọ́ báyìí, ọjọ́ báyìí la máa lọ. A ti gbégbèsè láti lọ rí wọn. Wọ́n dẹ̀ sọ wípé àwọn máa gba 8 million nígbà yẹn táwa lọ bá wọn ṣe meeting. A ti mú ọjọ́ wípé ọjọ́ báyìí la máa lọ. Bàbá Mohbad dẹ̀ ti agree. Ó di ó kù ọ̀la alẹ́ ẹni bàbá Mohbad pé 8 million, 8 million.
Èló la sọ pé máa gbà ná? Èló lọ́nà? Mò ń gbọ́ yín.
8 million.
Àní wọn ò gbà tó yẹn rárá.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ó wá di alẹ́ tàti ní a máa lọ lọ́jọ́ Saturday, alẹ́ ọjọ́ Friday ní bàbá Mohbad pè mí fún ara wọn ibi kí n dákanjọ kí n pe ìpàdé wípé àwọn fẹ́ sọ̀rọ̀.
Wá ní wọn ò ṣiṣẹ́.
Fine, mo dẹ̀ pe group call torí a ní group. A dẹ̀ pe group call yẹn. Bàbá Mohbad wa sọ pé àwọn team kan sọ wípé àwọn ò gbọ́dọ̀ gba lọ́ọ̀yà lọ́wọ́ anybody láti ìta. Ní tí bàbá Mohbad sọ fún àwọn ò gbọ́dọ̀ gba lọ́ọ̀yà lọ́wọ́ anybody láti ìta, wípé àwọn group yẹn sọ pé àwọn làwọn máa gbé gbogbo ẹ̀. Fine, a dẹ̀ fọwọ́ lẹ́rán, a dẹ̀ ń wò. Àfi bí wọ́n ti padà wá, tí wọ́n padà wá sọ fún wa wípé the same Sansitu táwa la fẹ́ lọ bá ní 8 million ni wọ́n padà wá gbé wá sí public ní 25 million. Ọmọ ó lọ fà o. Ó lọ fà o. Now
Confam níṣẹ́ ń gbọ́, àní wọn ò fún wọn ní owó tó tó yẹn sẹ̀.
Ẹ máa gbọ́ o. Reason nìyẹn tí wọ́n fi block mi lọ́dọ̀ bàbá Mohbad. Torí pé mọ̀ yìí pé gbogbo àwọn nǹkan yìí Ilé mímọ̀ bàá dẹ̀ ń ṣiṣẹ́ tọ̀.
Ó lè ní gbogbo wọn owó yẹn sọ́wọ́.
Mo lè ra fà sẹ́yìn ìgbà tí èsì pé mò ń gbà nínú owó yín, mi ò ná bẹ́ẹ̀. Mr Bassett yóò dáa fún yín. Mr Bassett wà nínú group yẹn. Ẹni tí ó bá parọ́ ìní ó sọ yìí pé ẹlẹ́rìí òun wà lọ́rùn. Mr Bassett wà níbẹ̀ ní padà wá gbé wá ipá àwọn fẹ́ gba 25 million. Ìgbà tí bí ó dé òsì lówó kankan tí ó fún anybody, àfi wọ́n lẹ̀. Àfi wọ́n lẹ̀, à ń wò wọ́n
Dádì àbọ̀ iṣẹ́ ń gbóòótọ́ ọ̀rọ̀ báyìí.
Tí wọ́n máa ṣe ń so.
Ó gọgọ tí ọ.
Ẹ máa wo àwọn olórí burúkú yìí o.
Dádì àbọ̀ kò sí lọ́nbẹ̀ o.
Bukky Jesse Bukky Jesse ẹni tí Bukky Jesse rán, ẹ máa gbọ́ o, ẹni tí Bukky Jesse rán sí bàbá Mohbad, èmi ni mo mú lọ ọ̀dọ̀ bàbá.
Confam ni kò sí lọ́nbẹ̀ o.
Kò mọ bí ó ṣe dọ́dọ̀ bàbá Mohbad o, kò mọ bó ṣe máa dọ́dọ̀ bàbá Mohbad. Èmi ni mo connect ẹ pé jẹ́ ká lọ, jẹ́ ká lọ bá bàbá Mohbad. Èmi ni mo mú lọ sínú ilé bàbá Mohbad. Ẹ get, èmi ni mo mú lọ. Gbogbo tí wọ́n jọ sọ ń bẹ̀ nígbà yẹn, gbogbo ẹ̀ níbẹ̀ lọ́wọ́ mi. Ìjọ tó kọ́ máa fún bàbá Mohbad lówó 100,000 ni. Àìgbà lọ sọ pé bàbá ẹ má worry, bẹ́ẹ̀ ṣe máa máa jẹun lóṣooṣù, màá máa fún yín ní ọjọ́ hundred thousand.
Binti Laye, where you dey stay? Like which part you be? Binti, which part you be for inside this justice?
Mo wà ń bẹ̀ kì í ṣẹ̀yìn mi.
Why you always a betrayer? Which side you be?
Lẹ́jọ́ sọ̀rọ̀ lórí fóònù. Ìwọ iná ló dẹ̀ kọ́kọ́ jáde ló wá dàgbà bàbá Mohbad ló pè lólè. Ìwọ yìí ló kọ́ jáde wípé ẹ̀yin bàbá Mohbad o, ó ń ṣe kinní kan, ó ń ṣe kinní kan. Bọ̀dà míì wá tó pè láàbúrò bàbá Mohbad, ọjọ́ tí mo kọ́ sọ wípé wọn ò family, ọjọ́ kejì ní Bukky Jesse náà jáde wípé wọn ò family rárá o, wọn ò tiẹ̀ tán rárá, wọn ò ṣẹbí, wọn ò sára.
See your English, no family.
Bọ̀ náà sì nítorí pọ́wọ́ ti kan wọ́, o ti gbà yí pé family ni wọ́n.
Lórí burúkú.
Gùrẹ́sì yìí ó ti gbàgán drag ẹ̀ rí, tèmi ò sì ní yé dákẹ́ láti máa drag Gùrẹ́sì, mi ò dẹ̀ ní stop torí nǹkan tèmi ti rí sẹ́yìn sẹ́yìn. Wọ́n ní group Group yẹn dẹ̀ ń recruit èèyàn káàkiri ni. Sister Comfy, kí wọ́n jáde láti wá sọ.
I no even know the person wey even carry wey even allow BT to near there after he come out for prison.
Yàtọ̀ sí bully tẹ̀ máa ń bully èèyàn, kí nìkan ipa wo gangan lẹ ti kó lórí justice for Mohbad?
Dem for leave am make e die for inside that prison. Very useless.
Ó tó àkàrà tó ṣe kù.
Thank you.
Ibo ni kí Kọfí ti ró tó máa dá sínú GoFundMe? Ṣó yó gan ni? Gbogbo nǹkan tó yẹ kó ti yó ló kó síkùn yín náà. Tó bá fẹ́ gbé lọ Kọfí, àfi kẹ́ lọ ṣe operation fún nínú níkùn rẹ̀ o.
Una yo, no be Karimo dey give una five five thousand.
Àti Zainab, ẹ jẹ́ ká gbọ́rọ̀, ẹ jẹ́ ká gbọ́rọ̀, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin ilẹ̀ wa jáde lẹ wá ń drag ẹni tí ó ń kópa ribiribi nínú justice for Mohbad.
Ta ló ń kópa ribiribi fún justice?
Ẹ̀ ń drag Mummy Láìtàn, ẹ lẹ̀ ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ sọ wípé ẹ ṣe bẹ́ẹ̀ mọ́. Gbogbo group yín pátápátá látòkè délẹ̀, tẹ mọ́ Gùrẹ́sì gangan, Gùrẹ́sì gangan fúnra ara ẹ̀, tó jẹ́ pé òun lẹ fi ṣe chairman nínú group yín. Gbogbo yín, àtọmọ Haúsá o, àti wèrè tó dáràn lẹ́gbẹ́dá tó sá lọ Ìbàdàn o, àtolórí olórí burúkú baby lawyer, àti wèrè tó ń tọrọ owó bíà, ipa wo ni gbogbo yín ti kó nínú justice for Mohbad? Mo challenge yín, bọ́tà kẹ́ wá sọ pàtẹ́ kó.
Una no dey shame. Una Karimo Share lady na pisi pisi for house, pisi share lady pisi pisi.
Yes.
Tàbí táyọ̀ lẹ́gbẹ́dá tó lọ Ìbàdàn.
The share lady wey dey piss for house. Àwọn olórí ibú òṣì.
Àti sọlá ìmọye ìgbà ẹ bá wọ ní.
The family wey gather kpai Mohbad, now all of una go dey hide under.
Olórí burúkú ní yàrá ẹ̀gbẹ́ kan.
The people wey gather kpai Mohbad, now una come go dey hide under.
Irọ́ ni o. Kò gbélé kò mọ́ báyìí.
Ṣe fẹ́ gbà boy, mo máa gbé voice Boy, mo máa gbé voice landlady Tóyìn kékeré nke wá fún yín.
Wọn kú wọn ti kú òun.
Gbogbo wa tó wà tó wù nulẹ̀ kó tó kú kúrò lè máa gbé wá fún yín. Wọ́n wà nìbàdàn, wanted ní nìbàdàn.
Tiẹ̀ ta.
Pisi pisi for house, ẹgbẹ́nu ẹ̀sán àtọ̀lé.
Jọ, I can't wait for that.
You supposed to be ashamed of yourself. If shame na person name, Karimo suppose to
Olórí burúkú. Ẹni tẹ́ ẹ sọ
Jẹ́ kí n wà bẹ́ẹ̀ o.
enter house.
Ẹ̀yin tẹ́ ẹ sọ yẹn, òun ni investigation journalist Làgàtà.
That party wey you go yesterday, maybe you don see peace for there now.
Ẹ yóò rí, ẹ ní rí gbẹgínní gbogbo tó bá ti ń sọ lórí platform káàkiri, òun ló máa lọ gbé fún wọn lábẹ́lẹ̀.
Làgàtà, fi Làgàtà lẹ̀ o. Làgàtà is our.
Ẹ má worry, gbogbo ẹ máa tó yanjú láìpẹ́. Ẹ máa rí ojú kálukú máa tó bó. Ẹni tẹ́ ẹ rò pé èèyàn ni.
Làgàtà Àbọ̀ ó ń ṣe mí, ó ń gbà mí, kí la fẹ́ ṣe
Lábẹ́ ṣe fún ẹ náà.
Àmọ́ ní ṣe
Ẹ̀rọ tẹ́lẹ̀ àbàtẹnijẹ́ onílara, ọ̀rọ̀ wọn yìí ṣe é sọ síra wọn. Ọ̀rọ̀ ta là bá pòṣe sí tí ó bá so lọ́sì tó ń so sí
Tó ń ṣòṣì ibi iṣẹ́, a sọ fún kò gbọ́ kó yẹ ṣòṣì ibi iṣẹ́. Àwọn tó yẹ kó tún sọ fún wọn tún ṣòṣì bí ẹran aṣẹ́wó. Olórí burúkú, a máa kọrin fún ẹ.
Ẹ má worry, tẹ̀rí àṣírí òǹkàlùkù ṣẹ̀ṣẹ̀ díẹ̀ ní àṣírí everybody máa tú. Bí dèmi máa ń sọ, ìwà mi tí mo wù lórí justice for Mohbad ní kọ́ lòun fi dá mi lẹ́jọ́ àti ìrandíran mi.
Ẹni tó
Tó bá lè sọ bẹ́ẹ̀ nínú wọn, kó jáde wá sọ.
Èmi náà, ìwà mi ní kọ́lọ̀ fi dá mi lẹ́jọ́.
Ìwà mi, ìwà mi oníkọ́nà fi dá mi lẹ́jọ́ lórí justice for Mohbad yìí.
Ẹ̀yẹ ká tún kele yìí. Bíbélì ń sọ, Kúránì ń sọ pé ká mú wà mẹ́sìn kan ló ń fi wà mí dá mi lẹ́jọ́. Èèyàn mélòó ló lè sọ́rù ẹ̀ síta torórí ló ń já ní kílẹ̀ tó já ní. Bíbélì ń sọ, Kúránì ń sọ, ó ní ká mú wà mẹ́sìn kan ló ń fi wà mí dá mi lẹ́jọ́. Gbogbo wọn, wọ́n ti pín owó, wọ́n ti
Olúwa fi wà mí dá mi lẹ́jọ́ o.
Ah, wọ́n fi wá tèmi gan dá mi lẹ́jọ́, á gbìyànjú bọ̀ ẹ̀yẹ́ kàn straight ẹ̀.
Aboy.
Bá gbowó lẹ́yìn tó fi ṣèdájọ́ fún mi o.
Aboy. Ṣẹ́rí, ẹ wà people, ẹ jẹ́ ká wò àwọn yìí ni wọ́n á kọ́ jáde láti máa drag èèyàn. Tí wọ́n bá ti rí i pé òun rìnà tó tọ́, wọ́n á jáde láti wá drag ẹ̀, torí pé kí ni? Wọn ò fẹ́ òtítọ́.
Wọ́n gùdù nù dragging now.
Wọn ò fẹ́ òtítọ́, irọ́ lásán ni wọ́n gbé lọ́wọ́. Tí wọ́n bá ti rí i pé ọ̀nà tó ń rìn yìí o, ọ̀nà tó máa mú justice wá ni, wọ́n á dẹ̀ jáde wá fún ẹ. Kí ni tí Yomi Fábíyì ṣe tẹ́ ní kó mórí wá kó fọrùn lẹ̀ tẹ́ drag ẹ̀? Kí ni Sister Karimo ṣe? Bí Sister Karimo ṣe wà yìí, mo Mi ò súnmọ́ wọn, mi ò dẹ̀ jìnnà sí wọn.
Ẹ mọ̀.
Bọ̀ kínní kan ẹni mò ń rò ní pé ǹjẹ́ mo lè ṣe kí n takò ọmọ ìyá mi?
Ah, ó lágbára.
Ẹni tó bá lè ṣerú ẹ̀ kó bọ́ síta kó wá sọ.
Kó bọ́ síta.
Nǹkan yọ kan yẹn mo gbé fún wọn.
Ah, my brother, ó lágbára.
Bí mo ṣe lè kúrò lẹ́yìn Ah, no, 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 no.
Ọlọ́run bá gbọ́. Nǹkan yọ kan yẹn nìkan.
Kàrímọ̀ yìí, ẹni yẹn ọ̀tá Ọlọ́run, ọ̀tá ènìyàn ni.
Nǹkan yọ kan yẹn nìkan.
Okay, somebody that is blaming Karimo. What about the Mohbad that died in the process? Anybody that is blaming Karimo?
Mo fi wò ó Èèyàn èèyàn lè máa gbọ́mọ ìyá ẹ̀jà ìgbà.
What about Mohbad? You know what your sister did is wrong. You were hiding her. You call yourself an American soldier, be American military.
Ẹlòmíì tó bá tẹ̀ mọ́ bẹ́ẹ̀ yẹn kò ní sọ̀rọ̀, á dákẹ́, á mute.
Adákẹ́ ni a máa wò.
Muna dey clap for her well well.
Ẹ ṣe mọ̀ pé
You know that Karimo have not said the truth.
Jáde ẹni no, ẹni kò ṣe
She have not told you people why she was taking her sister to this thing.
Mo wọ́n àwọn àṣànà náà ṣé mo pé mo wọ́n àwọn àṣànà títí ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀, wọn ò gbọ́. Àwọn lọ́ push mi, lọ́ push mi, so ẹ ń gbóríṣiríṣi síta pa mi láti bà mí lórúkọ jẹ́. So ó yá, a ti wà ń gbangba báyìí, tá la wà.
Ẹ mọ̀ mọ̀ fẹ́ kí Mummy J sọ̀rọ̀ ni. Wọ́n fẹ́ mọ̀ mọ̀ jẹ́ kí Mummy J sọ̀rọ̀ ni. Láàrin wọn yẹn gan náà, snitch wà láàrin wọn bẹ́ẹ̀ yẹn náà.
Gbogbo wọn pátá, gbogbo wọn pátá, gbogbo wọn wọ́n ń gbowó, gbogbo wọn àti Bukky o. Mo challenge Bukky, tó bá gbowó, tó bá jẹ́ pé ò gbowó, kí ló dé tí Kàrímọ́ tó fi ń sọ, tó fi ní kán má gbọ́rọ̀ ẹnu Kàrímọ́? Bukky Jesse, mo challenge ẹ. Gbogbo yín olórí burúkú tẹ kóra yín síbi ibẹ̀ yẹn, mo challenge yín. Kí ló dé èèyàn jáde láti wá sọ òótọ́, láti wá sọ òótọ́, èèyàn jáde, ẹni sùúrù, mo mọ̀, èèyàn jáde láti wá sọ òótọ́, láti máa kọ́ ọmọ ẹ̀yọ́ má gbélégùn àbẹ́ ìmọ̀ ibi tọ́mọ yẹn ń lọ ni. Ok, ó wá ń sọ òótọ́, ẹ wá ní pé rọ́ ló ń pa, pé kán má gbọ́rọ̀ ẹnu ẹ̀. Kò ní yẹ gbogbo yín, ẹ̀ ní kú síbi táṣọ yín wà. Òkú ẹlẹ́dàá fà fún yín.
Mummy J ò fẹ́ rẹ́gùn fáwọn ọmọ ẹ̀ ní o. Ó fẹ́ wọ èrè kúrò lára àwọn ọmọ ẹ̀ ní o.
Ẹ̀yin olórí burúkú olójú dúdú yìí Ẹ ṣòfò ni.
Ẹ jẹ́ bàbá wa là á o, Àǹtí Zainab.
Mummy J
Mummy J kò fẹ́ ra ègún fáwọn ọmọ ẹ̀ ní o. Ẹ máa bá wa là á o. Ìdí tó ṣe bọ́ta sòótọ́ nìyẹn o.
Bẹ́ẹ̀ ni náà báyìí náà Gbogbo ẹ wò kan, ẹ ṣe bẹ̀rẹ̀ kí lẹ ti rí, gbogbo yín pátá lẹ́yìn máa kúkú ògùn kékeré lẹ rí, ẹ ṣe máa rí èyí tó máa ju ẹ̀mí yín lọ. Ṣebí ẹ̀ ń gbowó nìsín, eléyìí tẹ máa padà tó máa padà ṣẹlẹ̀ sí yín, ẹ ní rówó dá.
Ẹ jẹ́ ká fún Bíntí láàyè. Ẹ jẹ́ Bíntí ò ní pẹ́ bọ́lẹ̀, kó pẹ́ lórí prógrámù.
Ẹ̀yin olórí burúkú olè yìí.
Ẹ já fún Bíntí láàyè kó sọ̀kan tó ní sọ kó fún wa. Ẹ jọ̀ọ́.
Ẹ ṣe yí ọ̀rọ̀ bọ̀, ẹ ti mọ̀ pé mi ò kí ń pẹ́ bọ́lẹ̀, má bínú. Ṣé rí, ẹ wo kí ni nǹkan tí Tẹ́ni ọmọ ológo ṣe fún wọn tẹ́ fi ègéèsì Tẹ́ni ọmọ ológo? Tẹ́ni ò ṣe nǹkan kan ju wípé
Tó lọ́wọ́.
Correction ẹni Tẹ́ni fẹ́ kí gbogbo àwọn tó súnmọ́ bàbá Mohbad ó ṣe pé gbogbo àwọn tó bú bàbá Mohbad, tó ń dàgbé bàbá Mohbad, Ọlọ́run bá ń gbọ́, àwọn tó súnmọ́ bàbá ló fà, kò kí ń ṣe bàbá. Àwọn wọ̀nyí ni wọ́n á lọ sọ fún bàbá, ni wọ́n mọ orúkọ wọn èèyàn lọ. "Ah, ẹwẹ́ ni yìí, ẹ má sùn mọ́ o, ó ti gbàbọ̀dé o. Ẹwẹ́ ni yìí o, ó ti ṣe kíní kan. Ẹwẹ́ ni yìí o, ó sì ṣe báyìí." Ẹ̀yin gangan lẹ ló ń bàyàn jẹ́ fún bàbá Mohbad. Ẹ̀yin lẹ jẹ́ kí àwọn èèyàn máa bú bàbá Mohbad. Ẹ̀yin gangan láláì dáa, ẹ̀yin gangan lè yan bí. Ó ti tó bí ẹ̀mẹ́ta tí Bukky Jesse ti bọ́ta tó ti wá drag bàbá Mohbad. Bó tẹ̀ jẹ́ pé jọ́ kejì bí jọ́ kẹta yóò tó padà wá láti wá bẹ̀bẹ̀. Ẹ̀ẹ̀kan ni Tẹ́ni ló jáde fún bàbá Mohbad. Kí ló dẹ̀ sọ ni wípé ó correct wọn ni bàbá yìí, nǹkan báyìí, nǹkan báyìí. Níjọ́ tí bàbá ṣe fídíò tí wọ́n ń jó bẹ́ẹ̀ ní church àbí tí wọ́n ń jó lọ lójú títì, òun ló jáde nínú no eléyìí ó kù díẹ̀ káàtó, ẹ má jẹ́ ń ṣe báyìí, ẹ má jẹ́ kó rí báyìí, ẹ má jẹ́ kó rí báyìí. Ṣebí ilẹ̀ jáde wáyé pé ó ń bú bàbá Mohbad? Ẹni tó ti pé bàbá Mohbad lólè, tó sọ pé òun àti family rẹ̀ ń fòkọ ọmọ rẹ̀ gbowó, kí lè rí ṣe sí? Kí lè rí ṣe sí? Ẹ ní nǹkan kan ṣe sí yẹn.
Okay, Karimo be abusing Baba.
Bẹ́ẹ̀ni tó ń sòótọ́ ọ̀rọ̀ òun lẹ máa rí mú lọ́wọ́, òun lẹ máa rí tiẹ̀ mú lọ́wọ́. Gbogbo yín pátá, ìwà yín nínú justice lọ́lọ́wọ́ fi dá yín lẹ́jọ́. Ẹ kú ètò, ẹ máa bí tó bọ̀.
Ní o.
Ẹ ṣé bàbá mi, I appreciate you, ẹ ṣé gan.
Thank you.
Àbọ̀ ìṣẹ́ tí ń dé ẹ tí ń dì mú bẹ́ẹ̀ yẹn.
Nǹkan kì í bẹ̀ o. Nǹkan kì í bẹ̀ o.
Báyìí àwọn náà ń fún lóúnjẹ, àwọn náà tún padà fi oògùn yàgbẹ́ sí i. Àwọn náà fún bàbá yìí lóúnjẹ, àwọn náà tún fi oògùn yàgbẹ́ sí i.
Àwọn ìkà.
Ẹ jọ, ẹ wá sọ pé àwọn kan ń gbowó, àwọn wo ló gbowó? Ṣé tẹ́ni máa ń gbowó bẹ́ẹ̀ yẹn ṣe máa ń gbowó yẹn? Ṣé tẹ́ni máa ń gbowó bẹ́ẹ̀ yẹn ṣe máa ń gbowó yẹn? Tẹ́ni ẹ̀ ló wá fẹ́ bú. Tó bá ń gbọ́ pé Bukky ó jura wọn lọ, má lọ gbé Gẹ̀ẹ́sì sẹ̀. Wo ojú ni gíran wà o, ọkàn kan ni gíran wà, ojú gidi ló wà. Ṣó ti yẹ? Tó bá ń pa àwọn kan ní illiterate, wọ́n wá fi illiterate yẹn, wọ́n máa wá fi hàn ẹ́ lórí social media. Ṣé ó ya wèrè ni? Á jẹ́ kó mọ̀ ìpè ìbílẹ̀ la wá, ìbílẹ̀ ni wá, English ni wọ́. Wo lórí burúkú eléyìí wá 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 yìí, olóṣì, aṣòfò màmọ́ tó ń ṣòṣì bí ẹran aṣẹ́wó, lórí burúkú, aṣẹ́wó.
English ayé kọ́lé mọ́.
Ẹ máa gbé yín débẹ̀, máa gbé yín débẹ̀, jẹ́ ká fún lórúkọ, máa gbé yín débẹ̀. Ó ti mú ẹ lára lónìí, a ti fún Bukky lórúkọ, máa gbé ẹ débẹ̀.
Flash ti Tóyìn kékeré.
Mr. Zainab.
Ẹ jẹ́ flash díẹ̀.
Ok, wọ́n ti fẹ́ sọ àṣírí Tóyìn fún wa. Mò ń bọ̀, Princess.
Ẹ jẹ́ ká mute, ẹ jẹ́ á mute, ẹ jẹ́ á mute, ẹ jọ̀ọ́.
Wọ́n kàn fẹ́ flash ẹ̀ díẹ̀ fún yín ni. Ah, ẹ máa gbọ́ o.
Pé ó ní case ní Ìbàdàn, àwọn tó dẹ̀ ṣe onídùúró fún wọn ti wà ní àhámọ́ àwọn ọlọ́pàá báyìí. Èmi ò mọ̀, àmọ́ nǹkan tèmi ṣàkànmọ́ ni pé àwọn ọkùnrin yẹn wá wá, wọ́n dẹ̀ sọ pé àti Ìbàdàn làwọn ti wá, pé ó ní case ní Ìbàdàn, àwọn tó dẹ̀ dúró fún wà ní àhámọ́ ọlọ́pàá. Wọn náà wà pé àfìgbà tó bá tó rí kó tó fi àwọn tó dúró fún sílẹ̀, pé àti wípé ó ń ṣe iṣẹ́ drug, egbògi olóró.
Tó ti gbọ́ Tóyìn kékeré nkè, màá bẹ́ẹ̀ ju fúlẹ̀ síta. Àní íńtánẹ́ẹ̀tì mi ó gùn gan. Ṣe ti gbọ́? Wọn ló ń ṣiṣẹ́ dúrọ́ọ̀gì, ó ṣe gbélégbó, egbògi olóró, àbí kí ló ń pè ọ̀nà? Àwọn tó dúró fún ẹ wà ń bàdàn láhàámọ́.
Ajé o.
Láńlẹ́dí ẹ̀ ló ń sọ̀rọ̀ yẹn o, láńlẹ́dí ẹ̀ wàá fẹ́ kú. Tóyìn, mò ń bọ̀, mi tí dé.
Mọ́mí jẹ́ tó báskì ní sẹ́ ìyá wọn.
Ilé pàdé.
Bọ̀ ẹ̀yin dá ẹ̀ sọ̀rọ̀ mi gbóhùn yín.
Mọ́mí jẹ́ gbọ́ yìí, mo kí gbogbo ilé o. Ìyá ọ̀rọ̀ bọ̀ àbọ̀ ẹ̀ kárọ̀sán. Mo kí everybody, mọ́mí sign up. Mo kí gbogbo ilé o. Ṣé mọ̀ wípé
Mọ́mí Kẹ́kẹ́.
Ṣé mọ̀ pé tí ṣìgìdì bá fẹ́ ṣeré ẹ̀tẹ̀, á ní kán gbóhùn lọ sódò lọ wẹ̀, òun lọ̀rọ̀ Bukky Jesse. Ó disappoint ara ẹ̀ gan ni. Nítorí ẹ mọ̀.
Ẹ bá mọ́mí kẹ́mkẹ́, ẹ má sọ̀rọ̀ Bukky Jesse lé, ẹ má bínú, ẹ jọ. Voice Bukky ẹ Tóyìn kékeré nke yìí, láńlé díẹ̀, láńlé díẹ̀ ló sọ̀rọ̀ yẹn, wèrè tí lè pa.
Àmì ìfẹ́ èmi ò mẹ́ni tó ń jẹ́ bú, èmi ò mẹ́ni tó ń jẹ́ Tóyìn pèpèrè èpè yẹn.
Ẹ máa wọ ọmọ àṣà kan báyìí ni.
Aṣẹ́wó àárín wọn ni, aṣẹ́wó àárín wọn ni.
Ó lè ní Tóyìn, ó lè ní Tóyìn.
Máa bẹ ju gbogbo ẹ̀
Mọ́mí jẹ́ nǹkan tẹ́mi ṣáà máa sọ fún yín, mọ́mí jẹ́ nǹkan tẹ́mi ṣáà máa sọ fún yín ni pé ṣé mọ̀ pé orin tẹ̀lé kan ó kọrin kan pé ẹ má bẹ̀rù bí kò bá sálà fẹ̀yìntì, tẹ̀ra mọ́ àdúrà rẹ o, ayọ̀ rẹ ń bọ̀. Mọ́mí jẹ́, ṣé rí kán pé 2 million ni mo sọ fún yín, kò sí nǹkan kan tẹ́nìkan kan lè fi yín ṣe.
Àmín.
Bẹ́ẹ̀ ni mo sọ, kò sí nǹkan kan tẹ́nìkan lè fi ìdílé yín lè fi ṣe. Ọlọ́run wà lẹ́yìn yín. Ṣé ẹ dẹ̀ mọ̀ wípé at the same time, Ọlọ́run ò kì í sọ̀kalẹ̀ nígbà míì kó wá rìn dá lọ́wọ́ èèyàn, lọ́lọ́run máa ń rán síyàn. Àwọn nǹkan kan dẹ̀ wà tó jẹ́ pé a máa ń ṣe nínú ayé yìí tó jẹ́ pé tá a bá ṣe é, à kàn wò pé "Mo kàn ṣe tèmi, ṣé ó ti yé yín?" But èèyàn tó ṣe nǹkan yẹn kò ní mọ nǹkan tí nǹkan yẹn máa bí jáde fún òun ní underground. Ṣé ó ti yé yín nísìn? Èmi ẹ lè máa sọ̀rọ̀ lókè kí n wà under comment kí n máa wo gbọ́ gbogbo nǹkan tí everybody ń sọ o. Kò mí pé mọ́mí jẹ́, kò mí pé bóyá mo ti padà lẹ́yìn yín, Ọlọ́run ò dẹ̀ ní padà lẹ́yìn yín.
Mọ́mí J, ẹ já mi bọ́lẹ̀ kẹ́ gbé mi wọlé padà. Mo receive call, mo ti wọ echo. Ṣẹ gbọ́? Mọ́mí J, ẹ já mi bọ́lẹ̀ kẹ́ gbé mi wọlé padà.
Ẹ kò nà ó.
Ìyọ̀rọ̀ bọ̀ wọ́n mì ní ìtala wàárọ̀ yìí gan.
Ẹ fọkàn yín balẹ̀ tó gbọ́, ẹ fi ọkàn yín balẹ̀, ẹ ti gbọ́, kò sí nǹkan kan.
Ṣé ìṣe gbọ́n nǹkan tí Bíntì sọ ń sàlẹ̀?
Wọ́n ṣe wà yẹn.
Kí ló sọ?
Bíntì sọ pé òun ní full record ẹ̀.
Oya Bíntì, come up, come up, come up, Bíntì. Bíntì, come up.
A níbi tá a dé lórí ìkànnì yìí, ìta la wà. Ìyá rọ̀bọ̀ lọ̀gá wa, ìta la wà.
Èyí sì máa padà wá, ẹ ti lọ dọ̀lù spirit wa.
Àwọn tó máa ṣọ́ọ̀tì wọn lélẹ́yìí o.
Spirit wa Mọ̀mí Kẹ́mkẹ́m, ẹ máa padà wá létí.
Lizzy ni ìyá àsàlẹ̀ wa, mọ́mí Lizzy ni ìyá àsàlẹ̀ wa.
Ẹ ní máa padà wá.
Ààrẹ ló bá wa gbé òpó dúró.
Ikú ò ní pa gbogbo wa o.
Oya Bíntì.
Mọ̀mí J.
Ó yá, right on.
Ah, èyí tó gùn jù báyẹn ló ń bẹ lọ́wọ́ mi.
Ó yá, ó yá.
Kódà Mọ̀mí J, ìkan nínú àwọn sọ tiẹ̀ tó jó ń dúró rẹ̀.
Confirm.
Mo tún bá kan sọ̀rọ̀ lánàá.
Ó yá.
Mo tún ọ̀la ń sìn.
Bíntì ni sẹ́ẹ̀.
Mo tún lọ lọ́la.
Bíntì ni sẹ́ẹ̀.
Ṣẹ́rí dé ìgbà fẹ́ drag èèyàn, èmi ó ṣe ẹ wo. So ọjọ́ 3 ni màá ṣe fún gbogbo wọn, gbogbo group wọn. Ọjọ́ 3 mi ò ní end life, ọjọ́ 3. Mo ráyè tí wọ́n níṣẹ́.
Àwa náà wà ní o, a ní sùn.
Bíntì, à ń bọ̀ àtọ́jọ́ yín, à ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀.
Mo ráyè tí wọ́n. Gbogbo ẹ̀ ní màá play. Ẹni tó jẹ́ ọ̀kan lára àwọn sọ tiẹ̀.
Bíntì mi tí ìpìlẹ̀ tán, mo kàn yín jẹ nítorí nínú wọn wà
Ẹ ẹ máa yín jẹ ni o, ó pọ̀ ńlẹ̀ o.
Bá wa send ẹ̀ fún Mọ́mí J. Ẹ send ẹ̀ fún Mọ́mí J.
Ó pọ̀ ńlẹ̀ o.
Ẹ send ẹ̀ sẹ́mi náà, ẹ send sẹ́yìn náà.
Kò sí wàhálà, màá fún yín, màá fún yín. Ẹ mọ̀, màá fún yọ̀rọ̀bọ̀, yọ̀rọ̀bọ̀ máa send ẹ̀ sí yín.
Ẹ yọ̀rọ̀ bọ̀, ẹ gbà kẹ́ send ẹ̀ sí.
Ẹ máa send ẹ̀ sí yín yọ̀rọ̀bọ̀.
Àbí ohun láńlẹ́dì kan nìyẹn.
Bíntì Bíntì, ẹ send ẹ̀ sí mi, ẹ send ẹ̀ sí mi, màá mọ bó ṣe máa dọ́dọ̀ ọmọ mi jẹ, ẹ send ẹ̀ sí mi, màá dọ́dọ̀ ọmọ mi jẹ.
Ẹ máa send ẹ̀ sí yín.
Ẹ bá confirm, ṣé ohun láńlẹ́dì kan nìyẹn? Mrs.
Ohun ẹ̀ níṣẹ́, kò sí yàtọ̀, ohun ẹ̀ ní.
Mrs. Àìná, àbá Àìná kọ́ ló kọ́ láńlẹ́dì.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ wò, ẹ fẹ́ kú lọ́wọ́ mi.
Ọmọ ẹlẹ́yin kíkẹ́ yẹn.
Irun murder case ní case ẹ̀, kò kí ń ṣe case kékeré.
Ayé ẹ̀ ti wá rún tán.
Ẹ má worry.
Á dẹ̀ lọ, á lọ máa ṣe
Ẹ wo bí
Kí tún ṣáájú Wùmí wọnú cell.
Ṣé kí n tó sọ fún yín, petition letter tí wọ́n tún kọ sún, ó tún bẹ lọ́wọ́ mi.
Irọ́ ni o.
DSS ló ń wá, kò kí ń sọ ọlọ́pàá o, DSS, àwọn DSS náà fi ń wá báyìí.
Embelembe, mo ní the petition.
DSS òun sá káàkiri ni, kò lè gbélé, kò lè gbóko. Ẹ má worry, ẹ má worry, ẹ má bẹ́ tó bọ̀, ó pọ̀ lẹ̀.
Bíntì, Bíntì, ṣàpò ń bú ọ̀gá wa náà, ṣàpò ń bú bọ̀dà láti náà, ẹ send ẹ̀ sí. Búkì gbèsè, how market?
Ẹ bá wa send
God daughter rẹ, ó ti dáná o.
For Mohbad ilẹ̀ lọ ṣe analysis ẹ̀ ní tí
Àní á lè ẹ Búkì lórí ìkànnì yìí, àwa láàlè ẹ.
Lọ ṣe analysis ẹni tó
Búkì, lórí ìkànnì yìí, àwa láàlè ẹ.
Ipa lè jù yín lọ.
J4M yìí, àníjọ gbà. Búkì, àníjọ gbà. Ètò bá fi lè mú yín nínú nǹkan ẹ tún máa gbọ́ nǹkan tó tún ṣẹlẹ̀ náà.
Àti Zainab, ẹ má sọ bẹ́ẹ̀. Àti Zainab, mi like ẹ má sọ nǹkan tí ò dáa, ẹ má máa sọ bẹ́ẹ̀ yẹn, mi ò like ẹ. Ẹ má sọ bẹ́ẹ̀ náà. Ẹ má
Kò ní bá wà gbá ní, kò ní wà nínú wa, kò ní wà nínú àwọn tájọ máa gbà á, kò ní wà nínú ẹ̀, kò ní wà. Nǹkan tí mò ń sọ nìyẹn pé kò ní sí níbẹ̀, because tó fi lè mọ́ ọmọ lẹ́yìn rẹ̀ tó pè ní goddaughter tó fi lọ dáràn wá sílé, tó fi lè lọ fèsì yẹn, tó wá dé pé go, tó wá pé J4M yìí ló wá fẹ́ takú sí, àjọ máa tá tán délẹ̀ ni, àjọ máa tá tán délẹ̀ ni. Ẹwẹ́ má bínú jà, àjọ máa tá tán délẹ̀ ni lórí ìkànnì yìí. Wo ìbá ṣe máa fi ẹ̀, ó máa ju ìjà ayé tó fi ya Mohbad lọ. Ṣó ti yẹ ó tí mọ nǹkan kan.
Tátán délẹ̀, a máa tátán délẹ̀.
Ẹ mọ nǹkan tí Sister Tẹ́ni sọ, ó yẹ ká wá máa bá, ó yẹ ká máa sọ fún Bukky Jesse gan pé ó yẹ wá ṣe accountability o, tó ń pariwo pé àwọn san 30 million fún autopsy. Báwo lẹ ṣe máa san 30 million fún autopsy? Ẹ bá wa gbé, ó yẹ wá ṣe accountability rẹ máa bọ̀ o. Nǹkan tó yẹ ká máa sọ fún Bukky Jesse ní ẹ ṣẹ̀tàn wá owó o.
Wọ́n ti ń sọ accountability yìí tipẹ́tipẹ́, wọ́n ti ń sọ fún tipẹ́tipẹ́, ó máa ń fi ọ̀rọ̀ bò mọ́lẹ̀ yẹn.
Ó máa ń fi ọ̀rọ̀ bò mọ́lẹ̀ ni. Bẹ́ẹ̀ ni Mummy J.
Ṣé kí n tún shock yín? Wèrè àwọn social legal wèrè yẹn, wọn kì í bá wọn legal team gangan sọ̀rọ̀ o. Wọn ò l'access sí wọn o. Wọn ò ní access sí wọn, wọn ò bí lọ́dà kan bá wọn sọ̀rọ̀. Wọn ò kì í bá wọn people yẹn sọ̀rọ̀ o. Àwọn yẹn kì í kódà kan bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣé ń gbọ́? Bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn SAN yẹn wọ́n ń gbọ́ wa báyìí. Wọ́n wà pẹ̀lú wa bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣẹ̀rá àwọn sójà ẹ̀sùn ni.
Ibo ló tún dá sí?
Pé o gbé kámẹ́rà wọlé ni oyin kan.
Wọ́n send request àdẹ̀bọ̀ bóyá ti gbàgbé sùn, wọ́n bá lọ tẹ request níbi.
Àwọn ará bí.
Wọ́n tún ti send request.
Request tó ti sùn lọ.
Wọ́n tún ti send
Bóyá kẹ́ máa bú wa pàwọ̀dà àwọn lára bí.
Wọ́n tún ti send
Àbọ̀ ìṣe ẹ̀yin gan ti yín pọ̀.
Wọn ò ní access
Ẹ máa bú wa pẹ́ àti sánà lọ́rẹ̀ kéèbù.
Wọn ò ní access sáwọn legal team o. Wọn ń bá wọn sọ̀rọ̀ o. Tó ń wá fọ́ọ̀mù pa àwọn láṣojú. Wọ́n ń bá wọn yẹn sọ̀rọ̀ o. Bàbá gúrẹ́gúrẹ́ nìkan tó bàbá gúrẹ́gúrẹ́ ló ń bá wọn yẹn sọ̀rọ̀. Nǹkan tí bàbá gúrẹ́gúrẹ́ bá ti gbọ́, bàbá gúrẹ́gúrẹ́ máa lọ sọ fáwọn ṣẹ́gẹ́t. Torí ẹ̀ lọ ṣe ṣàyà bí ẹ̀yìn o. Àwọn kankan kan ló ń bá wọn yẹn sọ̀rọ̀ o. Bàbá gúrẹ́gúrẹ́ nìkan ló ń bá wọn sọ̀rọ̀.
Gùrẹ́ nìkan ló ń fìlò pọ̀ láwọn yẹn.
Gúrẹ́gúrẹ́ nìkan ló ní access
Gùrẹ́ àti Arífá pẹ̀lú Arífá àti Arífá àti Westo náà, ìwọ̀nba ni Westo tó ń jẹ́ ń bẹ̀.
àtàrífá náà ẹ̀. Gbọ́n bàbá gúrẹ́gúrẹ́ nìkan ló mọ àwọn yẹn. Àwọn legal wèrè tó kù, social legal wèrè tó kù, ọ̀hún ní access o. Àwọn ọ̀dẹ̀.
Especially òpònú tó máa ń pariwo.
Lágàtà ọ̀jẹ̀ ńlẹ̀ orò jẹ́ lẹ́gùn lágàtà ṣebí ṣọ̀hún ṣọ̀kí ṣọ̀ǹbọ̀lọ̀ bẹ́ẹ̀nbẹ́, wetin you dey do for
Ìrọ̀ mọ̀mídé mọ̀mídé má fi ọbẹ̀ yẹn fi má fi bó ti ṣe.
Aboy, aboy, okay, mo ti wálé. Lágàtà.
Wálé, wálé.
Mo ti wálé.
Wálé.
Okay, ó yẹ jẹ́ máa bá a sọ Làgàtà oníkà.
Ẹ wo comment section yìí. Ẹ wọ́n ní even Bukky Jesse kò ní access sí àwọn legal team yẹn o. Kò ná comment nísàlẹ̀ yìí. Wọ́n ní Bukky, even Bukky J has no access to the legal team. So gbogbo iṣẹ́ tó kàn fọ́ jáde yẹn, ó kàn ń datọ́ ẹnu ni. Ẹlẹ́yin ṣọ́bìrì.
Gùrẹ́gùrẹ́ ní access sáwọn ẹ̀ ló máa fún wọn feedback. Ó dà parífá náà, nǹkan tó fa tárífá fi ní access ni pé ó dà parífá lọ bá àwọn yẹn directly nígbà ọ̀rọ̀ táwọn aries ò ṣe aries yẹn ṣóye yín. Ó dà parífá lọ bá àwọn yẹn, ó lọ béèrè àwọn question kankan lọ́wọ́ àwọn yẹn tó fi ó pẹ̀lú nǹkan tó fi sílé arífá o, because arífá lọ bá àwọn legal team fúnra rẹ̀ lọ́ ṣe sílé pé àṣírí àwọn ti tú. Àwọn people yìí, wọ́n ti commit gan-an, wàhálà, wọ́n commit ju àwọn tó pa Mohbad lọ pẹ̀lú nǹkan tó ń ṣe yẹn. Àwọn wèrè yìí Ẹ̀yin social legal wèrè, àṣírí yín báyìí ó ti wà lọ́wọ́ mi.
No be your family pa Mohbad? I no understand.
A máa pariwo sọ̀rọ̀.
Àwọn máa gba justice, àwọn máa gba justice lórí irọ́ òfarúwájú pọ̀ mọ́ tèpàkọ́.
Irọ́.
Justice ọmọ ọlọ́mọ ẹ fẹ́ bàjẹ́.
No be your family bàjẹ́
I did what pain you? Hey, kí ni mo ṣe? Kí ni mo ṣe?
No be you wan carry your sister run?
Mọ̀mí oyin kan, kí ni mo ṣe o? Ẹ má sọ̀kò làṣà.
Lọ́ní.
Àti gbé kámẹ́rà wọlé tó
Ẹyẹ ìyá mi ni o.
Wetin your sister tell you, Karimo, when you dey carry your sister dey run dey go? Wetin she tell you?
Ẹyẹ
Wetin your sister tell you?
Tẹ bá lọ sọ̀kò pẹ́yẹ, tẹ bá lọ sọ̀kò lásán, tẹ bá lọ sọ̀kò mẹ́yẹ.
Drag yín.
Abeg, me I carry this yeye program comot for here jare.
Tẹ bá lọ sọ̀kò mẹ́yẹ. Ara lé ló máa padà bá o, ara lé yín ló máa bá tẹ bá lọ sọ̀kò mẹ́yẹ o.
Make we come back.
Kò sí wàhálà.
Mo drag yín? Nígbà wo? Ṣé nísìn? Àròpẹ́ ti sùn ní àdírágì yìí.
Ẹ ti sùn ní àdrágì yín akọlẹ̀ sùn ní.
Ẹ fẹ́ ká ṣe rìhásà drag fún yóò yẹ máa bọ̀ lókè.
Ẹ má máa gbóòórùn dragging.
Ó yá, ó yá, ó yá. I will brought you up now.
Ah, drag yín o.
You were snoring.
Ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá.
Àǹtí Àdùnní. Àǹtí Àdùnní.
Èèyàn kan lámọ̀ máa fún yín o, àlè drag yín o.
Àròpẹ́ ti sùn ní àìká tó ja yín bọ́ la ṣe ń pè. Ìyá ọkọ mi.
Àbí?
Ìyá ọkọ mi. Ìyá ọkọ mi.
Mo kàn sí sórí kinní yìí.
Àǹtí Ẹnọlá.
Ìyá ọkọ yín ti sùn.
Àǹtí Ẹnọlá. Ó dà pé àǹtí Ẹnọlá ti dé tó kù.
Wọ́n ti travel.
Wọ́n ti lọ Kútọ́nù.
Ìyẹn máa lọ Kútọ́nù tì í. Ó yá. Oyin kọ́ yẹ máa bọ̀.
Oyin kan. Ìyá àrọ̀bọ̀ mi kọ́ ibo ló lọ.
Bóyá network ti jábọ́.
Ìta la máa wá.
Ìgbà mọ́mí jẹ́ ìgbé padà sókè.
Ìta la wà yí ọ̀rọ̀ bẹ ẹ request.
Ìta la wà.
Ìyá ọ̀rọ̀ bọ̀ busy.
Bẹ ìta la wà ẹ
Ìyá ọ̀rọ̀ come back. Ìta la wà. Àti kúrò ń ta.
Ó yá, ẹja gbọ́ toyin kan o, ẹja gbọ́ toyin kan. Kí ló mú wá fún wa?
Lọ́fẹ̀ẹ́ là kó dá ọjọ́ kì èèyàn 350 something ló wà bíbí báyìí nísìn ẹ̀dẹ̀ fi mí ṣe ẹ̀yẹ. Ebi tí mo send request is not that anything. No na, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa take it easy fúnra wa. Mo send request nítorí that is how I breathe. Kò sẹ́ni kankan èmi mi ìsùn ẹ̀dẹ̀ sáré há mọ́ mi báyẹn kó dà náà.
Àmọ́ ìyá rò pé sùn ni ó dàbí
Bí mo ṣe wọlé ní ìtọ́ kámẹ́rà mi iṣẹ́ nìsín, wọ́n tún sáré sọ pé èmi ní èmi kìíní kan.
Ẹ má bínú, mọ́mí oyin kan.
Mọ́mí oyin kan,
Ẹ má bínú. Àròpọ̀ ẹ̀sùn ni.
Ẹ̀yin kọ́ ni líkù wèrè náà.
Ẹ take it easy. Ẹ̀yin kọ́ là bá wí.
Ẹ̀yin kọ́ ló ń bá wí.
Ẹ̀sìn nínú ló gbọ́ fíìmù náà.
Ẹ jẹ́ sọkọ fún yín, ẹlòmíì
Ẹ̀yin kọ́.
Ẹ̀yin kọ́ là ń bá wí.
ẹlòmíì kọ́ lè má ní báyìí láti gòkè.
Ẹ̀yin ni líkù wèrè yìí, ẹ̀yin kọ́.
Ara náà ń ta wa kọ̀ náà. Ẹ kàn sáré kan ọmọ mi báyìí, sáré kan ọmọ mi báyìí. Mo tó tẹ̀lé mi tó ní pé
Mọ́mí oyin kan.
Mọ́ mi ṣe sáré kan ọmọ mi pé ẹ bá ń sọ̀kò làṣà kìíní kan.
Ṣé first time tẹ́ṣẹ̀ gòkè ọ̀dọ̀ wa lélẹ̀ ni?
Ṣé bá ń bá yín ṣeré ni ẹ má sọ̀kò bá yín ṣeré ni.
Bí ṣe ṣe bá gòkè ọ̀dọ̀ mọ́mí jẹ́ náà. Ẹ bẹ̀rẹ̀ mi gan lọ́wọ́ àti tẹ́ni dáadáa mọ́mí kan fí wọ́n bá jọ̀rọ̀ mi gan lẹ́nu nínú orí kan ni welcome. Mo lè má dúró
Kọfí náà rú bá kọfí kọfí ló fẹ́ dájà lẹ̀, má bínú, ẹ má bínú.
Rárá, rárá, ẹ mo kàn jẹ́ kó yé yín ni pé I'm not for anybody, I'm for justice for Mohbad generally.
Kọfí lọ sùn.
Ẹ understand?
Ó dà, kí lẹ mú wá báyìí?
Mo jẹ́ kó
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ẹ má bínú, ẹ má bínú.
Mo bá lè bàbá sunkún ní ìsìn pé kí wọ́n ní mo wá wà látọ̀dọ̀ gbà tí láti ìgbà tí mo fi jẹ́ ti ṣí kámẹ́rà ni mo ti ṣí kámẹ́rà. There was that the essence of me coming here tó bá jẹ́ pé àpò sí tí mo fẹ́ wá.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Pé mo
Àwọn tó nífẹ̀ẹ́ mọ́mí jẹ́ ni.
Ẹ̀ẹ́dẹ̀ sọ pé mọ́mí jẹ́ mọ́mí jẹ́ mi ẹ ṣe gòkè ó dà pé ẹ sùn náà.
Àwọn tó nífẹ̀ẹ́ mọ́mí jẹ́ ni, ẹ má bínú.
Bí mo ṣe gòkè yẹn, ẹ ti believe pé ara àwọn lẹ́gà wọ́n ti gbé kámẹ́rà wá, wọ́n ti ṣe kíní kan.
Lẹ máa ń wà.
Justice for Mohbad, justice for all. Ẹ jẹ́ ká máa kọ́
Comment section lẹ máa ń wà.
Jọ kí lẹ sọ?
Mo ní ẹ̀ kì í sóògùn kè gan, comment section lẹ máa wà, mo mọ̀ yín náà.
Ẹ nà comment section mo bá wà because ọkọ mi máa ń complain pé òun mi là ẹ mọ orúkọ báyẹn, so mi kì í fẹ́ fi ti tèmi disturb tọkọ mi bá ń sùn. Àní bíbí báyìí ọkọ mi máa ń ṣe night níṣẹ́ àti Nàìjíríà, so mo orúkọ báyìí, I can't be using my own justice for Mohbad kí wọ́n máa fi disturb ọkọ mi tó wà máa sùn nínú ilé. So that is why tó bá jẹ́ pé òru ẹ máa ṣe show mọ́jú gbà mí, I prefer to be in comment section jẹ́ pé màá máa sọ̀rọ̀, màá máa ṣe. But tó bá jẹ́ pé ọ̀sán àbírọ̀lẹ́ lẹ ṣe show, mo prefer láti gòkè. But ó tiẹ̀ ti pẹ́ tí mo tiẹ̀ ti gòkè comment section, mo máa kàn ṣe normal like and everything, mo dẹ̀ lè send gift, whatever. Mo máa like máa dúró sí comment section, but nǹkan tó kàn jẹ́ kí nǹkan tẹ̀lé discussion rẹ ni pé àtẹ̀kọ́ ó ti pẹ́ àtìgbà tẹ́ ti ṣí lọ sí kámẹ́rà, tẹ́ ti ṣe, tẹ́ ti gbójú yín síbẹ̀ ni mo ti wà mẹ́, but ìgbà tẹ́ wá rí
Mọ́mí oyin kọ́, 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 ẹ má go fàfà, ẹ má go fàfà. Cruise là ń ṣe bí, ẹ má bínú ìyá mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́ lọ bẹ́ẹ̀ yóò ti tó ti tó ti tó àti welcome you are welcome in the name of the Lord. You are welcome in the name of the Lord. Ṣé àti welcome yín bẹ́ẹ̀ yẹn, mọ́mí wa, mọ́mí jẹ́ ẹgbẹ́ mi wọlé, mo fẹ́ kí títí wà ló bọ́ sí mi, ẹgbẹ́ mi wọlé ká gbé títí wà.
Mọ́mí oyin kan, ẹ má bínú, ṣe gbọ́, ẹ má bínú, gbogbo wa ń dápọ̀ alátàárọ̀ níṣẹ́ gbọ́, ó kọ̀ kò bínú yín ni wọn ò bínú ṣe, ẹ má bínú, ṣe gbọ́.
Ẹ má bínú.
Mi ìbínú, mi tiẹ̀ bínú, Bí kí mọ̀mí jẹ́ nǹkan tiẹ̀ tó bọ́ sí party Justice for Mohbad gan ni mo
Nice to meet you.
Mo mọ̀ kẹ́ tí ń follow mi tipẹ́ o.
ti ni mo ti jẹ́ wọn tipẹ́ tipẹ́ láti bẹ̀rẹ̀ tí máa ṣe giveaway tipẹ́ tipẹ́ tí mo ti Tẹ́ bá rántí tẹ́ bá rántí gan tí mo sọ pé àwọn panelist wípé they get sharp mouth, tẹ́ bá rántí tẹ́ rẹ́rìn lọ́jọ́ yẹn pé ẹjọ́ àwọn panelist ni o, wípé
Aláì mo yín èmi ni mo gbé yín gòkè o. Èmi mo gbé yín gòkè. Ayé mi.
Ẹ má bínú.
kọjọ lórí ọlọ́ tipẹ́ tipẹ́.
Ẹnu wa mú lóòótọ́, pẹ̀lú wa máa mú sówó.
So it's not by pé ọ̀rọ̀ Justice for Mohbad ni pé kìíní.
Ẹnu tèmi ò mú o.
Ẹ má bínú.
Ẹ máa gbọ́ àti oyin kan ṣé ẹ̀rí ẹ̀kọ́ sọ pé ẹnu wa mú ni, ṣé mọ̀ pé wọn ọ̀gbẹ́nu wa sáré fálágbàfọ̀ So nǹkan tó fà á nìyẹn, má bínú, ṣe gbọ́.
Ẹ káàbọ̀ mà. Ẹ Ṣé èmi náà máa ń sọ̀rọ̀ ni?
Kò sẹ́lẹ̀ kò sẹ́lẹ̀ mi tí ò kì í bínú ṣẹ́ni tẹ́ bá rẹ̀ mí gan mi gan mi wà òkè.
Ẹ má bínú. Ààbò yín. Mọ́mí jẹ́ òbú yín.
Wọ́n bá ní yára láti gbọ̀rọ̀ lọ́ra láti fèsì bí mo ṣe.
Ẹ kó sí lọ́jọ́
Ó kàn bọ́ sápò bínú yín ni, ẹ má bínú.
Kí ló ṣẹlẹ̀ gangan náà wọ́n dẹ̀ ń bẹ̀ yẹn dẹ̀ padà sẹ́yìn. Ẹ kó sí lọ́jọ́ pàṣẹ fúdà lẹ́ ẹ ṣe èrè mọ́lẹ̀ ni àbí wèrè ṣe wèrè yìí ni.
Àṣejù lọ́lọ́run gan ò fẹ́.
Ẹ kó sí lọ́jọ́ ẹ dẹ̀ ń kàfé yín pàápàá. Wọ́n dẹ̀ ń bẹ̀ yín, wọ́n dẹ̀ ń bẹ̀ yẹn dẹ̀ fi mọ́lẹ̀.
Mọ̀mí jẹ́ ẹ má bínú, ẹ jọ̀ọ́. Àbọ̀ ẹ
Wọ́n ti fa wèrè lọ́yọ̀ láàárọ̀ yìí o.
Ẹ ya wèrè, ẹ kó sí lọ kẹ́kẹ́ jọ wẹ́wẹ́ wèrè yìí lọ́jọ́.
Ọlọ́run ò fẹ́ nà ọ́.
Ẹ ṣe èrè ni.
Adẹ̀fẹ́ àtún welcome àtúnforí welcome.
Wọ́n dẹ̀ ń bẹ́ ìwọ̀n kọrin fún ẹ̀ dẹ̀ ń tẹnu mọ́ ẹ ya wèrè ni. Ẹ dẹ̀ ń sọ pé àwọn ẹnu àwọn panelist.
Àwa ò gbọ́ kankan bí o.
Ṣé panelist bu yín rí ni?
Àwa ò gbọ́ pa bíbá yìí o.
Oníta fún ẹ máa block Sọ pé tó lọ́wọ́ ló tó tó Bóyá gba blocking, gba blocking kó kú sí lọ.
Wọ́n ti gbé wa létí lọ. Ìta láwà.
Ẹ ó dùn, ẹ má bínú, ẹ jẹ́ kí n fún yàrá yẹ ẹ̀jẹ̀ wéré ní ẹni.
Ó ti tó.
Yọ lóyún lé ẹni ṣọ́ọ́jì ọkọ̀ ẹ̀dọ́ ni wọ́n á kanra má wàá. Bó sì lọ kó pàṣẹ fújà lọ, wọ́n dẹ̀ ń bẹ̀ wọ́n bẹ̀, ó dẹ̀ tún tẹnu mọ́ kan náà.
Lálejò tó súpà bíbá.
Ó yá wèrè ni àbí wèrè ṣe.
Ọmọ Nasarawa, ọmọ Nasarawa ló ti wá.
Ó dẹ̀ ń tẹnu mọ́ mọ́ mi jẹ́ mọ́ mi jẹ́ ṣé mi tiẹ̀ bu ni mo dẹ̀ tún calm down, everybody dẹ̀ tún bẹ̀. Mo mọ̀ ẹ́ rè mí ni mo gbé ẹ sókè
Pé mo mi.
Military zone à ń pè bí o.
Èèyàn kan sọ yìí nà. Èèyàn kan mọ̀ ó ti go too far jù.
Military zone à ń pè bí o.
Adẹ̀ ń bẹ̀, adẹ̀ ń bẹ̀, ó dẹ̀ ló lóòmẹ́tò.
Àwa commander. Mo ní military zone à ń pè bí o.
Ó dẹ̀ pọ́pọ́ ẹ kó wálé láti ibi iṣẹ́ kó wá dú ẹ tó bá mí ìṣọ̀kọ ẹ má wàá yí kwaná sórí ṣóò tèmi náà.
Mọ̀mí jẹ́, Mọ̀mí jẹ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú. Ètò ìlàgàtà ló jẹ́ kí n gòkè, ẹ jọ̀ọ́.
Wọ́n dẹ̀ ń bẹ̀, ó dẹ̀ ń tẹnu mọ́ kan náà.
Ẹ jọ̀ọ́, ètò ìlàgàtà ló jẹ́ kí n gòkè padà.
Gbọ́dọ̀ sókè ìjà àfọ̀rọ̀ sí ẹlẹ́nu jèrè.
Ẹ Làgàtà, ẹ káàárọ̀ brother mi. Mo kàn fẹ́ béèrè, mo fẹ́ béèrè àwọn question kan ní Làgàtà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Tẹ bá lè dáhùn ni o, tẹ bá lè dáhùn kò sí problem. Màá prefer láti béèrè gbogbo question lẹ́ẹ̀kan náà kẹ́ tó answer sí. Àkọ́kọ́,
Ìyá máa kọ́ lẹ́gbàá
kí ni àjọṣepọ̀ tí ń bẹ láàrin ẹ̀yin àti PS?
Ẹ jẹ́ bá wa Mute ẹ jọ.
Kí ni àjọṣepọ̀ tí ń bẹ láàrin ẹ̀yin àti PS? That's my number one question. Number two ni pé group àwọn Tóyìn Peperempe, ẹ̀yin náà mọ group wọn. Ipa wo ni, báwo lẹ ṣe jẹ́ níbẹ̀? Ṣé ẹ wà pẹ̀lú wọn àbẹ́ ìsí pẹ̀lú wọn? Number two àbí number three ni pé kí ni motive yín lórí justice for Mohbad? Question mẹ́tẹ̀ẹ̀ta nìyẹn. Tẹ́ ẹ bá wá dáhùn, ibi tẹ́ ẹ bá wá dáhùn sí ló máa jẹ́ kí n lè béèrè question mi.
Dúró ná, ṣé Làgàtà ló wá wá sí bíbá náà ni?
Nítorí pé Làgàtà gòkè ni ló jẹ́ kí n gòkè.
No, torí ẹ̀ mo ṣe gùnkè, torí wọ́n send the screen record ẹ̀ sí mi sí, right?
Ah.
Mo kí gbogbo ẹ̀ káàárọ̀.
Ṣé screen record tó tá à ń ṣe yìí náà lọ ti screen record tó ti send sí Làgàtà?
Everybody on
Làgàtà, ṣé ilé tá à ń ṣe lọ ti screen record sí yín?
Ṣé n play ẹ̀ fún ẹ ni?
Ok, ẹ lè play ẹ, ẹ continue tẹ bá fẹ́ play ẹ. Orí show mi lẹ máa kú sí, ibẹ̀ máa yàgbẹ́ sí, kò ní dá fún gbogbo yín.
A popular gan-an.
Kò gbélé kò mọ́ báyìí.
Ẹ fẹ́ gbà boy, mo máa gbé voice Boy.
Wọ́n ti kúrò wọn.
Ṣe rí, tó bá ń sọ pé àwọn èèyàn ń play show, àwọn èèyàn ń ṣe kí ni, I think it's common in this justice for Mohbad right from the beginning, nítorí pé There are people that
No, ẹ dúró, ẹ dúró nǹkan tó play sí mi ò rí kankan nù nǹkan tẹ play sí abẹ́ ẹ̀ play ẹ̀ tán.
Hold on
Ṣé ẹ play ẹ̀ tán ni?
Mi fẹ́ play money because I mean ìfẹ́ play tán, there's no need.
No, Play bí voice yẹn, ẹ play ẹ̀ ká gbọ́.
Jay kò need ẹ máa gbọ́, kò kí ń ṣe pé ẹ máa gbọ́, ẹ máa gbọ́, kò kí ń ṣe pé anything.
Ẹni sùúrù, ẹ jẹ́ ká
Ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Ẹ jẹ́ kán play ẹ̀ sẹ́ ẹ̀, ẹ jẹ́ kán play ẹ̀, play ẹ̀ náà, ẹ play ẹ̀ kẹ́ tó sọ̀rọ̀.
Investigational journalist wọn Làgàtà, ẹ yóò rí ẹ ní rí gbẹgínní tó bá ti ń sọ lórí platform káàkiri, òun ló máa lọ gbé fún wọn lábẹ́lẹ̀.
Làgàtà fi Làgàtà lẹ̀ o, Làgàtà ìsàwà.
Wọ́n rí ojú ẹ máa tó yanjú láìpẹ́, ẹ máa rí ojú kálukú máa tó bú.
Boy, ó ń ṣe mí, ó ń gbà mí, kí la fẹ́ ṣe
Náà ṣe fún ẹ.
Títa bọ́ ní ṣe bí bá ń dùn yàn kan. Èmi ò mórin yẹn kọ, mo fẹ́ tún kọ́ lójú ní.
Mummy J, Mummy J bọ́ọ̀dì ló lọ gbé fún Làgàtà. Làgàtà gan wà lórí show yìí, ó dẹ̀ ní more than one profile tó ń lò.
Orí burúkú tó ń bá yẹn náà nìyẹn. Tó máa fi kú tó máa fi kú sórí ọ̀rọ̀ mi.
Làgàtà, ẹni sùúrù.
No,
Làgàtà, ẹni sùúrù. Làgàtà, ẹni
no, why tó ṣe ń come fún mi?
Bí tí ẹ hold on, bí tí ẹ hold on.
Orí burúkú yẹn náà ló dẹ̀ máa bá ẹ.
Bí tí ẹ hold on, Làgàtà, tó bá yẹ pé ẹ sí lórí show yìí, tó bá yẹ pé wọ́n gbé wá fún yín ni. Ẹni sùúrù, tó bá yẹ pé wọ́n gbé wá fún yín ni, ẹ máa jèrè ọmọ o. Ṣùgbọ́n tó bá yẹ pé wà lórí show yìí tó gbé wá fún yín tó jẹ́ ilẹ̀ record, ẹ̀ ní jèrè ọmọ, ó yẹ continue. Confirm.
Òun náà tó dẹ̀ parọ́ mọ́ mi náà. Ẹ̀mí gbé kò ní sẹ́ tó.
Ẹ kò sẹ́nibọ̀dì tó parọ́.
Òun náà irọ́ náà ni pé
Ọ̀rọ̀ yẹn kọ́ là ń sọ, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀.
Ní sùúrù.
Tó bá jẹ́ wọ́n gbé wá fún yín, tó bá jẹ́ wọ́n gbé wá fún yín la ṣì ń sọ.
Òun náà mo sọ pé tó bá yẹ pé ọ̀dọ̀ wa.
Ẹ má ti sọ yẹn, ẹ má ti sọ yẹn. Tó bá jẹ́ wọ́n gbé wá fún yín.
Mummy J.
Ṣóyè yín.
Kó tiẹ̀ dáhùn ìbéèrè náà, ìbéèrè tó béèrè yẹn kó dáhùn náà before anything. Kọ́ má tún fi yẹn da ilé ìrú, kọ́ béèrè ìbéèrè tó bí wọ́n yẹn kó dáhùn.
Tó gba yín, tó bá yín wá, because kò tí ẹ pé 10 minutes rárá. Wọ́n lè ti gbé wá.
Gbogbo irọ́ tó ń pamọ́ mi káàkiri platform tó ń lọ tó ti yẹ, tó bá yẹ pé òótọ́ ní nǹkan tó ń sọ ni, Ọlọ́run ò ní parọ́ mọ́ṣẹ́ dá ẹ̀ tí mo yẹ mo ti jẹpo láàárọ̀ yìí, bó ṣe ń rojọ́ mi láì dá káàkiri, tí mi ò dẹ̀ ṣẹ́, tí mi ò là ẹ́, tí mi ò lè tara ẹ̀, tí mi ò bá ẹ, tí mi ò bẹ́ ní nǹkan kan ṣe papọ̀, bó ṣe ń parọ́ yẹn mọ́ mi káàkiri kùtùkùtù yìí.
Lagata.
No, ẹ jẹ́ àbọ̀ ẹjọ́.
Làgàtà, dáhùn question tí mo bí ẹ, ìwọ àti PS, kí ni nǹkan tí ń bẹ láàrin yín? Ẹ máa ń sọ̀rọ̀ abẹ́ kì í sọ̀rọ̀. Dáhùn question tí mo bí ẹ léèrè. Báwo
Ẹni tó náà máa bá tiẹ̀ jẹ́ wò lórí nǹkan tó gbé wá fún yín.
Òun náà ni Karimo, o ní láti ṣépè fẹ́ tó mú wá fún mi.
Máa ṣépè o.
Because ọmọ wa
Olórí burúkú wo lórí
Òun gangan lórí record fúnra ara ẹ̀, òun gangan lórí record fúnra ara ẹ̀.
Ẹni táyé ẹ̀ bàjẹ́ wo lórí record tó gbé wá.
Òun gangan lórí record fúnra ara ẹ̀.
Fẹ́ni tó
Torí pé kò ní ṣe, ó máa ń rìn káàkiri lórí platform ni, òun gangan lórí record fúnra
Jẹ́ kó dáhùn, jẹ́ kí Làgàtà dáhùn kó tó béèrè. Ó yá Làgàtà, ẹ speak on, please.
Lórí tó bá jẹ́ pé gbogbo nǹkan tó sọ láàárọ̀ yìí yẹ nípa mi, tó bá ké bẹ́ẹ̀ ló ṣe rí.
Ìbéèrè yẹn la ní ká ẹ dáhùn.
Ìyẹn kọ́ ló ń
À nídìí àtún ìbéèrè tó ń béèrè ni kò dáhùn, àti gbọ́ ìyẹn ti kọjá.
Lizzy, ẹjọ, mi ò wá sókè wá sí ibà tí Kadumba sọ pé mi ò wà láà láti wá sí platform, kò sí problem, I drop.
Me, I never said that.
Yeah, No, hold on, hold on.
Kò sọ bẹ́ẹ̀.
Bí tí ń béèrè ọ̀rọ̀ PS.
Who is Bíntín Láyé? Ẹ tó ń parọ́ mọ́ mi, answer wo ni mo fẹ́ fún?
Ẹ ó ń béèrè ọ̀rọ̀ PS.
No,
Tó o bá ti lánsà, o lè já dànù fún ara ẹ̀. Tó o bá ti lánsà, já dànù, o ò lè dáhùn question yẹn.
Go and bring evidence that me, Lagata, I'm in any group. Mo dá mo díẹ̀.
Ẹ Lagata, you dey group of social wèrè.
No, Karimo,
Àwọn social legal wèrè.
It's not about somebody just talking. I came up here to ask
Lagata, ẹ wà ní group àwọn social legal wèrè.
I am not in any group.
You were there.
Karimo, I am not.
You are with them.
Can you stop
Ẹ hold on, ẹ hold on. Bí tí ló bá sọ̀rọ̀, let's hear from him.
Ẹ jẹ́ kí Bíntín já irọ́ mi sìn báyìí. Ẹni kí Bíntín show evidence pé èmi Lagata wà nínú any group. Come and show the evidence.
Ẹ kò máa lọ sórí platform, ẹ kò máa sọ̀rọ̀ because you want people to hear your voice. Ẹ lè show evidence.
Làgàtà, Question tí mo bí ẹ, àjọṣepọ̀ oníbẹ̀ láàrin Àjọṣepọ̀ sí láàrin wa, àjọṣepọ̀ ń bẹ láàrin wa down.
Àbórí ẹ, àwọn wo lẹ gbẹ? Àwọn ẹgbẹ́.
Èwo ní ká ẹ máa parabolate lórí question now? Èwo ní wèrè?
No, I am asking you now that I said I am not in any group. Show me the evidence. Gbé jáde.
Làgàtà, Làgàtà, ìwọ àti PS sọ̀rọ̀ rí abẹ́ sọ̀rọ̀ rí?
Bí tí ẹjọ́, ẹ hold on.
I am asking you to show me evidence.
Bí tí ẹ hold on. Lagata, lórí show God's Protection, fúnra yín lẹ fẹnu ara yín sọ pé, fúnra ara yín lẹ fẹnu ara yín sọ pé nígbà tó ń sọ̀rọ̀ pé mo pa àwọn kan, àwọn SAN yẹn ní social legal wèrè, ẹni pé wà ń bẹ̀ ńgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, pé báwọn kan ṣe gbà
No, listen.
You say you heard about it, that you were there.
I was On the no, I was on the show ni mo sọ, tí mo dẹ̀ gbọ́ nǹkan tó sọ pé àwọn social legal, ó dẹ̀ kọ́ tó dẹ̀ béèrè lọ́wọ́ mi yẹn pé ṣé àwọn legal team yẹn ló ń bá wí. I was on the show now, which I was not in any group o.
But Lagata, You dey with them Toyin Kekerenke and all that now.
I no dey. No, I look, I don't get into fracas. You understand? I am not in any group with anybody. My opinion, my stand, it is my own choice. Wherever I go, whatever I say, I'm responsible.
Mommy J.
I'm responsible for I'm responsible for my submission.
Mommy J. Ẹ jẹ́ kí Good àti sọ̀rọ̀. Ẹ jẹ́ kí inú rẹ̀ sọ̀rọ̀.
I am responsible for my submission. You understand? So I am asking Binti now to show me an evidence that I belong to any group.
Mr. Lagata, ẹ máa gbọ́, ẹ hold on.
Question.
Ẹ gbọ́, bí tí hold on.
Why the question down question?
Bí tí hold on.
Can you answer my question? Can you show evidence for me now?
Mr. Lagata, Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
That shows that me, Lagata, I'm in a group.
Ẹ máa, Mr. Lagata, èèyàn máa ń wẹ̀ jàre ọyẹ ni.
Can you show me the evidence?
Ṣé rí ìbéèrè tẹ́ béèrè yẹn? Mo believe pé Bíntì máa dá yín lóhùn. Ṣùgbọ́n ṣé mo pọ̀ lọ́ kọ́kọ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín? Ẹ kẹ́kẹ́ answer àwọn ìbéèrè yẹn. So ìbéèrè tẹ́ bá fẹ́ bí, á dá yín lóhùn.
Mo ti answer ìbéèrè.
Ẹ tí answer.
Ìbéèrè lọ́wọ́ mi. Mo ti answer.
Mẹ́ta ló béèrè, mẹ́ta.
Ó ní ṣé mo wà nínú group, right?
Ó ní kí ló ó ní ìbáṣepọ̀ wo ló wà láàrin èèyàn pẹ̀lú PS?
Kò sí ìbáṣepọ̀ kan láàrin èmi àti PS now. He came to justice. He was dragging me at first. Mi ò mo ní láti máa ṣàlàyé. Yes, PS has spoken to me before now. Nígbà tó kọ́kọ́ come across pé òun wà fún justice, and there's nobody he has not spoken to in the group nínú TikTok. He goes to everybody's
Irọ́, kò bẹ́ mi sọ̀rọ̀, kò bẹ́ mi sọ̀rọ̀.
No,
Minus me o. Kò bẹ́ mi sọ̀rọ̀ nínú group yín ni o, kò bá mi sọ̀rọ̀, kò bá yọ̀rọ̀ bó sọ̀rọ̀, kò bá
I am not here to entertain anything. You understand? I'm just here.
He didn't talk to all of us here.
Èmi ò tiẹ̀ mẹ́ni tó ń jẹ́ PS ń tèmi o.
Tó ń jẹ́ bẹ́ẹ̀.
Mi mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀.
I am just here to come and address what Binti said. You understand? When Binti was lying,
Bíntì Lagata, ẹ hold on, sir. Bíntì, wọ́n ti dáhùn, so wọ́n ní relationship pẹ̀lú PS. Ó yá, ẹgbọ́n sọ.
No.
Mẹ́ta lẹyọ kan náà dáhùn.
I do not have relationship with PS.
You say you spoke with PS before now. You say you are
That does not mean
Ẹyọ kan yẹn ló dáhùn.
Relationship nìyẹn.
That is not that. No. Because
Ìbéèrè mẹ́ta ni, ẹyọ kan ló dáhùn.
I am speaking to you now means I'm in talking time with you. No.
You are talking to me outside here, not behind closed door now.
You understand?
You spoke with PS behind closed door, not outside.
Yes.
So, yeah, so you guys discuss something.
But That is not relationship. That is not relationship.
But you discuss something tí ò wọ́n sí public.
O kò sí ètò ìwọ̀n sí public nínú gbogbo ẹ̀.
Mọ́mí J, Mọ́mí J, Mọ́mí J, Mọ́mí J, ẹ ní sùúrù, Mọ́mí J, ẹ ní sùúrù.
Ṣé orí láti lẹ ti bára yín sọ?
Sá. Èmi tí mo béèrè question yẹn lọ́wọ́ Làgàtà, ó ní nǹkan tí mo gbọ́ sóyè yín sìn látẹnu PS gangan fúnra ara wọn.
Kò sí nǹkan tó fẹ́ gbọ́, èmi fúnra mi mo sọ èmi fúnra mi mo sọ lórí platform Làgàtà.
Ó dọ̀ Làgàtà, mo sọ̀rọ̀ lọ́wọ́, ó dọ̀ Làgàtà, mo sọ̀rọ̀ lọ́wọ́. Látẹnu PS gangan fúnra ara ẹ̀, ó ní nǹkan tí mo gbọ́. Sóyè yín sìn.
Kò sí nǹkan tó bá fẹ́ gbọ́ lẹ́nu.
Ibi tí mo ń lọ, ó dọ̀ náà, èwo ní báyìí náà? Ah. Now, PS gangan confam fún ara mi. Ò mọ PS rí, mi ò kí ń bá PS sọ̀rọ̀. Bẹ́ẹ̀mi àti PS ń sọ̀rọ̀ lélẹ̀. Ìgbà tí wọ́n release mi tí mo dé ọjọ́ kẹta ìní, mo rí kọ́ Pizu ní group call. Wọ́n pè Pizu ta lélẹ̀ tó add mi pẹ̀lú. Ó ní Mr. Muyiwa tí wọ́n pè ní PS. Mo ní mi ò mọ̀ wọn. Fúnra ara wọn ni wọ́n wá explain fún mi wípé àbíntín jọ́ nítorí Ọlọ́run, má bínú, Bí arrest ẹ ṣe jẹ́, wọ́n wá farabalẹ̀ explain pé fine, àwọn làwọn sanwó gbá, àwọn làwọn sanwó àwo, àwọn Fọládìlọ, àwọn Fọládìlọ ló competition kinní kan ló ṣe kinní kan. Mo wá ní òkè, mo ní gbogbo yẹn kọ́ ni issue mi now. Èmi àti ọmọ sọ́sẹ̀ kò rí evidence against mi, mo ń win ẹ̀ lọ́jọ́ yẹn, but báwo ni ọba ṣe take over case? Question tí mo bi PS nìyẹn lọ́jọ́ yẹn tí mo sì ń takú pé kí wọ́n answer, wọn ò rí question yẹn answer. Ìgbà tí ọ̀rọ̀ wá di woro sí woro ní ọ̀dọ̀ Dalati tí God protection wá sọ yìí pé nǹkan báyìí ni PS ṣe, bí PS ṣe, bí PS ṣe jẹ́ lélẹ̀. Mo wá padà message PS lọ́jọ́ yẹn pé PS, mo fẹ́ bá yín sọ̀rọ̀. Wọ́n dẹ̀ pè mí fúnra wọn. Mo ní mo bí yín léèrè question kan lọ́jọ́ yìí tí ẹ̀ dáhùn, báwo ni ọba ṣe take over case mi? Wọ́n wá ní kí n bi Làgàtà léèrè. Wọ́n ní Làgàtà, ọmọ Success àti àwọn ipe àwọn làwọn mọ̀ ń pẹ̀ ipe, but àwọn ò mọ̀ pa bí ọba ṣe take over, ipe but Làgàtà ló mọ̀ ń pa ẹ̀. Question tí mo béèrè, ibi tí mo ń lọ nìyẹn tí mo fi béèrè question yẹn lọ́wọ́ Làgàtà.
Ok, Bíntíláyé, ṣe rí ẹ, nígbà míì ìjà ò ní ìṣẹ́tù nǹkan. Ọ̀rọ̀ yìí lọ́rọ̀ bọ́lá láti ń jọ ó dọ̀nà lọ́rọ̀ bọ́lá láti ń jọ yẹn, mo ti sọ fún ẹ. Sórí, I have nothing, I know nothing about your arrest. PS gangan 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 àtọmọ Sussex lọ sọ fún mi pé ó ló fẹ́ gbé nude òun jáde kíní kan. PS fúnra rẹ̀ ló send the voice note tí wọ́n fi track yẹ, tí wọ́n sọ pé èmi ni mo set ẹ up. You were dragging me for 15 days. Tẹ́ ń parọ́ mọ́ mi. I'm not talking to you. I've never spoken to you on kini apart from the group call tẹ́ add mi sí njọ́ yẹn. That was the last time tẹ́ ẹ pé tí bá mi sọ̀rọ̀ gbogbo yín gbà yẹn. So now PS wá lọ bá PS, ó wá ń sọ fún ẹ kókò bèèrè lọ́wọ́ Lagata, and the same PS yìí náà don go around everywhere trying to spoil my name. You understand? Whatever it is, look, ó dọ̀nà farabalẹ̀ tó ló ti sọ̀rọ̀ tán, kó listen, ó kàn ń sọ̀rọ̀ sọ̀rọ̀. I am telling you now, yeah, that I know nothing, I have nothing to do with what arrest they come for you. I don't have any relationship with any Oba. I don't have anything with or whatsoever. Tó bá dẹ̀ ni, bring out the evidence. Stop just going around to talk and just try to malign my name over nothing. Ẹ kàn máa dúró sínú group, ẹ máa sọ̀rọ̀, ah, because I go to this platform, you go to that platform, ah, he's in a group with them, he's in a group. I'm not in group with anybody. I stand alone in this justice for Mohbad. I only trust myself. I used to have my own group, but not anymore since how many months? And the group I have is only moderators. They have nothing to do with anything. So, Bintilaye, I just came up to let you know this. Mo ti sọ lọ́dọ̀ Brother Lati, Brother Lati bá wa settle ẹ̀. I don't even need to talk to you. But if you continue to spoil my name, to continue to lie on me, I'm asking you now. I've answered your three questions. My motive in this justice for Mohbad is to find out who kpai Mohbad in my own way. How Bọ́lọ́run ṣe máa lead èèyàn. I don't trust anybody in this justice for Mohbad, and I don't have any group. I'm making that clear to you now. I don't do any group call. If I have to talk about justice, I know certain people that, okay, what do you think about this? What do you think about that? But it is not has nothing to do with me being in any group with anybody. And I want you to get that straight into your skull, bro. I have got nothing. I'm not in any group with anybody. Brother Lati ti bẹ́mi àti ẹ settle ọ̀rọ̀ yìí, and you are still going around spoiling my name.
Lagata. That's okay. Thank you, my brother.
It's not fair. It's not fair. Tó bá yẹ pé nǹkan tó ń sọ, tó bá yẹ pé nǹkan tó ń sọ, tó bá yẹ pé nǹkan tó ń sọ mọ́ mi yìí, tó bá yẹ pé òótọ́ ni, yẹ ní gbogbo èpè tẹ́ ṣẹ́ yẹn máa jẹ́ tèmi. Ṣùgbọ́n tí ò bá kí ń ṣe òótọ́, Bíntín, ó máa padà wá bá ẹ times 15 billion. Tí ò bá stop láti máa parọ́ mọ́ mi, please. I am not in any group. I am not part of any group. And I'm repeating it. I'm in this justice. I came alone.
Okay, hold on, Lagata.
And my motive, listen, listen.
Hold on, Lagata.
Lagata, you came alone, but ó ti dá so many things rú nínú justice tàwa yìí.
Let me answer.
Tó bá ti ń sọ̀rọ̀ everywhere, wọ́n máa lọ káàkiri káàkiri. Mọ́ ìyá ọ̀rọ̀ wọ̀ ẹ káàárọ̀ ẹjọ́. Ṣé rí lady tí God protection tó gbé wá sórí platform ẹ̀ the other time? I don't know if we can share this life to the lady.
Because how can two, three people can be saying the same thing about you, about the same arrest? Okay, but wọ́n kọjá Arífá náà, wọ́n ní ìwọ ìnà ló bá ọba, ìwọ ìnà ló jẹ́ kí ọba kí wọ́n arrest Arífá.
Good heart, hold on, good heart, hold on. Àbọ̀ ẹ ní sùúrù. Mo fẹ́ bèrè.
Èèyàn mẹ́ta ò lè máa parọ́ papọ̀ at the same time.
Good heart, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ máa gbọ́ ṣẹ́rí náà sì mọ́ mi jẹ́ ẹ ní loyalist ti yín, ẹ mọ àwọn moderator yín. Ẹ ní kílẹ̀ gàtà ó sọ kí ni nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn àti Ọláìdé Demba, what is it called, Ote Isabella, Àríkẹ́. Mo ti kàyàn mẹ́rin. Àríkẹ́ gangan, yes, I mention Àríkẹ́ name for a reason. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin? Àbíkẹ́, ó dèèyàn márùn-ún. Mi ò tí ì rántí orúkọ àwọn tó kù. Àwọn tó jẹ́ loyalist mi, mi ò lè dédé bá gbogbo wọn jà at the same time. Àwọn gbogbo wọn ò dẹ̀ lè kọjú ìjà sí mi at the same time. Kí nìkan àti Sky Iv yóò dá fún ẹ, Sky Iv, kí nìkan tó ṣẹlẹ̀ láàrin àwọn moderator ẹ lẹ́ẹ̀kan náà? Ẹ wá, ẹ wà nínú ẹ̀mí náà. Ah, ah.
Wọ́n ti ń pè Làgàtà, wọ́n ti ní kó kúrò àbí kó máa sọ̀rọ̀.
Ẹ wà nínú ẹ̀mí náà. Ẹ jẹ́ ká máa fẹ̀mí bára wa lọ. Tí wọ́n làgàrà tó wá ní kinní kan, tí ẹ bá ń drag mi bí báyìí, màá wá síbẹ̀ láti wá defend ara mi.
Mo ti sọ.
Ẹ máa gbọ́.
Olófo.
Ẹ máa gbọ́, tí ẹ bá ń drag mi bí báyìí, màá wá síbẹ̀ láti wá defend ara mi. Làgàtà ò ní wá o, á lọ sí available platform láti lọ máa defend ara ẹ̀ ń bẹ̀.
Láyé ẹ̀ ń sọ̀rọ̀ lábẹ́ yìí báyìí, ó ní why my name still pop up báyìí.
Tẹ́yìn sìn ara àwọn tó fi ṣe moderator ni, kí ló dìjà láàrin gbogbo wọn at the same time?
Gbogbo ẹni tó sọ pé ó ti sá lọ, alábòsí ni, kò rẹ̀ sí problem. Yeah.
Lọ́wọ́ ẹ̀ láti kọ́ ṣe wọ́n alábòsí nìyẹn, nǹkan tá a wá lọ́wọ́ ẹ̀ làwa gan tẹ̀lé wọ́n ló kọ́ wá
Lẹ́yìn yín, mi ò sọ lẹ́yìn yín.
Good
Mo ṣáà ti padà wá, network ni ibi ara nǹkan tẹ máa ń sọ náà nìyẹn.
You are welcome back.
Tẹ̀sí ó ti sá lọ.
Straight forward.
Karimo, listen.
Lórí nǹkan tó ń ṣe lẹ́nu ijọ́ mẹ́ta yìí.
Nǹkan tó bá wun
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question mi. Làgàtà bí èkó ti lọ sórí platform àwọn Naira Marley, Tóyin Peperempe, York Daddy, gbogbo wọn lọ́wọ́ àbẹ̀, and you said one thing, you said cancel Karimo, cancel Karimo, and you came down from that live, you went on that comment section and said cancel the same thing. York Daddy said the same thing to cancel Karimo. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ni nǹkan tó rí tó fi pé Karimo is not for the justice?
Bring your evidence. Irọ́ òṣìṣẹ́ máa ń pa náà ní láti wá loyalty anyway.
Loyalty ń bọ̀.
Fi ojú ẹ̀ méjèèjì búra yìí pé
Show evidence.
Fi ojú ẹ̀ méjèèjì búra, and I will do the same thing this morning too. Fi ojú ẹ̀ méjèèjì búra pé òun sọ pé kọ́ cancel Karimo lórí live show Naira Naira Marley, ó ẹ má sọ bẹ́ẹ̀ rí.
Àgàtà, tó bá bú mi lẹ́yìn mi tó lè sọ lójú mi, ó bẹ̀rù mi.
Of course.
Ọ̀gá náà jẹ́ fún ẹ nǹkan.
Argument ń bẹ̀, tó bá bú mi lẹ́yìn mi
Tí bá ní ta lọ̀gá ẹ̀, kí ló ṣe lè Karimo farabalẹ̀.
Ó bẹ̀rù mi ni tí bá bú ẹ, tó bá bú mi lẹ́yìn tó lè sọ lójú mi,
Tí bá ní tí bá
Ẹ má worry, èmi tẹ̀ ẹ́ wá fídíò yẹn sí bá wá play fídíò yẹn fún ọ láàárọ̀ ìwà wá tún wá defend fídíò yẹn again. Ìwọ àti York Daddy lẹ́jọ́ sọ. York Daddy said it three times and you said the same thing as well, and you even write it on that comment section as well. So tí bá tún wá bá ẹ play nsìn, bàbá tún wá bá mi defend fídíò yẹn pé ẹnu ẹ̀kọ́ ló ti jáde.
If I have problem with this platform, I will not press request to come. You understand? Get that right first. And I can go to anywhere I want to go to. Nobody.
Lagata, the only reason why tó fi ní pé òun ní problem láti wà ní pé ó máa ń record, ìwọ ló máa lọ fún wọn ní recording. Nǹkan tẹ́ máa nìyẹn, you are always at the window to record, but tó bá rí pé ẹ̀rí kankan record, kúrò bẹ́ẹ̀.
I will go to any platform.
Lagata, bá mi sọ fún wèrè tó ń pariwo nínú yín yẹn.
No, má ràn mí sẹ́ni kankan, like I said.
Mo máa rán ẹ iṣẹ́, mo máa rán ẹ iṣẹ́.
Wọ́n mi jẹ́ má tẹ̀ wọ́rí, wọ́n ti record ẹ̀, wọ́n mọ bó ṣe máa ń record, wọ́n gbogbo ọlọ́wọ́ àbí tó ń wò ó.
Pa o, ó máa tó sùn pa lábẹ́ o. Làgàtà, bá mi jíṣẹ́.
Bísí ayé o, let me Bísí o, I have sórí gbogbo nǹkan tó ń kà yẹn, ó kàn ń kà from one place to another.
Gbogbo ẹ̀yin social league wèrè yẹn, ẹ ní ṣàwọn tó da jẹnu ayé, ẹ ní ṣe kí ni, ẹ ní ṣàwọn tó da jẹnu ayé.
Àṣẹ wá, àṣẹ wá.
Ó gbà
They are nothing close to the legal or anything. Gbogbo wọn TikToker ní gbogbo wọn.
Ó lọ bá social league wèrè kan, ó lọ bá alágbèjì.
Kò sí problem.
Wey you dey talk to Lagata, abeg, make una comot for here jare. Abeg.
Wọ́n tún anything legal àbí anything kankan. Àṣejù.